Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Gbogbo ẹ̀yin mùtúmùwà káàkiri ibikíbi tí ẹ bá ti ń gbòmí lórí ilẹ̀-èdè gbogbo àgbáláyé, ẹ kú dédé àsìkò yìí. Ohun tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ yìí tí ẹ fi rí mi, nítorí pé a kì í rí ewu lọ́sàn-án. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ni àwọn èèyàn máa máa sọ, àtàwọn tó lọ́gbọ́n àti ẹni tí ò lọ́gbọ́n ló máa ń sọ̀rọ̀. Tí nǹkan bá bàjẹ́, tó bá ń bàjẹ́ lọ, ọ̀nà tá a máa fi túnṣe la máa wá. Jason Lincoln, well, you can say whatever you like. You are entitled to your own opinion. My take on this, all this nonsense is this, and I want everybody to listen to this very well. My take is, are we doing the right thing to solve the problem? Are we doing the right thing? I have a gentleman I need to speak to. I'm going to make my microphone quickly. Ẹ ṣáà mọ̀ pé tèmi ò bá rí, mi ò ní sọ. Tí mi ò bá mọ̀, mi ò ní dún. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ láàrin wa. A lè sọ̀rọ̀ nípa nǹkan kan àbí nkejì, nítorí pé tí nǹkan ò bá lọ déédéé, the earlier you make noise about it, the better it's going to be for me and for you and for everybody concerned, especially àwọn tó wà níbẹ̀. Ní Ìgàngán, ní àti bí aago 11 alẹ́ àná ni wàhálà ti ń ṣẹlẹ̀ ní Ìgàngán, débi pé ààfin ọba ìlú Ìgàngán, àwọn Fúlàní ti jó níná. Àwọn èèyàn tí wọ́n pa tí a ti kà, iye tèmi rí lèmi máa sọ, ìyẹn tí mi ò bá rí mi ò ní sọ. It's more than 15 people so far, and it was a gruesome murder. Kàn fi àdá géèyàn lẹ́nu báyìí, kàn gé ẹnu ẹ̀ kúrò ní báyìí, kàn géèyàn lórí báyìí, oríṣiríṣi gígé náà gé wọn. Ṣùgbọ́n amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Láti bí ọjọ́ 2 tí intel yẹn ti wá pé wọ́n fẹ́ ṣe nǹkan kan bì kan, mo ní àwọn owó táwa ẹgbẹ́ ń gbà, àwọn ẹgbẹ́, owó tá ń gbà, how many percentage of it are we using for security, or all this money is being used for administration? That is my question. Ẹgbẹ́ needs to run, yes.
We need money for that, for that, for that, for XYZ. But the bulk of all the money that people are giving us should go on security in the Oduduwa Yoruba nation. Go, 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 go. Thank God for what the, you know me, I will say it. I will say it the way it is. Thank God for what some people are doing back home, especially in terms of security. During the height of the attack yesterday, we mobilized people, move, get vehicle, get machine, no machine, no vehicle to go there. Then now, Oloponda is still very fresh, very new. We don't have all the resources we need. We have some people, we don't have enough people yet. We still want to take on more people. Like somebody said, recruit more people. We don't recruit like that. They don't recruit like that for Oloponda. Oloponda is being recruited through a diligent process that we know that the people we take on will not use that problem to cause problem for us later. Wọn ní ró wọn lágbára tán spiritually kí ogun wa parí, kí wàhálà tán, kó wa máa dà wá láàmú. We don't want to do that. That is why we just don't take any Dick and Harry in. But the problem is, what are the necessary things? Olopanda should not be the only one doing this. There's so many ẹgbẹ́. Because the more of these cells we have, the better it's going to be for us. But use the money for the right cure. No, rally is good. Rally is what, if you don't do rally, people will not, you won't even be able to recruit people. The rally is fantastic. They have to do the rally. Because if they don't do the rally, how will people know what is going on? Because they know what they're doing. The rally is good though. Don't get me wrong. The rally is waking a lot of people up. What Chief Sunday Igboho is doing is waking people, is bringing a lot of people more into this agitation. And he has to continue. He must continue. They must not relent on it. But the problem is, the people in Nigeria are not my problem now. The people in the diaspora that started making noise about this one are the problem. People are contributing. They are contributing money. I've seen evidence of money being contributed. We can't blame the people contributing money. They're contributing a lot of money. Yes, maybe they might need to do more. I don't know. But at least 80% of all the money that every ẹgbẹ́, everybody collects should go towards security. Tẹ́ bá fẹ́ run ẹgbẹ́ yín tàbí tẹ́ bá fẹ́ run ẹgbẹ́ mi, let me raise the capital to finance my ẹgbẹ́ myself. The bulk of the money I use to finance Heritage come from the sales of merchandise I'm selling, which is a work I'm doing. Or even 95%. That is why you don't only see me talking about Oduduwa Nation. I do other stuff as well. So what I'm saying in essence is the security of our people must be made priority. It must be at the top of the pecking order. The people that came, they came to sustain. They eat and run. But there's a way to deal with that kind of thing. How do we deal with it? This is what we're now going in the background to analyze. I'm not going to analyze that. And a lot of people, we want to ask problem, they want to ask question, they want to do this, they want to do that. Yes, it's good for people to ask question. And it's good for me to ask question. But But the fact still remain that are we doing enough to secure these people's life? Thank you, Tanimo Owó Ade. Thank you. The spiritual thing will work better than gun. It's not only gun that we need. Gun does not solve our problems. This is why Oloponda does not carry gun. Yoruba, Yomi Kosoko, you cannot eliminate hypocrisy in Yoruba land. You can't. The hypocrisy that we carry in our head, including myself and every one of us, is very big. Because I've seen people writing things today and yesterday and that and that and that and that. But the question they are asking, is it genuine? If you don't ask question, if you don't query me, I will drive you lost. I will take you in the wrong direction. But you must ask question. Everybody must ask question. I must ask question. Every one of you must ask questions that we must be able to provide answer to. But the problem is, are we asking the right set of questions? Are we being sensible with the questions? You don't want to see the videos. You don't want to see the images. You don't want to know how many people call me today and asking me this question about crying about what has happened. The social media, they limit so much social media activities in Nigeria so that we won't know what is going on. It's a planting. They plan it. I don't like the idea. I say we will fight them, we will attack them back. Bring it here. Timon Kotombo, am I ready for you? That is not what I'm after. What I'm after is put your money where your mouth is. Put your money where action will be taken. Put your money where you know that at least you must be able to see what the money is being used for, security conscious. That is what I'm saying. The problem is not about money alone. Organize ourselves better. If I'm wrong, don't talk about organization. No. Tell me off. That way, don't support me when people are telling me off for something I've done wrong. Don't say Heritage is doing X, Y, Z because I'm doing something, but still I'm doing so many things wrong. When I'm wrong, if you don't tell me, I will drive you to the sea. I have a principle in life. Owó máa tán, èèyàn máa ṣẹ́kù. Ọmọlúàbí wa must be a priority. Check yourself. Do you have ọmọlúàbí in yourself? Check me. Is there ọmọlúàbí in me? Check every one of us. Are we doing the right thing? If you are not doing the right thing, advise us. Let's try and work it out. I cannot live large at your expenses, at your expense. We cannot be saying diplomacy is good, though. I'm not saying diplomacy is not good. But diplomacy has not helped in what went down last night in Igangan. But diplomacy might still help. First of all, before I continue, I want to say something about Prophet TB Joshua, who departed this sinful world yesterday. Prophet TB Joshua left this sinful world yesterday. He has run his own race.
He has done what he can do for us as a nation. I don't care what people say. We've seen a white man will go and die in the sea because he wants to make sure the problem does not come and keep hunting them. So, no matter what people say about TB Joshua, he has done his own. And don't tell me that this is this or that is that about somebody. Ọ̀rúnmìlà ni ọ̀run ló mẹ́ni tó máa là. Prophet TB Joshua left this sinful world yesterday. Yes, Prophet TB Joshua died yesterday. First of all, it was denied. Then later on, Emmanuel TV has actually acknowledged it. I don't know whether he support or he didn't support. He lives in Nigeria. Some people live in Nigeria. They cannot say anything about what is going on in Nigeria. May his soul rest in perfect peace. But the main issue here is the level of attack, sustained attack. Yesterday was massive. Sustained attack was very, very massive. It was very, very disgusting. The attack yesterday in Igangan was massive. But the problem is, what are we doing to stop it? What are we doing to stop it? Are we doing enough to stop it? Or are we still crying wolf about everything that is going on? And not just everything that is going on, are we doing enough to prevent things like this from happening? Èmi mọ̀ pé àwọn oríṣiríṣi nǹkan làwọn baba ńlá wa ní. Tí mo dẹ̀ mọ̀ pé wọ́n lè lò fún ìgbàlá wa, ìgbàsílẹ̀ wa. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé a ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Igangan people should mobilize with better tools and attack back now. It doesn't work like that. It doesn't work like that. Because at the beginning, I talk about guerrilla war. I even said, nígbà tá a bá gba ilẹ̀ Oòduà tán, ilẹ̀ Yorùbá tán wá tá pàápàá gan, this kind of guerrilla war, these people will still want to wage it. We just have to use technology to fight them back. Whether modern technology or our baba wa technology in those days. That is what we want to do. That is what we have to do. Because the level of atrocity that's being committed on a daily basis is just becoming big and big and big and big. Even though I don't like to show video, but this morning I'm going to have to show you some videos. Because the attack, títí kan ààfin ọba Ìgàngán, wọ́n ti sún níná. Kọjú ààfin ọba. Ààfin ọba Ìgàngán, wọ́n ti jó. The level of attack in Igangan last night overnight was so bad. Bad to the extent that they slaughtered more than 25 people. About so many cars, so many business, so many houses were burned. I will show you the videos in a minute. But before I show you the video, I want to advise us To be very, very discreet when watching this video because it's very, very sad. I'm going to go for a quick break, and when I come back, I will come back because I need to set up another program quickly. But while I'm doing that, I'll go for a quick break, and when I come back, I will show you the atrocity that was committed in Igangan yesterday. See you soon.
Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú sí mi rárá rárá rárá. Ẹ ṣàmọ̀ kó bá dáa náà ni à ń bá káàkiri. Àwọn míì wọ́n á pè ní alias, oríṣiríṣi nǹkan náà, alias kó bá dáa náà ni à ń bá káàkiri. Mo bẹ̀ yín pé lọ́pọ̀lọpọ̀ pé kẹ́ má bínú sí mi. The most important things we need to do now is this. We need to expand Olopoda security. We need to expand it. We need to expand it massively and rapidly. We want to do things as better as Okay, that is true. Let me tell you one thing. These people that said they want to do diplomacy, good. Diplomacy is very good, though. I'm not saying it's not good. But the diplomacy is not coming now. The diplomacy might come later on. Nígbà tó bá ti pààyàn millions. We need to prevent that. We need to stop that. We need to make sure that is not on. We may need to make sure that does not happen. We've seen so much that they've done. They've used the government money to prepare so many things. And they're still using the money you're sending to Nigeria now through the bank to do so many things that is going to be against you later on. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. If you've not heard about Oloponda, you need to try and find out about them now. I'm going to give you some few minutes. This is the website. Yes, we have issues with the website before, but it's been resolved because people are reporting what we were doing. We don't carry guns. Oloponda is not using no gun. We don't need a gun. What is gun going to do for us? Gun is a murdering act. So we don't need it. Nǹkan àwọn bàbá wa la need jù. Take your time, write that website down. You won't see any information there, but you can donate through there. I will be back in a minute. Okay, thank you. Diplomacy will work later on, but it's not going to work for now. And it's not going to solve our problem for now. Let me try and see whether I can show you some few things that might let you see. Last night, the police commissioner, the DPO, everybody's phone was off last night. Everybody's phone was off. Last night, everybody's phone was off. Everybody. All their phones were off last night. Because we tried to call so many people. We tried to run around like chicken without head, but we couldn't get anybody. Because every phone was switched off. Is this something they calculated? And now, thank God a little bit for the little information that our people has passed out in the last few days that still allow information to be shared. People can't go on Facebook that much anymore in some areas. People can't do Facebook. They don't have access to their Facebook anymore. I asked, a gentleman called me this morning, and they live very close. They don't have access to Facebook. And it's a shame that this kind of things could be going on in a modern world.
Yomi Kosoko, yes, we need more. We need more of this spiritual technology because that is the only thing that can save us now. In Egypt, when the children of Israel want to leave Egypt, ẹ bá gbọ́ orin kan tá a máa ń kọ ní church. Oladokun was there. He was there. He was talking about it. He broke the news last night. Oladokun of Igangan broke the news. He talked about it last night. He was online till maybe 4 or 5 o'clock this morning. So he was there. Okay, if you want to know what they've done, go and find out yourself. If you want me to tell you what they've done, I won't tell you. But you're going to see it yourself. You're going to see it yourself. Because if I try to tell you, they're not telling us what they were doing. So why should I be saying what we're doing in front of everybody? Igangan was under sustained attack last night. Igangan was seriously attacked last night. It's not them being at the border that will solve the problem. Because the border is not where these people will come in through. These people do something called hit and run. An hit and run situation like this, I've seen Baba Arugbo tó ń ṣọ́ village mẹ́ta papọ̀ when I was young. An elderly man. Yes, that is what we want to show you on the website. We're not going to show you. If you read on the left-hand side of the right-hand side, we explain to you what we need to do, and we ask questions, frequently asked questions, because people have asked me some few questions about it, and I've actually answered them in a way that I think is okay for me to answer them. Okay, because some people, we have an issue with some of the donations we have before. Some people were using fraudulent credit card. So we have to change company. I did came online to say this is what happened to that. But that has actually been resolved now. I told everybody that said that's actually been resolved now. And the good thing is that after it's been resolved, we've done so many diligency, we've done so much now that they can't truncate it anymore. People are reporting right and left from the northern part of Nigeria. Believe me sincerely, as I've been saying in the last 3 weeks or 4 weeks, that these are the kind of things that will be happening over the weekends. And if you notice, so many things have been happening over the weekends because we've actually asked spiritually. What I need to ask all these people that know about all this spiritualism is that forget about traditional rulers. They will join the bandwagon when their palace gets set alight. Don't mind my video this morning.
Okay, guys, you're gonna have to give me another couple of seconds. I will be right back. Thank you.
Ó ti yá, Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
Let me try and bring some of this atrocity video for your attention. Maybe you might get to understand a little bit what these people went through last night. Because if you don't understand what they went through last night, you won't understand how bad it is. I'm sure some of you might have seen the video. Yes, maybe some of you might have seen some of the videos, but it is very, very sad what went on in Igangan yesterday. It was very, very massively sad. It was so bad, so pathetic what went on yesterday. Let's have a look at some of the video in a bit. I have to find a way to show it, because if I show it straight, you know what these people are going to do. They're just going to make noise, unnecessary noise. So let me try and find some of them and show it to you.
This is war. War now. Gbogbo yẹn tí kò tá sọ fún nìyẹn. Ẹ máa ní pẹ́pẹ́ sí ẹ̀ jí. Àwọn ti pa ọmọ Yorùbá. Àwọn Fúlàní ti pa ọmọ Yorùbá gbẹ́lẹ́. Fúlàní ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú wa. Ẹ̀kọ́ tí Fúlàní dánwò. Today is Sunday. Ẹ wo òkú èèyàn rẹpẹtẹ lẹ̀. Òkú ọmọ Yorùbá lẹ̀ ń wò yìí o. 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 Gbogbo yẹn.
I must warn you, the video is still gruesome. Please, if you're not up to scratch,
Ẹ ti rí òkú ọmọ Yorùbá. Òkú rèé.
The children are not even spared. The children are not spared. They came in the middle of the night, set the palace alight.
Right now, correctly. No retreat, no fucking surrender.
Palace of Igangan, they set it alight in the middle of the night.
Now, now, now. Ake is here. Akọni, Kọ́ni, this movement.
That one is not showing properly because that was in the middle of the night.
Àwọn Yorùbá sẹ́ni ti kú. Àwọn Yorùbá bá ìjọ wọlé.
Wọ́n gé ọwọ́ sílẹ̀ ni o. Lately, what they were doing is cutting people's hand.
Ẹjọ́ ẹ máa gé ọwọ́ ọmọ èèyàn ọmọ Yorùbá. Ẹ dìde.
So many atrocities are being committed. And it's a shame, big shame. Caller, just give me a couple of seconds. I will talk to you in 1 second. The palace went on fire last night. The palace went completely On fire last night. Hello, ṣe fẹ́ bá a dá sétò ní sà?
Ok, mo tẹ ń rò náà pé ó yẹ ká wà lórí ètò náà ni.
Okay, yes sir.
No, mo bí tẹ sọ̀rọ̀ yẹn dé, to be honest with you, but my heart is bleeding. And I'm very upset. I don't know if you can take the level of nǹkan tí máa drop níbi báyìí ní àárọ̀ ẹ̀ àbí ṣé ká sọ̀rọ̀ nípa ẹ̀.
As long as you don't talk about gun and fire and things like that, we can talk about here or killing.
No. No, the thing is, this is the thing tí Buhari sọ. Language tó máa understand òun ni ló ṣẹlẹ̀ yìí. And every single people tó wà involved, àwọn ọmọ wa wà involved in it. Ẹ bá pa ìyá oníyà, ẹ pa ìyá, ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ pa àwọn future àwọn ẹlòmíì tẹ̀yìn ń tọ́jú títí yín. Tẹ́wọ̀n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, you are actually giving back to nǹkan tí ẹ lè tẹ̀lé hold, because these people that you're going to give back to you, they will become an animal, and these animals will make sure they and their family and all their generation don't grow. And if they're not careful, I will build it inside Nigeria. Up here. We don't need to go and buy gun. We don't need to go and buy anything. We have the resources to build. What will get rid of all of them? And the world will know who Yoruba is made of. Àbá kúrò ní force. Àwọn nǹkan táwa lẹ́yìn ọmọ ò lẹ́yìn ẹ̀ bí Buhari ò mọ̀. Declaring war.
On innocent citizens.
Ó pè é lágbàlagbà tó ń declare war tó lè jáde as old as he is. Ó pèsè bàbá Banji gbogbo fẹfẹ gbalẹ̀ sí tí ò bá ní wó lulẹ̀. Ṣé àwọn bullies yẹn, they don't have the nerve, they don't have anything. All they want to do is suppress. It's suppression. And what they want to do is to make sure pé àwọn èèyàn sọ̀rọ̀. Meanwhile, it's only natural. Àwọn tí wọ́n ń jẹun lábẹ́ wọn, and those people, if they don't come out or they don't address this issue, we will announce to the world that we're going to protect ourselves.
Defending ourselves is very paramount, sir.
Yoruba nation. Baba, I go by Yoruba nation. We will write to UN that we're going to build our own weapon to defend ourselves. And if Nigeria come and tó bá yọjú, àwojú wọn. We will sink in everything. Ẹja wèrè ni. Máa ń dákẹ́, tá bá ń dákẹ́, sọ́ni ṣẹ́rí bàbá, ṣẹ́rí tí ẹ̀ máa ń dákẹ́ tí ò bá sọ̀rọ̀, tó bá ń dákẹ́ tí ò bá sọ̀rọ̀, ṣẹ́rí àwọn ọmọ yẹn mental health. Àwọn nǹkan tó ń tọ́jú ibi tó ti ń tọ́jú ní kíní yìí náà.
Yes, mental torture.
Mental torture ni. Bàbá ẹ máa kọ lẹ́tà. How can build anything? Kọ lẹ́tà kí tó ṣe so they know I'm going to do it.
Wow. Ọlọ́run wa gbà fún wa.
Aṣọ yẹn la máa kọ. Dọ́kítà náà ń pè ní sójà. Àwọn nǹkan tó ní tó yẹ kó ti fi grow, nǹkan tó ti lè fi báwọn people ìjà, they did not focus lórí ẹ̀. I'm sorry, baba.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o.
I'm boiling.
God bless you, sir. Ẹ ṣé sà, ẹ má bínú o. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Àwọn alálẹ̀ àti wà lẹ́yìn. Jehovah ò ní dójú àdúrà tiwa. Thanks, sir. Bye bye. It's very sad at the level of insecurity our people are going through. The level of atrocity being committed against our people is very, the magnitude is very, very bad. And all we do is argue about this and that. All we do is say we want to set up our own thing, we want to do our own thing. Ẹ káàárọ̀ bàbá wa, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ló sà.
Hello sir, bàbá.
Ẹ wo, ẹ kú iṣẹ́ o, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Yeah. Ẹ̀mọ́ tẹ́mi rò ní pé a ti sọ̀rọ̀ so many times Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, èmi bá rọ̀ wá pé kí ni àwọn àgbààgbà kí náà rò bí a lè ṣe ń sìn? Like, èmi believe pé Yorùbá need to do something right now. A ní láti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan kan. Ọ̀rọ̀ ọ̀ràn ọ̀rọ̀ àwọn ará bíi mọ́ kó tó di pé wọ́n máa pa gbogbo àwọn èèyàn ọ̀run tán nílẹ̀ Yorùbá. Kí la lè ṣe? Kí la máa ṣe? Ìgbésẹ̀ ọ̀rọ̀ àwọn bàbá wa fẹ́ ká gbé? A ní youth tó pọ̀ nílẹ̀ Yorùbá tá a lè counter gbogbo nǹkan táwọn ará bíi ṣe bọ̀. We need a direction, like, okay, this is where to go, this is how to go about it.
Ok, ẹ ṣe gan, sir. Máa address yẹn straight away. Ẹ jẹ́ kí n gbé the next caller yìí náà, sir, and I will address that straight away for you, sir. Ẹ máa gbọ́ lọ́dọ̀ rẹ. Ẹ káàárọ̀, sir.
Hello, hello, sir.
Bàbá, ẹ káàárọ̀.
Bàbá rẹ̀ ṣe ẹ sir.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ọlọ́run àdó ti yẹn kú gbogbo gbìyànjú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ah, mo ní kan dá sí ètò yìí ni. So pathetic, bàbá.
Pathetic.
So pathetic. Ẹ wo ìmọ̀ ta lè ṣe, ẹ wo, ó ti sú èmi. A ní sọ̀rọ̀, a ní sọ̀rọ̀ yìí. Ìbá ní àwọn leaders wa, àwọn Yorùbá elite wa, àwọn governors, let's track them. We can do it. Then they know what we are facing.
Ẹ má jẹ́ ká sọ nípa yẹn, ẹ má jẹ́ ká sọ yẹn nípa yẹn ní online. Don't let us talk about things like that online.
Baba. Okay, Baba.
Nǹkan tá a bá máa ṣe, inú wa ló máa wà.
Ok, bàbá.
Tó yẹ yín.
Ẹ bá rántí lánàá pé èèyàn kan wà láti lánàá pé wọ́n ń kó àwọn mission kan wọlé ní Òkè Ògùn area. Ṣé òun ṣe àwọn kan yẹn lọ lò ní àárọ̀ yìí ní Ìgàngàn yìí? Àánú ẹ̀mí wà fún wa láti àbúkọ Ọlọ́run ṣẹlẹ̀ rẹ̀. Mo ní máa pè é lẹ́yìn ìwádìí, máa jẹ́ kó dọwọ́ ọ̀sán ni pé ẹ̀rù ń bà mí. Àwọn tí mo ti gbọ́ kinní yẹn, program yẹn, but bí program yẹn ṣe rí lánàá, ẹ ọ̀nà sàn ẹ̀dẹ̀ tún bẹ̀rẹ̀ program yẹn after that, ẹ̀yin náà máa ti wà tired. Mo ní máa jẹ́ kó di jẹ́ wá gbé kàtà máa fẹ́ kí yẹn pè yẹn, máa pè yín pé I'm so worried about àwọn nǹkan tó ń sọ ní Òkè Ògùn yẹn, pé ẹ̀rù ń bà mí. And this is the result this morning. This is the result. Ọlọ́run kò ṣàánú wa o, Ọlọ́run kò ṣàánú wa o. So máa tún gbé àwọn èèyàn wa kọ́ jọ ọlọ́kàndá yìí, káwọn èèyàn kan gbìyànjú tó bá ní wọn kó bá jẹ́ £1 ní wọn, £5. Let's just keep doing it. Anytime tá a bá ti rántí, ká máa lọ sínú account yìí, ká máa fi nǹkan kan síbẹ̀. Àìsàn àtàwà ní bíbá yìí tó kọ́ bá easy fún wa, kó jẹ́ £1 ní, £5 ní.
Bẹ́ẹ̀ni, sir.
Let's please do it. Ọlọ́run ní bá wa nú jẹ́ o.
Ẹ ṣé, bàbá, mo dúpẹ́.
Ọlọ́run nípa àwọn èèyàn akúrẹ́ nípa délé o.
Mo dúpẹ́ o.
Ẹ ṣe gan yẹ kí n fi ilẹ̀ káyọ̀ àwọn ẹlòmíràn ráyè pé.
Ẹ ṣé, sir. Thank you, sir. Thank you, bye.
Ó dà, sir.
Thank you.
Ó dà, sir. All right, sir. Okay.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ ayọ̀, ẹ káàárọ̀.
Èmi ni ẹ káàárọ̀ sà. Èmi ni mo pè yín lẹ́ẹ̀kan kẹ́ tó bẹ̀rẹ̀ program.
Bẹ́ẹ̀ni mà.
Ìmọ̀ràn èmi, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe rí, àwọn àgbà náà máa ń pa lówe. Wọ́n ní tí èèyàn bá àkọ́kọ́ ti máa pè ní live, wọ́n ní tí èèyàn bá yọpin lójú, wọn ní èèyàn fi máa ń wo ojú ni. Ẹ jẹ́ kí wọ́n kó gbogbo wọn, kí wọ́n pín ètò máa pín síwájú ilé Aláàfin Ọ̀yọ́, kí wọ́n pín ètò máa pín síwájú ilé Ọọ̀ni of Ifẹ̀, kó wá kó ètò kù lọ sí iwájú ọ́fíìsì Ṣèyí Mákindé. Ẹ má jẹ́ kí wọ́n lọ sí wọn bẹ́ẹ̀ yẹn. Bá mi sọ fún wọn, tó bá jẹ́ pé owó mọ́tò ni, mo lè fi ránṣẹ́ sí wọn. Wọn ò gbọ́dọ̀ lọ sí wọn o, wọn ò gbọ́dọ̀ lọ sí wọn bẹ́ẹ̀ yẹn o.
Àǹtí mi.
Ẹ jẹ́.
Àǹtí mi, àwọn governors wa, láàrin mi àti yín, their hands are tight, but now their hands are not tied that much anymore because they've seen it firsthand, and I believe sincerely with what I heard this morning, they're making contingency plan for this. They might have left it too late.
Àyà ń ro mí, àyà ń ro mí.
Ẹ má worry ma.
Àyà ń ro mí, àyà ń ro mí.
Ẹ má worry ma, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ ma. God bless you ma. Ẹ ṣé ma. Ah, òótọ́ ni, àwọn gómìnà wa ní ìgbésẹ̀ púpọ̀ tí wọ́n ní láti gbé. Bàbá wa, pápápá, ẹgbọ́n sókè tí wà lórí ìkànnì. Ìyá wa.
Hello, sir.
Hello, bàbá.
Yeah, ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀, sir.
Yeah, mo fẹ́ sáré make a contribution ni.
Ó yá, à ń gbọ́ tí yín, sir.
Àwọn madam tó sọ̀rọ̀ sí yìí, àwọn madam tó sọ̀rọ̀ sí yìí, aláàkọ́, a very valid point ni. Wọn ò gbọ́dọ̀ sin òkú àwọn ẹni wọ̀nyẹn, wọn ò gbọ́dọ̀ sin wọ́n. Ṣẹ́rí tí wọ́n ní téèyàn bá ń yọpin lójú èèyàn láti máa fi hàn ojú ni lóòótọ́. Kọ́kọ́ nú àwọn òkú wọ̀nyẹn, kọ́ dá wọn sí mẹ́ta, kọ́kọ́ kan lọ sí iwájú ilé Aláàfin, kọ́ dẹ̀ fi sílẹ̀ ńbẹ̀, kọ́ kó ìdá kan nú àwọn òkú yẹn, kọ́ kó wọn lọ síwájú ilé Ṣèyí Mákindé, then èyí tó ìdá kan tó kù, kọ́ kó lọ sí ilé kí lórúkọ máa Sọ̀rọ̀ yìí o, mo sọ̀rọ̀ láti sọ̀rọ̀ yìí o. Àwa ọmọ Yorùbá, tá a bá fẹ́ kí ìyípadà rere wà, tá a bá fẹ́ kí ìyípadà rere wà ní ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó jẹ́ political leaders wa, ṣe mọ̀ pé lánàá lánàá yìí, Arẹ́gbẹ́ṣọlá ó ṣe ní ọkọ̀ ẹ̀kọ́ sọ rubbish nípa àwa Yorùbá tá a agitate àìtí kò falẹ̀ falẹ̀ ìfàṣẹ tí gbogbo àwọn ọmọ wọn ní tó bá pè lóyìnbó náà bá wà, ibikíbi tó bá wà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa wá ibi tó ọmọ wọn bá wà nílùú òyìnbó sí yìí. Gbogbo àwọn èèyàn wa tó bá mọ̀ wọn, tó bá mọ ibi tó ọmọ wọn bá wà, á láti máa káàkiri àwọn ọmọ wọn sí yìí.
Bàbá mi, That will not solve problem. Ọ̀dẹ̀ máa di méjì, ọ̀dàlẹ̀ máa di méjì nìyẹn. That doesn't solve problem.
Ẹ jẹ́ kọ́dà lẹ́ di méjì. Tí ọ̀dàlẹ̀ bá di méjì, àwọn people yìí wọ̀ ní mọ nǹkan tá wọ̀ ní mọ fún nǹkan tá à ń fèsì. Èmi ń sọ kankan o, mo jì lọ́mọ Nàìjíríà, but mo ń sọ, mo fi Ọlọ́ọ̀bá búra, mo fi Ọlọ́ọ̀bá tó ní ẹ̀mí mi, mo fi búra, tí kankan bá ṣe ọmọ mi, mo fi Ọlọ́ọ̀bá mo fi búra, èmi ni màá èmi ni máa pa Tinubu, màá pa tí màá pa Ọbásanjọ́. Kò sí nǹkan tó lè ṣe láàárín ọdún kan. Máa kúrò nílùú yìí, màá lọ sí Nàìjíríà, màá make sure pé èmi màá kọ́ màá rẹ̀ èmi ni màá pa wọ́n, màá pa wọ́n, màá pa wọ́n, màá tún pa àwọn ọmọ wọn. Gbogbo ọ̀nà ni tí ìjọba fi lè ṣí láyé ni màá fi ṣe, ni màá fi wá, because àwọn people yìí, wọn ò ní àánú kankan lójú. They are evil people. Ẹranko ni wọ́n, wọ́n kò dájú wọn wọ́ra ní. Tẹ́lẹ̀ sọ pé ọ̀rọ̀ alẹ́ méjì, àwọn tí wọ́n pa wọ̀nyí ńkọ́? Ṣé ẹranko ni wọ́n? Ṣé wọn ò gbọ́ lè ní nǹkan iṣẹ́ burúkú tó àbíkú yìí ṣe, àbí gbogbo ètò ìtúnṣe bẹ́ẹ̀? Ṣé wọn ò gbọ́? Ṣé wọn ò gbọ́? Ah, ẹ̀wọ̀n.
Ẹ ṣé sà, mo ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà. Mo dúpẹ́ o, Ọlọ́run á gbà fún wa. Ah, bàbá wa, ẹ kú ojúmọ́ ayọ̀ o. Ẹ káàárọ̀ sà.
Ṣàlàáfíà lẹ ṣe. Ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn wá ń sọ wọ̀nyí, kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ kí kinní kan yé wa pé tá a bá fi nǹkan dánmọ ìyá ẹni wò, ọmọ bàbá ẹni ò ní bẹ̀rù ẹni ò ṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé rí gbogbo àwọn òkú tó kù yìí, tí àwọn kan lè jà fúnra wọn ṣá, ṣé bí Yorùbá ni wá, kán kó àwọn òkú yẹn jọ, kán ró wọn, kán padà, kán lọ bá àwọn tó pa wọ́n jà á. Gbogbo àwọn tó bá pa wọ́n pátápátá náà máa pa padà. Ẹ́ the way tó fi ń pa wá yìí, yóò pé wọ́n ti sọ̀rọ̀ for the past 3, 4 weeks náà pé a máa wá, a máa ṣe báyìí, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ok, máa nǹkan tẹ́ sọ yìí is a valid point, sir. I will pass.
Sọ lórí social media.
Baba, Nǹkan tẹ́ sọ yìí, ó wà very very valid, sir. Máa pass information yẹn as a matter of urgency to the right authority, and I will probably be able to give you a feedback by this evening, sir. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kí n gbé next call, sir. Thank you, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúró tì í, sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ah, kí ẹni yẹn má bínú, mo ti lose call tí mo fẹ́ gbé yẹn. Ah, ó ṣe mí láàánú pé lọ́pọ̀lọpọ̀ ọ̀nà pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tí a gbọ́dọ̀ fi ọgbọ́n inú tó. Ẹ káàárọ̀, bàbá wa.
Hello.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni sir.
But n tó wà most important this time around ni pé kí ni power tá a fẹ́ fún àwọn ọlọ́pàá ẹ̀dá tí wọ́n á fi find solution lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Because àbá àpariwo dòní dọ̀la, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́.
Aṣọ bẹ́ẹ̀ nù.
Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Solution ló kù tó yẹ ká wá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Solution, kí ni tá a fẹ́ ṣe? Níta báwọn bá lè ṣe, tó bá lè wà lórí media, ẹ jẹ́ ká gbọ́. Ètí ò bá lè lórí media, ẹ mọ gbogbo bẹ́ẹ̀ ṣe máa get àwọn èèyàn in touch.
Bẹ́ẹ̀ni sir.
Because ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ eré mọ́.
Kì í sọ̀rọ̀ eré o. Nípa ti ọlọ́pàá yẹn sà.
Ó ti bá mú, ó ti bójú báyìí.
Nípa ti ọlọ́pàá yẹn sà, the process of recruiting and training and fortifying people, it takes some time àti bẹ̀rẹ̀. Ṣó yé yín? Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tá a bá máa ṣe náà, a gbọ́dọ̀ make sure pé nǹkan tá ẹni tá a máa rán sí inú iná, ẹni tí náà ò ní lè jó ni.
Bẹ́ẹ̀ni.
Ṣó yé yín? Because one of the things tẹ́mi sọ fún wọn ni pé before you get me involved in this, I don't want anybody to go and get killed. Èèyàn máa kú, èèyàn máa kú lóòótọ́, èèyàn máa kú, èèyàn máa kú. A lè ní pé káwọn èèyàn wa kankan máa kú, ṣùgbọ́n Casualty must be kept to the minimum at all cost. Or even no casualty. So yẹ yín. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, and because a kì í ṣe every G canary là ń gbà. Because a fẹ́ kó dìgbẹ̀yìn kán bẹ̀rẹ̀ sí lo kíní against wa.
Ọlọ́run lè máa yà fún yín lókun àtagbára láti ṣàṣeyọrí. Ẹ má worry.
Ẹ ṣé sà, mo dúpẹ́ bàbá. Ọlọ́run á dúró tì yín, ojú òní tì yín.
Brother. Àmín.
God bless you.
Àmín.
Ah, ọ̀rọ̀ tí àwọn èèyàn wa ń sọ, ó mú ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ni mo dẹ̀ ń kọ́ níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òye ló ń jáde níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ni à ń rí nídìí ẹ̀. Ní gbogbo ọ̀nà pátápátá ni a máa wádìí bí a ṣe máa àwọn ìgbésẹ̀ tá a máa gbé lórí àwọn ọ̀rọ̀ yìí. Àwọn bàbá tí mo lè pè, unfortunately, some of them just went to bed about 9 o'clock this morning. So yẹn so I want to assure you that lọ́sẹ̀ yìí, at least fúnra yín ẹ gbọ́ díẹ̀ nínú ẹ̀ lọ́sẹ̀ tá a mú yìí. Fúnra yín, kì í ṣe pé màá sọ fún yín pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ rí díẹ̀ nínú ẹ̀ ní ọ̀sẹ̀ tí a máa mú yìí, nítorí pé every action deserve a reaction ní nǹkan tá a máa fi àwọn ọ̀rọ̀ yẹn ṣe. Ṣóyè yín? Every action we deserve an action, nítorí pé náwó tá a wà yìí, a kì í ṣe pé ogun ń bọ̀ mọ́, ogun ti wọlé ni. Ogun tó dẹ̀ wọlé, ogun tó ń jà wá rẹpẹtẹ ni. Kì í ṣe pé ogun tó ń jà wá díẹ̀, ogun tó ń jà wá rẹpẹtẹ ni. And nǹkan tá a lè ṣe sí náà ni pé káwa gangan ká múra sílẹ̀ fún gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká bá bàbá wa sọ̀rọ̀. Ẹ kojú máa yọ.
Ẹ sà, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò sà. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè kan ni mo fẹ́ béèrè. Ìjẹ́ àwọn Ìbà Gani Adams ti mọ̀ àti Chief Sunday Igboho, so kí wọ́n lè take action, kí wọ́n tiẹ̀ lọ síbẹ̀, kí wọ́n tiẹ̀ lọ secure àwọn ẹni tó wà díẹ̀ níbẹ̀. Àti ní àwọn ẹni tán ní ọmọ ogun sà.
Number one.
Because kíní.
Number one sir, daddy, number one, àwọn méjèèjì dá ti jí lóru tá ti sọ fún. Bàbá Sunday Igboho rán yàn lọ́bẹ̀, bàbá wa Gani Adams wọ́n rán yàn lọ́bẹ̀ lóru yẹn.
Ó ti wà òkè bẹ́ẹ̀ yẹn, because àwọn èèyàn yìí máa wà ní around ibẹ̀ yẹn láti jẹ́ kí wọ́n tẹ̀ try láti ṣiṣẹ́ yẹn kó tó di pé àwọn èèyàn máa máa ṣiṣẹ́ ní abẹ́lẹ̀ nǹkan tá a tún máa ṣe, because ẹ mọ̀ wípé máa kan sọ̀rọ̀ ní àná ìgbà tẹ́ ń ṣe program yìí pé helicopter máa ń wá sí Ìsẹ́yìn ní alẹ́ alẹ́.
Mo ti ń bá alàgbà yẹn sọ̀rọ̀, mo ti ń bá wọn sọ̀rọ̀, mo pè wọ́n padà lálẹ́ àná yẹn, mi get wọn, but gbogbo ibi tí helicopter yẹn máa ń wá lọ́lẹ́ yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run á tún tì lẹ́yìn, á tún jẹ́ kó wá o.
Àmín sà. All right sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣeun sà, nǹkan tí mo fẹ́ béèrè náà nìkan.
Thanks, sir. No problem sir, thanks sir. Hello, ẹ kú ojúmọ́ o. Hello sir. Àríkọ́ yín gbé o bàbá. Arákùnrin yẹn call ẹ̀ dẹ́ important sí mi nítorí pé ó ní àwọn nǹkan tá a jọ fẹ́ jọ sọ. Àwọn nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí mi kì í ṣe nǹkan tó ṣe é fi hàn rárá rárá. Àwọn fídíò yẹn ò ṣe é fi hàn rárá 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 rárá, nítorí pé nǹkan tó wà nídìí ọ̀fà ẹ̀ ó ju òjì lọ. Nǹkan tó wà lẹ́yìn àwọn nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí mi ó ju òjé lọ, kì í ṣe nǹkan tá a lè fi hàn lórí social media, nítorí pé ẹ̀yin ṣáà mọ bọ́n ṣe ń ṣe nǹkan. Ok, bàbá ti pè padà. Ìkan nínú àwọn ọ̀dọ́ wa lélẹ̀. Ẹ kú ojúmọ́ o.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ bàbá.
Yes sir. Contribution tí mi fẹ́ make ni wípé mo gbọ́ ńgbà tí baba Gani Adams ń sọ̀rọ̀ nípa kan on ìgbà tí wọ́n ń ṣe meeting kan, wọ́n sọ wípé àwọn strategize some other security personnel. Mi wò pé strategizing yẹn, planning tí wọ́n ń ṣe yẹn, I think they need to speed it up because it's not just about Igangan alone. There are many other places tí wọ́n ti ń attack, so they should speed up that planning, and even before kó tó parí planning pé bó ṣe fẹ́ dọ́sùn kó sì bẹ̀rẹ̀
Some kind of mobilization of people around, then they should let us be informed about it. Tó wá jẹ́ pé owó na need àti hard la need àti send, let everybody contribute. So nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn, because it's not it now, àmọ́ bí tó máa attack next. We are talking about Igangan now and everybody is emotional about it, but ṣé àmọ́ bí tó máa attack next? So they are using a kind of a tactics now. People wọ́n fẹ́ destabilize wa ni. So kó tó destabilize àwọn káà gan kan kata ti ní structure in place, a kind of a security structure in place, tó yẹ pé anywhere tó bá fẹ́ attack, it will be we have a closest post, a security post that can easily attack them, stand by 24-hour security post. So nǹkan tèmi wò pé that's what we need to do. Tó bá attack ní Gàngàn, wọn ṣáà lè dédé sá kúrò ní Gàngàn láì ṣe wípé tí if there are about post bíi mẹ́rin mẹ́ta around that area, tó jẹ́ pé a lot of men are on ground, so they will always catch them. So nǹkan tèmi kàn fẹ́ contribute nìyẹn, wípé they should speed up their planning. It's not just about à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, but people are dying.
Yes, sir.
Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Ẹ hold on. Ok, ẹ ṣé gan ni bàbá, mo dúpẹ́ pé ẹ bá a dá sí sir. Thank you very much, sir. À á ṣiṣẹ́ lórí yẹn náà, sir. Thank you. Ẹ ti wà online, sir. Ẹ káàárọ̀ sir, bàbá.
Ẹ káàárọ̀ sọ̀rọ̀ ẹ.
Yes, sir.
Ọlọ́run àárọ̀ àwọn èèyàn wa lójú o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Èyí tí èmi rò pa lè ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ understand? Òun ni pé ṣé ní gbogbo ọṣẹ ń ṣe rally tá à ń jọ pé kinní yẹn wáyé tá àkókò jáde kankan ká occupy gbogbo ilẹ̀ wa, gbogbo àwọn tó gbogbo àǹfù wa gangan ká lọ occupy ibẹ̀, because àbáyé máa dìbò fún yàn ṣé representative pé kí tó bá wúlò fún wa, ká ní wọn kúrò mẹ́ẹ̀, ká àwa Yorùbá ò ṣe mọ́. Kí gbogbo ìdáhùn yìí, ìwọ̀nba ni sójà kan máa pa á lè ti láwọn ọmọ ogun kọ́ defend wa, ká mọ ibi tí ìjẹba, ibi tí òkìní wa dé, ká dúró síbẹ̀. Nǹkan tí a bá dó báyìí, wọ́n máa bó ṣe kẹrẹ, bó ṣe bẹ̀rẹ̀ ní Benue náà nìyẹn o. Wọ́n máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 náà ni. Bí ọba dẹ̀ fi sùúrù ṣe ogun, ogun náà ló máa padà wá já gbẹ̀yìn. Tá a bá tí ì jáde, ká kúkú occupy. Ẹ wo iye tó wà ládó táwọn Èkó náà bá jáde, tí ogun bá jáde bẹ̀, tá organize ara wa. We are no more in Nigeria. Àti aláṣẹ 30 days àbí 30 days ó kọjá, àṣẹ 30 days ó kọjá, àwọn náà wá jòjò ajá tó ń gbó tí ò lè géèyàn jẹ. Ó yẹ ká wá géèyàn jẹ sí ẹ jẹ́ àwọn náà, bó jẹ́ láàrin oṣù kan ni ká fix date, we are going. Téèyàn méjì ò bá jẹ́ èèyàn kò lè la o. Ṣé ní gbogbo diplomacy àti ìbá parọ́ lájọ́ pa fúnra wa?
Bẹ́ẹ̀ni sir.
Tá a bá bẹ̀rẹ̀ ìjà, kò sẹ́ tó lè là wá.
Ẹ ṣé sir.
United Nations kò lè wá kó wá pẹ̀lú kan, àwọn náà tó wá pọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ìbá bàbá wa gan jókòó síbẹ̀ pé kìíní àtàbọ̀dé náà àṣemọ́ àṣemọ́ náà ni ẹ. Tá a bá ti dìjà àníyànjú ẹ̀, èmi dẹ̀ máa pọ̀. Tá a bá tètè dájọ́, tá a bá break Nàìjíríà, èmi ò ní sèfù.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Mo dákẹ́ náà.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún wa. Ah, àǹtí mi tí wọ́n wà lórí ìlà, ẹ ló mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà, a kú ìsinmi èní sà.
Àwa nìyẹn mà.
Ẹ jọ sà, ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín.
Mo kọ́kọ́ fẹ́ béèrè question gan kí n tó contribute sà. Ṣé Ìgàngán yẹn kọ́ ni ọ̀rọ̀ Wákìlì ti ṣẹlẹ̀ ní sà?
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Yes, that's number one. Ṣe má bínú o. Number two, ṣé mọ̀ pé Ìgàngán yìí náà, ṣé bẹ́ẹ̀ náà kan náà ti jáde tán ti ń dìbò fún àwọn chairmanship or whatever, mi mọ̀ bò gan tán ló lọ ń bẹ̀? Ṣé ó dà pé the same Ìgàngán yìí náà ni?
Ah, mi rò bẹ́ẹ̀ bọ̀, mi mọ̀ nípa yẹn sà mà. Mi rò bẹ́ẹ̀ so bọ̀, mi mọ̀ nípa ẹ̀. Nǹkan tí n bá dẹ̀ mọ̀, mi ìfẹ́
Torí mo kọ́kọ́ fẹ́ jèrè ọ̀rọ̀ lára wọn tẹ́lẹ̀ ni. Mo rò pé ibẹ̀ ni wọ́n náà ti jáde tán ti lọ ń dìbò, despite gbogbo wàhálà táwọn ọmọ OPC yẹn ṣe fún wọn nílùú yẹn, because ṣe nígbà táwọn ọmọ OPC yẹn ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀, ó gbó tọ́ọ̀tì mi ni pé àwọn youth gọ̀ọ̀gàn wọ́n máa ya lọ sí police station pé àwọn tẹ́ ẹ mú yìí ò ń ṣe àwọn tó yẹ kẹ́ ẹ mú, àwọn ẹni ló wá gbà wá sílẹ̀. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sà. Kí nìyẹn sì ń dún èmi lò, èmi ò lọ́mọ nínú àwọn tó wà nínú APC ń bẹ, OPC yẹn, ṣùgbọ́n tá a bá ṣe ni lórí ọpẹ́ là ń dú. Èmi ti expect káwọn ará Ìgàngán yẹn kàn ya lọ sí police station yẹn, àwọn youth wọn, àwọn baálẹ̀ wọn, gbogbo wọn, pé nù àwọn ẹni ló gbà ló save àwọn, kò yẹ kẹ́ fi wọ́n ṣàhámọ́. That's number one. So nǹkan tẹ́mi fẹ́ sọ fún tó jẹ́ bí contribution, ó fẹ́ papọ̀ mọ́ nǹkan tí daddy wa kan sọ tó ń sìn, ó ní wípé gbogbo àwọn jagunjagun wa pátá, OPC 1 2 3 or whatever tán ní, then Àgbẹ̀kọ̀yà, àwọn boys ṣi Sunday, mo rò pé ó ti tó àsìkò tí gbogbo wa gbọ́dọ̀ wà ní ojú kan. Tọ́ bá ti wá wà ní ojú kan, kán wá pín gbogbo wọn sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tọ́ bá ti ready, tán ti wà lójú kan, tán ti ready, tán ti pín gbogbo wọn, gbogbo àwa tá a bá wà ní diaspora, ká mọ̀ pé a máa máa sanwó fún wọn lóṣooṣù. Mo rò pé ó ti tó àsìkò yẹn báyìí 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 báyìí. Kì í ṣe Ìgàngán nìkan, ètà kan rí ni.
Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ní gbogbo ibi tá a mọ̀ pé àwọn idiot yẹn wà nílẹ̀ Yorùbá pátápátá, kán pínra wọn síbẹ̀ lọ, kán pínra wọn síbẹ̀ lọ. Ó ti tó àsìkò tá a máa bẹ̀rẹ̀ sí ní máa defend ara wa báyìí. Tá má ti ṣètò yẹn tán, ẹ gbé sójú ayé, ká mọ bá ṣe máa dáwó tá máa sanwó oṣù wọn every month.
Ok, ẹ ṣe mu wa. Ṣé ẹ ti gbọ́ nípa Ọlọ́pọ̀ndà mà?
Sá?
Ẹ ti gbọ́ nípa Ọlọ́pọ̀ndà?
No, rárá sà.
Ok, mo show image kan nísìnyí, ẹ lọ wo site yẹn, www.ọlọ́pọ̀ndà.org.
Ok.
Ṣó yé yín?
Ọlọ́pọ̀ndà ló sọ.
Yeah, mo ṣe ẹ tẹ́ bá wojú screen yín in the next few seconds nísìnyí, ẹ máa rí bẹ́ẹ̀ mà. Ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run á gbà fún wa. Thank you.
Okay, sir.
Bye bye.
All right.
My wòlíì, ẹ káàárọ̀ mà.
Hello.
Mummy wa, ẹ̀ ǹlẹ́ bẹ́ẹ̀ wọn.
Ṣé the same line náà ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ṣé the.
Ẹ hold on, mummy.
Àmọ́ ní mo fẹ́ Am I on the right line?
Ẹ hold on, ma. Ẹ hold on. Mommy, you're on the right line. Ẹ hold on one second, ma. Hello, doctor. Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, ẹ send, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ máa yẹn, ẹ jọ̀ọ́ ẹ.
Ok. Màá send ẹ̀ lẹ́ni sà. Mo wà lórí program lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngán, mi mọ̀ bóyá ẹ ti gbọ́.
Ok, ah, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ máa ṣe lọ, ẹ jọ̀ọ́. Wọ́n put the pressure. The man ṣe mọ̀, he was the former MD Daily Times.
In the next few hours, before 2:30, I will send it to you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, sir.
Ẹ ṣé.
Bye bye.
All right.
Mummy wa, ẹ má bínú o. Ó yẹ ẹgbọ́n sókè mà. Ẹgbọ́n sókè mà.
Hello.
Ẹ pàtó wà pẹ̀lú
Ẹhẹ́n. Ah, nígbà tí mo jí lẹ́yìn sẹ́yìn ni mo rí message yẹn nínú woman kíní ta wà yẹn, ojú woman yẹn. I was so frightened, so ni mo ṣe send ẹ̀ sí. Now we need action. Ọlọ́pọ̀ náà, I don't know.
Ọlọ́pọ̀ndà.
Am I right?
Ọlọ́pọ̀ndà.
Kọjọ, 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 kọ́ dìde, nítorí tẹ bá rántí pé Buhari ó ti sọ wípé wọ́n máa wọ́ ọ wa. Wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn o, wọ́n ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn nìyẹn, kọ́ tó run gbogbo wa tán pátápátá. Ẹ jọ̀ọ́, mo support màmá tó sọ pé whatever tá a bá máa contribute láti máa keep àwọn people yìí kọ́kọ́ àwọn security yẹn, whichever one tó bá ṣe. Ṣe rántí pé nígbà tí wọ́n sọ̀rọ̀ lánàá, wọ́n ní plane kan ó ń plank ibẹ̀ yẹn, ó ń plank that area, ó ti plank ẹ̀ níjẹta, ó tún plank ẹ̀ láyé kínní. Mo rò pé àwọn náà wá ṣiṣẹ́ burúkú tó ń ṣe yìí. So nǹkan tá a bá máa ṣe, tó gbogbo support táwa náà bá máa ṣe láti pé ká send owó, nítorí ibẹ̀ yẹn náà ti bẹ̀rẹ̀, ibẹ̀ yẹn nìkan kọ́, Ìgàngán nìkan kọ́kọ́ náà ń lọ o. Wọ́n ti bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn, wọ́n máa bọ̀ dúró ètò ní o. Wọ́n fẹ́ run gbogbo gbogbo wa ní o. Ọlọ́run ò ní gbà fún wọn o.
Okay, Ọlọ́run á fún wa ṣe.
Plan wọn nìyẹn.
Yes ma, ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́ o.
God bless you, ma.
God bless Yes, sir.
Thank you. Bye bye. Thank you.
Yes.
Essay Ọba, you are asking a question. Mo fẹ́ make sure pé mo get the question tí mummy wa, ẹ hold on o, kí n tó bá yín sọ̀rọ̀, ẹ hold on síbẹ̀, mummy wa. Ẹ hold on ma. Mo fẹ́ wo question kan téèyàn kan béèrè nísìnyí. Ẹsẹ̀ Ọba, no media has promoted Ọlọ́pọ̀ndà, why? Well, I don't know. Ọlọ́run á gbà fún wa. Mummy wa, ó yẹ gbóhùn sókè.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà.
And ẹ kú Sunday.
Ẹ ti ají nìyẹn ni.
Sunday òní. Àmì ò rọrùn sùn láti àná, láti òru.
Láti jọ sọ̀rọ̀ yín.
Àárọ̀ ẹ̀ pápá mo ti pè yín bí mo ṣe mo ọkàn mi sọ pé bóyá you, I don't know time you go to bed. Ẹ jọ̀ọ́ sir, this is not the time of talking. This is the time of action.
Bẹ́ẹ̀ni ma.
Ṣẹ́rẹ́ tó bá fẹ́ lọ, ẹ jẹ́ ká lọ. Ẹni tí ò bá fẹ́ lọ, ẹ jẹ́ ká fi sílẹ̀. We don't need to look left and right now.
Mummy, mummy, mummy wa, mummy wa, lóru nígbà tẹ ní pé kán máa lọ bẹ̀, kí ni mo ló dá wọn dúró?
Ẹni mọ́tò.
So àwọn tó fẹ́ lọ síbẹ̀ lóru wà, ṣùgbọ́n wọ́n láti wọ public transport ni. Public transport ò lè ṣiṣẹ́ lóru.
Nǹkan tó ṣe mí nísìnyí sà, a ní pé kéèyàn máa lọ káàkiri. Tó bá jẹ́ 300, bó bá jẹ́ 2,000, bó bá jẹ́ 10,000.
Mummy, in the last bóyá in the last one month la bẹ̀rẹ̀ Ọlọ́pọ̀ndà.
Sir?
Taba ti recruit 1,000 in the last 3 weeks, a ti kó ẹran mérò.
Ẹ ní sùúrù sà. Tó bá jẹ́ pé nísìnyí ibi tá tí mò ń fẹ́ ká ṣe ni wípé àwọn what they call them, the farmer Fighter.
Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà.
Agbekoya, the OPC, the whatever, Oloponda should employ them. Maybe we are 5,000, maybe we are 100,000. Let them, maybe in every each local government in all Yoruba land, maybe 50 or 100, 100, 100 there. Put the bill. I always tell you that give us a bank to be putting money there. Then you will be only what you will tell them, we can't be paying 100, 100,000. That one should be because we are fighting, we are here. They are doing the job, but let's finish it. Everybody will have his own cake. Now we don't need to wait for governor or Oba. Oba, some Oba, they are eating in this. Some governor will not let them take their feeding bottle from them unless we take it by force. Let's do these things to save To save life,
Hold on, ma. Hold on, ma. Hold on, ma. Hold on, ma. Oloponda, did Heritage discuss Oloponda with the rest of the media agitators? Yes, I discussed it with so many of them. Yes, I discussed it on a one-to-one with so many of them. There's about two media group.
Àwọn mi ò ní interest nínú gbogbo.
There are two media group that are inside the people doing Oloponda, but I have never seen them talk about Oloponda on their platform.
Owó ni wọ́n wá o.
There are two medias agitators inside the Oloponda. Okay, I will put the chat number now. I'm going to stop using the WhatsApp number for chat because I want to actually show some few things from there. So I have to go to the landline to make it more accessible to a lot of people. That is the number to call now. Thank you very much. Mommy, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ mà.
Okay, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run gbà fún wa. Kábíyèsí o. Kábíyèsí o, bàbá. Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ o, jẹ́ sí wa lórí program.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ fún yín láwọn hint kọ̀ọ̀kan. I will give you some prediction.
Yes, sir.
Mo fẹ́ ní kí bá yín dà sí.
Yes, sir.
Ṣe rí gbogbo ẹ tó bá gbọ́ mi lé ní ṣe rí àkọ́kọ́ náà, mo bá àwọn ará Ìbàràpá kẹ́dùn. But òmùgọ̀ ayé òun ọ̀run ní ọba wọn yẹn, òmùgọ̀ wa ní gbogbo ọmọ ìlú Ìbàràpá yẹn. Ńgbà tán ti mọ̀ pé Fúlàní ò ní ṣe láìwá gbà láìwá gbẹ̀san. Wáì tán ṣe sùn àsùnpìyè tán sùn ọ̀sán àsùnpara. Olórí burúkú ni gbogbo wọn tó wà nílùú yẹn, tó lè yan lọ́dẹ pé kó máa ṣọ́bẹ̀ ìyẹn bẹ́ẹ̀ tó ẹni tó bá ń gbọ́ tó bá ta mọ́ lára kọ́lọ kọ́lọ kọ́lọ́dẹ sí gbòòrò kó máa ṣọ́ gbogbo ìlú wọn. Number two, ẹ sọ fún gbogbo àwọn tó ń ja ìjà jìjàgbara láti èní lọ kọ́ máa sùn mọ́ tóṣù yìí máa fi parí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní arrest. Ṣé ẹ ráwọn àbàtì, àwọn ṣeun ọ̀kínbalóyè, àwọn kìnnì kankan kan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí ò bá ṣọ́ ẹrù ọ̀rọ̀ ẹni sọ, wọ́n máa arrest ẹ̀ láì.
Ẹ ṣé gan ni bàbá, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká shift, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká shift kúrò lórí mobile phone. Though, okay, this one is from +34 something. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ bọ̀dá mi, ṣe gbọ́ sà, ẹ ṣé sà.
Yes, the information tí wọ́n fún yín nìyẹn o.
Okay, no problem, sir.
Wọ́n fẹ́ máa arrest láìpẹ́.
Thank you very much. Yeah. Hello, ẹ káàárọ̀. Ẹ hold on, 333, ẹ hold on o, 333, ẹ hold on. Ẹ gbóhùn sókè sà. Okay, 333, ẹ gbóhùn sókè sà.
Okay, hello sir.
Hello sir.
Ẹ láti sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀ pàápàá. You are number two.
Ìkíní àkíyèsí kan fẹ́ pèsè ọ̀rọ̀ kìíní dáńsọ̀ yìí, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Àkọ́kọ́ mi ni a fẹ́ ká bójútó ọ̀rọ̀ àwọn choppers tó ń rìn ní agbègbè ilẹ̀ Yorùbá látòní lọ. Then àwọn, I mean, helicopters tó bá ń move around, people who are very vigilant about it, number one. Then ká ní central number tó yẹ pé àwọn èèyàn lè máa pè, tó yẹ pé wọ́n máa fún wọn ní information as urgent as possible if the as the need arise at any time. That is very, very important. Then number two tí mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé ọ̀rọ̀ rally tá à ń ṣe yìí is good.
Very good.
But ìnífẹ́ ká máa fi gbogbo ara jáde tá a bá fẹ́ ṣe rally, ó máa ṣe kó káwọn èèyàn kan máa wà lẹ́yìn náà, kán máa ṣọ́ ilé, because ó láìpẹ́ jẹ́ pé strategy táwọn náà ń lò ní ẹ̀ pé wọ́n ń ṣọ́ wa pé tó bá ti kúrò níbì kan, then they will now come back at the night, because people wà wọ́n á ti wò pé ó ti rẹ̀ àwọn ènìyàn láti wá strike. Then tá a bá ti ní àwọn èèyàn tó máa ṣọ́ elédè wa débì kan, ó máa ràn wá lọ́wọ́ náà láwọn ibì kan. So àwọn ibi tó yẹ pé flash point ní àwọn South West gbogbo, a ó mi ká bójútó àwọn eré àwọn yẹn, especially tí a bá ti jáde lọ fún rally, ó likely kan fẹ́ padà wá. Irú èdè tó ti kúrò lórí, for example, chopper yẹn lè lọ mú àwọn èèyàn lọ síbẹ̀, Attention àwọn èèyàn ti kúrò mẹ́rin díẹ̀, so we have to be very careful, very be vigilant and have a central number where we can call for assistance where there need be. Ìyẹn mo ní kí n contribute. Ẹ kú ètò, sir.
Ẹ ṣé sir, mo dúpẹ́ o. Ẹ ṣé sir, thank you, sir. Bàbá wa láti 161 America, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì. Hello, sir. Hello.
Hello.
Hello, sir. Ẹgbọ́n sókè, ẹ ti wà online, sir.
Ah, ok, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò ìní o.
Yes, sir.
Ẹ nǹkan tí mo fẹ́ contribute ni pé last time mo ń gbọ́ program yín, mo dẹ̀ gbọ́ tẹ gbéyàn kan wá sí interview ẹ̀ pé àwọn iṣẹ́ tí àwa Yorùbá ta ní lọ́wọ́ wọn ṣe gbé jáde kí wọ́n bẹ̀rẹ̀ sí máa dára. Ẹni ẹ̀dẹ̀ sọ pé ogun ò tí ì dé, ká ṣe sùúrù, pé tó bá bínú, ìgbà ológun fẹ́ dé.
Baba, that's about how long ago was that, sir?
Ó tó bí like, is it not 2 weeks or 3 weeks?
I think
Tí máa kàn tẹ gbé wá sí program tẹ́ bèrè question yẹn lọ́wọ́ ẹni yẹn.
ó ti ju Ó ti ju yẹn lọ, sir, because wọ́n ti àwọn nǹkan tó fẹ́ lò, wọ́n ti kó síta, wọ́n ń train àwọn èèyàn lọ́wọ́ láti máa bẹ̀rẹ̀ sí lò ní, sir. Ìgbà tí wọ́n kó síta, ó ti yàtọ̀ ní ìsìn báyìí. Àwọn nǹkan tó fẹ́ lò, wọ́n ti kó síta ní ìsìn, sir.
Ok, at the same time, ẹ jọ̀ọ́, táwọn èèyàn bá lọ sínú igbó, tó bá lọ dí pẹ̀lú àwọn people yẹn, kọ́ yé máa ṣe fídíò ẹ̀ síta. Àmọ̀ pọ́n lágbára bọ̀ tó hàn ní ìdájọ́ máa ṣe síta káwọn people yẹn máa rí nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́pọ̀ndà gọ́gọ́ nìyẹn, because people are asking me pé kí lọ ọlọ́pọ̀ndà ń ṣe. That is exactly what's happening. We're not showing things anymore because it's not profitable for us to show anything. Ẹ ṣe, ẹ jẹ́ kí n fi ilẹ̀ ká gbé call lélẹ̀, sir. Ẹ ṣe, mo dúpẹ́ o.
Ok, ẹ ṣé.
Ọlọ́run á dúró tì yín, ojú òní tì yín, sir.
Ẹ ṣé gan, sir.
Thank you very much, sir.
Àmín, sir, ó dàbọ̀, sir.
Yes, sir. Ẹ ṣé, sir, thank you. Bàbá, ẹ ti wà lórí ìkànnì o láti Amẹ́ríkà. Hello, sir. Hello, ma.
Káàárọ̀, sir.
Hello, bàbá, ẹ bá gbóhùn yẹn sókè díẹ̀ o.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ ò pọ̀ púpọ̀ rárá.
Yes, sir.
Ọ̀rọ̀ yìí lórí pé wọ́n ń bá wa jà, wọ́n ń wá sí gàngàn láti bá wa jà kankan. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àrùn ojú ni, kò kì í ṣàrùn mọ́. Gbogbo wa la mọ̀ pátápátá pé àwọn ipò yìí, wọ́n mọ̀ pé àwa Yorùbá, ẹnu wa ò kò. Nǹkan tí wọ́n ṣe ń wọlé látọ̀dọ̀ wa nìyẹn. Ó láwọn nǹkan tá a jọ máa ń ṣe meeting here and there. Tẹ bá rí ọ̀rọ̀ Nàìjíríà ń sìn, ká sọ pé Yorùbá, Ìgbò, ọ̀rọ̀ Ìgbò pẹ̀lú Israel, tẹ wò pé tí wọ́n bá pa Israel kan, Israel máa revenge lọ́dọ̀ Palestine, àwọn apá 10, àwọn apá 20. Tí wọ́n bá pa ọmọ Ìgbò kan, ọmọ Ìgbò ń jáde with full force. Àwọn Yorùbá tó ń jẹ́ olówó lọ́dọ̀ wa, àwọn wọn fáwọn tó wà ní Nàìjíríà tó fẹ́ jà support. Ìjà wo kì í ṣe rally o. À ń ṣe À ń ṣe rally ní the rally is not what we need now.
But the rally is good.
Tá bá máa ṣe referendum, a máa declare date ni, but we have to strategize ourselves here and there, both right and left of Yoruba land. These people are already in Yoruba land and they are here to give us a real terrible pains. And if we don't want that pains to happen, we have to stay every loop and hole of the corner. Anything tá a bá mọ̀ pa lè fi jà la máa mú dání.
Bẹ́ẹ̀ni, sir.
Because a lè rí láì pé ẹ wọ́n ń bọ̀, mo lóògùn lọ́wọ́, kíní kankan, anything. Ẹ mọ̀, wọ́n máa sọ pé tó bá yẹ pé àdá ló lè rọ lọ́rọ̀ àdá, tó bá yẹ pé kùmọ̀ ló lè gé, lọ gé kùmọ̀ nugbó, tó bá yẹ pé ìbọn, anything, ìbọn ìbílẹ̀ wà náà, kò ń ṣe dandan pé ká sọ pé ìbọn.
Bọ̀dá mi, let's get this one right. Hello, sir. Hello, sir. Let's get this one right. I will not advise anybody tó ní kùmọ̀ kó lọ face ẹni tó ní AK-47 lọ́wọ́. It's not gonna work, sir. Between me and you and God, it will never work. Because round mélòó ló wà nínú AK-47?
Exactly what I'm saying. Because there is nobody. One thing tó ṣẹlẹ̀ ní pé there will not even any of these Yoruba rich men that will be in support of it.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ wo àwọn on the other side wa kan jẹ́ elédè mi, àwọn ọmọ Igbo. Gbogbo àwọn big big men wọn ló ń support wọn o, bọ́ ẹ̀rí ni wọ́n kọ́ sọ̀rọ̀. They are giving them a full backup. Ìyẹn ló fi jẹ́ pé outfit wọn, right and left lẹ́tí rí wọn.
And there's nobody can move them. Even Nigerian army cannot move them.
Òótọ́ ọ̀rọ̀.
Nigerian army kọ́nà kó 400 lọ́lọ́la, ẹ gbàgbé ń pa ẹ̀, they cannot move the Igbo boys. So àdúrà wa ní pé gbogbo àwọn tó ń jólówó wa, wọ́n bá tẹ̀ máa forí pamọ́, let them give our boys back up.
Ẹ nítorí pé àti proof wọn pé àti proof wọn pé a máa náwó wọn dáadáa, nǹkan tí wọ́n ṣe tí fún wọn backup nìyẹn.
Morally, everything come on
Ẹ jẹ́ kí n gbé call mi sà, ẹ má bínú sí mi o, ṣe gbọ́ bàbá mi?
Oh,
Ẹ ṣé sà. Mo really appreciate call you.
Ẹ
I am not taking you for granted, sir. Thank you, sir.
All right.
Oh, okay, let's go and get that. Hello sir, ẹ ti wà lórí kan ní ẹgbọ́n sókè.
Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ pẹ̀lẹ́, Mr. Adé.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ sir, èmi pẹ̀lú yín ni mo ń send message tàjọ ń sọ̀rọ̀ lánàá fún pa aṣọ.
Bẹ́ẹ̀ni sir.
Ok, ṣe rí Mr. Adé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, orúkọ tèmi Sunday Adéníyè. Ẹ jọ̀ọ́, mo sọ kinní yẹn fún yín ní few months ago tàjọ ń sọ̀rọ̀. Ṣé few ago? Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni sir.
Ok, mo ní tàjọ ń sọ̀rọ̀ ní kiri, mo ní bó a nídìí owó, mo dẹ̀ sẹ́ bá lọ play WhatsApp yìí, mo send a nídìí owó. Àwọn èèyàn ń sọ ń sìn pé kán yan àwọn kan síbì kan, kán yan àwọn kan síbì kan. Ìjẹ̀ṣà ní ẹnu fìfo kì í dún yàmùyàmù.
Bẹ́ẹ̀ni sir.
A nídìí owó láti ṣiṣẹ́ yìí. Ẹ gbàgbé àwọn billionaire tó wà Nàìjíríà, àwọn olówó tó wà Nàìjíríà, wọn ò ní dá sí i, wọn ò mọ̀jú kọ́nà máa tó wájú wàásù lọ́kọ́ máa ju péèlì owó. Tá a bá dá £1 £1, £2 £2, ó ní owó tó máa jẹ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, àlè lajú. Mo ti sunkún darí láàárọ̀ yìí. Ẹ bá wo message tàjọ sọ̀rọ̀ tí di òru tàjọ ń sọ̀rọ̀ nípa aṣọ. Mo nǹkan bí after 1 or 2 mo tó sùn. Mo ti sunkún sunkún darí lórí báwo nìyẹn ṣe máa rí tán pa àwọn èèyàn ẹ̀ tínú ẹ̀ máa máa dùn. Ẹ jọ, nítorí Ọlọ́run, nídìí owó. Mo ti bá Mr. Paul Hamilton náà sọ̀rọ̀. Àwọn èèyàn wọn kọ àwọn èèyàn wa, báwo ni àwọn ẹ tó máa kàn lọ́la mọ̀kànmọ̀kàn ni wọ́n ti ní strategy, wọ́n ti plan. Federal government ló ń ṣiṣẹ́ yìí.
Yes sir.
Buhari government ló ń ṣiṣẹ́ yìí. Aim wọn nìyẹn, motive wọn nìyẹn, motive wọn nìyẹn láti wá bọ̀wọ̀. Olórí burúkú ọ̀gbẹ́ni tí mo ní mo mọ̀ ọ́, Rauf ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá, mo ṣépè fún lánàá gbà tó ló lọ ń sọ lára àdáníléṣà tó ń sọ pé kìnnì kan Haúsá tó lọ sọ orí burúkú. Mo ṣépè fún lánàá tọmọtọmọ ní tọmọtọmọ ní. Ṣé àwọn tó ti pàṣẹ ti máa padà wálé ayé ni? Ẹ jọ̀ọ́, nítorí ẹ jẹ́ ká ní platform. Bottom line, ẹ fẹ́ ṣe àwọn kan tó ní ṣe tó lè pè mí sẹ́nu kí n lọ máa ṣiṣẹ́ láìsí pé kán fún mi lówó ni.
Ẹ àwọn tá a kàn tiẹ̀ gbà sà, àwọn tá a gbà, a ní arrangement láti fún wọn lówó, but the level of money tó ń wọlé kò tí ì tó láti gba more people and training more people.
Millions of pounds láti ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni sà.
And we can this money together.
Thank
Àwọn aráàlú òyìnbó lè sanwó ìlàsán millions of pounds about contributed.
Okay, anybody that wants to contribute, anybody that wants to contribute, please go to oloponda.org and see what you can do there. If you want to, please go there. You will see how to. This is not for administration of Egbe o. This is actually to deal with security issues. All the money raised here goes towards security. Ibi tí owó yẹn ń lọ nìyẹn. Ẹ ṣé bọ̀dá mi, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ máa lọ kí n gbé call. Ó dà pé yẹn mẹ́ta ló wà lórí ìkànnì.
Ó dà, ó dà, ṣe.
Hello alàgbà, +447403, ẹgbọ́n sókè. Amẹ́ríkà ìṣèdúró fún wa o. Hello. Amẹ́ríkà ìṣe, hold on o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti tí bá ti dọ́dọ̀ yín, ẹ jẹ́ ká ṣe pápápá nítorí mi ì fẹ́ kí n máa ignore call anybody wa. Ìfẹ́ ló wà ń bẹ̀ tá a fi ń bọ̀ ẹ̀ jẹ́ kan. Bàbá wa, ẹgbọ́n sókè, ẹ ti wà, mo ti dọ́dọ̀ yín Amẹ́ríkà.
Hello.
Hello sir, mo ti dọ́dọ̀ yín lamẹ́ríkà. Mo ti dọ́dọ̀ yín sir, ẹgbọ́n sókè. Ẹ hold on, ẹ hold on.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín sir.
Ẹ Washington ni mo ti ń pè.
Bẹ́ẹ̀ni sir.
Hello.
À ń gbọ́ yín sir, à ń gbọ́ yín. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín, ẹ má gbọ́ lórí fóònù yín nìkan sir.
Ẹ mi gbọ́.
Hello, ẹ gbóhùn sókè sir. Hello sir, ẹ gbóhùn sókè.
Yes sir, láti Nàìjíríà ni.
Mo mọ̀, torí ẹ̀ mo ṣe fún yín priority sir.
Ẹ ṣeun láti Lọ́kọjà o.
Yes, sir.
Ọmọ Kwara ni mi, mo ń wo program yẹn live.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ̀ẹ̀tì àwọn family mi wà ní Lọ́kọjà, Àbújá ní base mi tí mò ń gbé. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní Gàngán láàárọ̀ yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún mi because ìṣù ládì wa tó sọ̀rọ̀ yìí pé nígbà tí Sunday Igboho ti wá síbẹ̀ yẹn, kò yẹ káwọn náà sùn.
Bàbá mi, wọ́n sùn.
Ṣé ẹ gbọ́ mi, sir?
Wọ́n sùn nítorí pé àwọn èèyàn ní láàrin èmi àti àtọ́ Ọlọ́run, àwọn èèyàn wà ní Gàngán, ṣùgbọ́n it was they overwhelmed them. Látòrú yẹn làwọn tó wà ní Gàngán ti ń ṣiṣẹ́, because èmi ń bá wọn ṣiṣẹ́ ní Gàngán directly. Ah, ọ̀gá mi kan sọ láàárọ̀ yìí pé ṣé mi wà ní Gàngán? Mo sọ, mo fún wọn ní field report kan tó ń ṣẹlẹ̀ ní Gàngán. Bàbá yẹn dẹ̀ ń bèèrè lọ́wọ́ mi pé ṣé mi wà ní Gàngán ni. Mo ní mo lè má sí ní Gàngán, mo dẹ̀ wà ní Gàngán. Ṣòye yìí, bí mo ṣe ń lọ, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó ń lọ sí Gàngán látọ̀dọ̀ wa, wọ́n ju 10 lọ lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú wa ní Gàngán, wọ́n ju 50 lọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Bá àwọn tó wá sí Gàngán lánàá, wọ́n pọ̀, orí machine náà dẹ̀gùn wa.
Ok, ní àwọn Fúlàní yẹn.
Yes. Machine náà, ẹ ṣáà wo inú gbọ́dọ̀ kó machine pamọ́ sí.
Yes, àríbi tó kó machine tuntun tuntun ní machine yẹn. Tó kó sínú gbó àdé helicopter tó land yẹn, helicopter tó land yẹn, green white green ní helicopter yẹn.
Yes, we saw it.
Green white green, mo rí lórí net pẹ̀lú helicopter yẹn. Àdẹ́gbà tí ó ti detect báwọn yẹn wá ń sọ wọn ní helicopter yẹn ṣe move. And then secondly, ṣé ń gbọ́ mi, sir?
Mo ń gbọ́ yín, sir.
So secondly, ọmọ Ìgbónà ni mí ní Kwara State, ní ìlú Òkè Onígbìn.
Bẹ́ẹ̀ni sir.
Nígbà tí wọ́n wá ní 1990, 1995 or 1994, tí nǹkan kan ṣẹlẹ̀ ní ẹgbẹ́ ìlú mi tí wọ́n pè ní ẹgbẹ́ ìlú mi kan wà ní ẹgbẹ́ Òkè Nígbìn yẹn. Nígbà tí a take over àwọn ńgbà yẹn, tí àwọn tí àwọn Fúlàní yẹn, àwọn Bòròró yẹn, a pa a lot of things because wọ́n pa ẹnìkan ní, wọ́n pa àbá kan ní ìlú yẹn ní ìrọ̀lẹ́. Ọmọ tí bàbá yẹn mú dání àtàgbàlagbà tó máa ń tẹ̀lé bàbá lọ sóko nígbà yẹn, ọmọ yẹn gangan ló escape gbà tí wọ́n fa bàbá yẹn sí oko lórí pé wọ́n fi màálù wọn, wọ́n fi jẹ oko bàbá yẹn. Wọ́n dẹ̀ yìnbọn fún bàbá yẹn lórí. Ẹ̀ tó bá mọ isi yẹn, Òkè Nígbìn, ọmọ Òkè Nígbìn ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n wá àwọn gbogbo ilẹ̀ gbọ́nà ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. Èmi ní òmù àrán ní èdìdí ní gbogbo wa á dìde. Gbogbo àwọn ọ̀ǹtà bàbá wa ló dìde ńgbà yẹn. Wọ́n wọ gbó tí wọ́n níjọ́ kejì. A dẹ̀ make sure pé alẹ́ wọn, a dẹ̀ pa wọn. Ìtọ́ bá bà wọ́n pa wọn. Good and fine. Ọba Ìlọrin gangan ó ń sọ fún wa pé wáyé tá a fi ṣerú kan báyìí, tá a jẹ́ kí àwọn fa tá a jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀. Nígbà tí àwọn èèyàn ti tiẹ̀ ń pa èèyàn ti wa nígbónà, wáyé tí wọn ò jẹ́ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì mọ̀, tó yẹ pé gbàtà wá dìde ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá gbéra ipe wáyé tá a fi ṣe oníkàlùkù kódó sílùú ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ìgbónà is Yorùbá land. Ìlọrin ó lè sá fún Fúlàní, àwọn whatever, àwọn àárọ̀ wọn, but Ìgbónà is Yorùbá land. Adéláwa ń dé àwẹ̀láwà ní wèrè tó ń wé mbẹ̀ yẹn. So this issue ó ti ń pẹ́. Ìgbà yẹn, ọba lùmí kó tó kú, máa kan wà á pè ní Bàbá Gbàjẹ, ọmọ Benue ni. Ó jáde, ó lọ wá ọfà ipò ń fẹ́ tẹ̀lé àwọn bàbá tiwa lọ sínú igbó, wípé wọ́n ti ṣe kinní yẹn fáwọn tipẹ́tipẹ́ ní Benue. Àwọn ò tí gbọ́dú dáadáa ń gbà yẹn wípé wọ́n ti pa Benue tipẹ́. Ibẹ̀ mo ti wá rí sí pé àwọn Fúlàní wọ́n ti pa Benue tipẹ́. It's not today. So instead tí kìíní máa fi wá gbilẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ tó lọ lọ, anything tí wọ́n bá máa ṣe sí i, wọ́n mọ̀ káyọ̀ tẹ̀sẹ̀ sí i, because èèyàn tó kọ̀ la mọ̀ ọ́n sí, àmọ́ èèyàn tó máa kàn lọ́la.
Bẹ́ẹ̀ni o.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Mo ń gbádùn program, mo ń wọ live, mo ti wọ Kóìkì nísìnyí. Mi ò rí get mọ́.
No, ó wà, Kóìkì náà wà on.
Tó kó mo ti wọ Kóìkì mi ní nọ́mbà Kóìkì lórí kì í tẹ́ fi sórí line nísìnyí ni mo ṣe rí sáré copy nọ́mbà yìí, mo jẹ́ kí n pè. Because kíní yẹn, ẹ mẹ́jà tọ́ra wa. Ẹ wò, north ni mo wà sà. Ṣé ń gbọ́ mi sà? North ni mo wà. Àwọn people yìí, wọ́n ready fún wa serious. Àwọn òdẹ kí pariwo báwa ṣe ń pariwo. Wọ́n máa ń ṣe nǹkan tí wọ́n silent ni. Ẹ mẹ́jà tọ́ra wa.
Wọn kì í pariwo báwọn ṣe ń pariwo nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń ṣèkó tí wọ́n silent ni. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ tó ń sìn, gọ́ọ̀mẹ̀ntì can do anything. Ẹ̀wọ̀n Lai Muhammed, ọmọ òróǹbẹ̀ yẹn, bàbá yẹn wà so disappointed fún ọmọ ìgbónà náà, ọmọ òró. I tell am say if I see am korokoro, I go tell am over. Ọ̀gbẹ́ni ọmọ àlè gbónà nìyẹn bàbá. I can't lie. Ọmọ tí Adébáyọ̀ ni mí ní Òkè Nígbìn, tí kọ́nẹ́ sí Adébáyọ̀ family ẹ̀ ni mí, ọmọ bíbí Òkè Nígbìn ní Ìgbónà gangan ni mí. So mi ò ẹ̀sẹ̀ nǹkan tí bàbá yẹn ń ṣe within bàbá Èkó yìí ti ń jẹ Tinubu.
Bẹ́ẹ̀ni sà.
If Tinubu bring you, Tinubu bring this man, bring AC, come give baba for baba tó wà ní ọmọ Ìlọrin, baba tó kù yìí, Saraki. Ọpẹ́lọpẹ́ pépè Saraki mú ọmọ ẹ̀ wá, ìyẹn Bukola Saraki ni kò jẹ́ kí bàbá yẹn jẹ gómìnà lé wa lórí. If that man be governor to our head, understand me, he can do worse and worse. This thing wey dey happen for Kwara State now, this thing wey dey happen now, he can do it. I know the small pikin, the time wey come, Governor Lawal is the best president of Kwara State. But àwọn ọmọ Yorùbá àgbárùkù tí èèyàn kọ lọ Ọ̀yọ́, ó tẹ̀ ti ké ọmọdé àpẹ ni adẹ̀ tí ń sọ pé kò sí nǹkan tó jọ. Àwa dìbò fún Lawan, a dìbò fún Lawan ní Kwara State, but ìgbà tó yẹ pé on power, on power làṣẹ wà, wọ́n yíbo yẹn, Lawan wọlé clean, kọ́lọ́ba ń fọ̀run kẹ́ bàbá yẹn.
Àmín. Ẹ ṣe.
Tí Lai Muhammed ọmọ òrò wọ́n tó jọmọ gbóná ìlú adé ni wọ́n ń débẹ̀, wọn ò dé Fúlàní, wọn ò dé Láwàní, òrò adé ni wọ́n ń débẹ̀. Tọ́ba kò lóru, ẹ máa lọ sí ìdí, tọ́ba kò lóru, ẹ máa lọ sókè nígbì ìlú mi tí mo ti wá nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Gómìnà jáde lù mí, ìṣe kókó jáde ní Kwara State yẹn. Àbá ti ṣe gómìnà, ó ti ṣe mínísítà l'Abuja, communication, ó kú ọ̀nbẹ, ó lọ sí minister of works ní Mabushi. Mo lọ bá ní Mabushi ní, kì í ṣe pé wọ́n ní adé north. Ẹ lọ sí from ibi báyìí ti ń jẹ́ o, Ṣùbà, from Ṣùbà to north is eight lane to north. Mo lọ bí Berger tó ń ṣe ọ̀nà yẹn sà, ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, bàbá.
Mo lọ bí Berger tó ń ṣe ọ̀nà yẹn, Berger sọ fún mi pé àwọn ṣe lọ sí Katsina ni. Láti Ṣùbà lọ sí Lọ́kọ́jà, lọ sí east, west, àní ọ̀nà. Èmi tí wọ́n bá yín sọ̀rọ̀, mo ẹ̀sẹ̀ ti Gombe dé lánàá ni. Ẹ lọ sínú Gombe, ẹ lọ sí Bauchi, ẹ lọ nǹkan táwọn gómìnà wọn fọwọ́ dá lára ní ọ̀nà wọn. Ẹ lọ wọn sínú Gombe, ẹ lọ mo ṣe sọ̀rọ̀ fún yín ní Bauchi, gómìnà Bauchi, ìgbà tó jẹ́ owó tó wà l'Ábùjá tó, ẹ wọ nǹkan tó lọ ṣe sínú Bauchi. Kí làwọn gómìnà wà ní West yìí ṣe? Kí ni wọ́n ṣe? Rubbish náà ṣe. Tó o bá ti jáde, o ò lè mọ bó ṣe ń lọ. Ìgbà tí mi ò wà ní Kwara State, tí mi ò jáde, mi ò mọ bó ṣe ń lọ. Ìlọrin mo ti kọ́ṣẹ́ furniture ní ọ̀dọ̀ Commander Interior Decoration ní Àmìlẹ̀ǹgbẹ̀ ní Sábọ́lá Ìsàlẹ̀ mo ti kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Gbà yẹn pé ìyẹn ò ní pé mi ò lọ school, bóyá mi ò mọ bó ṣe ń lọ. Mo jáde, mo ti wáì, mo mọ bí mo ṣe títì wa ní ilẹ̀ Yorùbá yẹn láwọn olórí wa.
Bẹ́ẹ̀ni sà.
A kàn máa tẹ̀lé. Mo ti sọ fún wọn bẹ́ẹ̀ mi tó bá tẹ̀lé olóṣèlú kan, èpè mi ló máa pa àbí kí n pa fúnra mi, because it's enough, it's enough, it's enough. Wọ́n kàn squap wa fẹ́ràn ni wọ́n á fún wa ní báàgì àpò múdù rice méjì, a máa ṣe bàbá wèrè. Wọ́n máa fún yín 1,000, wọ́n máa tẹ̀lé wọn. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó lọ ń tẹ̀lé wọn yẹn, ṣé ní àwa mẹ̀kúnnù gan là ń fọwọ́ ara wa ṣe ra wa, because àwa là lọ fọwọ́ ara wa dìbò fún wọn. Wọ́n dẹ̀ tí wá wọlé yẹn tán, wọ́n dẹ̀ tí wá fi ìbò yẹn wá ti fi dì pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti fi dì pẹ̀lú wa. Ṣebí mẹ̀kúnnù ni? Ṣé àwọn ọmọ olówó kan ní kó lọ dìbò ni?
Àtọ́ sà.
Ọmọ Buhari ọlázẹt ní gàrí pa pẹ̀lú power bike. Ẹ mọ bí tó ń gbé lọ ni. Ọkọ̀ gbé lọ yẹ orí ẹ̀wò ní kiri kọ́ lọ yọ ọpọlọ ẹ̀ bóyá ó ní mental problem. Ìgbà yẹn wọ́n gbé lọ flight. Ẹnì kan lọ ra power bike fún mi. Ẹ mọ ẹgbẹ́ ta power bike yẹn ni ìsí ọmọ tálíkà. Ẹ máa sọ pé one Nigeria, one Nigeria, one Nigeria. Ẹ gbàgbé gbogbo nǹkan tó ń sọ yẹn o. Kọ́lá ọba kó dá àwa tó kù. Èmi mo ṣe wà yìí, mo ti pe ilé, mo ti sọ fáwọn tèmi, ọmọọba ni mí ní Òkè Nígbìn, confam. Ọmọ odò ọjà ni mí, ọmọọba ni mí. Mo ti sọ tèmi, ẹ má sùn o.
Because àwọn people yìí, wọn ò sùn. Fúlàní dẹ̀ ní òru náà máa ń jà wọn, òru náà máa ń ṣòṣì wọn. So ìgbà tẹ́yìn bá ti sùn, báwọn ọ̀nà ṣe ní wọlé sí i lára? Ọlọ́dẹ mélòó ló wà ń tà tó bá attack wọn? So nǹkan tí mo ní láti contribute nìyẹn. Máa tún máa wọ̀ ní lórí program, sir.
Ẹ ṣé sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much, sir. Yes sir. Ẹ ṣé, sir. Ẹni tó ṣe pè wọlé another call from Nigeria. Ẹ̀yin tẹ́ ń pè láti England, ẹ jọ̀ọ́, ẹ hold on. At America, Nigerian callers take priority because they calling direct. Ẹ gbóhùn sókè, bàbá, pápápá, sir.
Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, Heritage.
Yes, sir.
Ẹ wo, nǹkan tí mo fẹ́ sọ ni pé ọlọ́pàá ìdá yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ṣẹ́rí, kì í ṣe gbogbo wa la ń lo credit card, kò dẹ́ ṣe gbogbo wa la ń lo bank because technology ti wà.
Bẹ́ẹ̀ni sir.
Mo fẹ́ kẹ́ ẹ try láti add cryptocurrency tó jẹ́ stable coins, tó jẹ́ pé a lè donate ní dollar, that is it USDT. Ẹ add sọ́nà pẹ̀yìndà. Gbogbo wa kọ́ la lè donate, a lo credit card, a lo bank. Ẹ get me? Ẹ jọ, ẹ bá wa add gbogbo àìmọye tó fẹ́ lo crypto, ẹ add part another bí a selection, ẹlòmíì lè lo crypto, ó sì lè lo credit card.
Màá ṣe.
So nǹkan tó wà ń bẹ̀rẹ̀ fún ọlọ́kùnrin ẹ̀dá.
Okay, sir.
Second thing ni pé ṣẹ́rí bàbá tó pè tán yìí, wọn ò parọ́.
Yes, sir. Bẹ́ẹ̀ni sir.
Ṣẹ́rí Òkè Onígbín, ìlú kan wà ń bẹ̀ tó ń pè ní Ìwó Ìsìn. Ní nǹkan bíi 3 weeks or 4 weeks ago, nǹkan kan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Bọ̀bọ̀ kan parí, ẹ̀gbọ́n mi, in-law mi, bọ̀bọ̀ ẹni yẹn parí school, kò wá ríṣẹ́, ó wá lọ dáko ní Ìwó Ìsìn. Ó wá di mo rò pé àwọn Fúlàní wá dáko wọnú, wọ́n dáko wọnú inú oko ẹ̀, wọ́n wá jẹ oko ẹ̀. Òun gangan kọ́ tiẹ̀ ló wá wà nù oko. Àwọn tí wọ́n wá, ẹni tó wà nù oko tó ń tọ́jú oko, àwọn tó jẹ́ alágbàṣe tán bá ṣiṣẹ́, wọ́n wá mú màálù kan kalẹ̀ because wọ́n ba oko ẹ̀ jẹ́ gan. Kí ló wá ṣẹlẹ̀ ni pé ibi tí wọ́n wá mú màálù kalẹ̀, Fúlàní ọmọ kékeré tó wá dáko wá lọ kó àwọn èèyàn tó jẹ́ àgbàlagbà àwọn Fúlàní wá, wọ́n wá ń lé àwọn yẹn káàkiri. Ọwọ́ àwọn yẹn wá mú ìbọn, wọ́n wá fún Fúlàní yẹn ìbọn, wọ́n ṣàrí kan fún ìbọn. So Fúlàní yìí kì í ṣe Nàìjíríà number one, láti Nìjẹ́ ló ti wá ń gbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé wọ́n lọ gbé ọlọ́pàá, lọ gbé ẹni tó lóko gangan mọ́lé, wọ́n dẹ̀ tì mọ́lé fún 5 days. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, wọ́n ti mọ́lé fún 5 days, wọ́n wá ń threat ẹ̀ pé wọ́n ó send ẹ̀ lọ sí Àbújá. Ó wá di pé àwọn mummy wa lọ ń bẹ ọba Ìlọrin àti Sẹ́ríkì Ìlọrin nílọrin kan tó fi ẹni àgbẹ̀rẹ̀ àtúnwá san bíi up to ₦1 million fún Fúlàní, torí wọ́n ní ká gbé Fúlàní lọ sọ́sítù. Wọ́n gbé Fúlàní, wọ́n wá lọ ń bẹ ọmọ Yorùbá gangan, ó tún wá ń bẹ ọba Fúlàní pé àwọn ni wọ́n, àwọn ni ẹ̀wọ̀n náà máa sanwó lórí oko ẹni. Wọ́n á ti ẹni tí wọ́n jẹ oko ẹ̀ mọ́lé, wọ́n threat ẹ̀ pé wọ́n gbé lọ sí Àbújá. Àwọn á lọ ń bẹ àwọn Sẹ́ríkì nílọrin, wọ́n ń bẹ Fúlàní, wọ́n ń bẹ ọba Ìlọrin ká tó lè release ẹni tí wọ́n jẹ oko ẹ̀ with up to 700,000 for Fúlàní compensation. Ní last two nǹkan bí kò tí ju 2 months lọ báyìí o, nítorí pé ọwọ́ àgbẹ̀ ká Fúlàní ìyẹn ta níbọn, àwọn àgbẹ̀ lọ sọ́sítì, wọn wá ní kó tọ́jú Fúlàní, ó tún wá sọ 700,000. Kẹ́ máa wo level of insanity tó ń ṣẹlẹ̀ o.
Injustice.
Nílùú bàbá wa, nílùú bàbá wa, Ìwó Ìsìn ló ti ṣẹlẹ̀ o. Ìwó Ìsìn ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ kénígbìtẹ́ni sọ̀rọ̀ tán sìn, Ìwó Ìsìn ló ti ṣẹlẹ̀ o. Àwa lọ bá ọba òmàrán yìí pé a fẹ́ protest. Ọba òmàrán wa sọ fún wa pé ká lọ bá ẹnìkan báyìí, ká àwọn òun ṣe, àwọn ò kì í ṣe Yorùbá, North làwọn. Ọba òmàrán ló sọ bẹ́ẹ̀ fún wa pa a fẹ́ protest Oòduà nation, a fẹ́ ha flyer. Ó ń dábàá bí wa dáká ha flyer.
Ó lóun ó náwọn kì í ṣe Yorùbá, pé North làwọn.
Yes, báwo kì í ṣe Yorùbá, ẹ pé àwọn pé North náà, pé àwọn ọmọ North làwọn, either you like it or not. Ọba Òmù-Àrán tó wà ń bẹ̀ ń sìn, Adéòtí lórúkọ rẹ̀, Adéòtí lórúkọ rẹ̀, ó sì ẹ̀ jẹ́ ni.
Ọ̀rọ̀ ń bá rò bá rò fọ́.
Yes, ọba Òmù-Àrán, àwọn tí wọ́n gbéra pé àwọn fẹ́ lọ pro káwọn ọmọ lọ ṣe flyer. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn Sunday Igboho wá send àwọn èèyàn wá pé òkè ó yẹ wá pé flyer ń bíbà á pè.
Bàbá mi gangan fúnra rẹ̀, ẹkùn ọkọ̀ Fúlàní.
Yes. Bó ṣe rí nìyẹn, wọ́n padà wá, àwọn èèyàn padà wá pé àti wàá mọ nǹkan tí wọ́n ṣe, bí wọ́n máa lọ forí kú ní báyìí, wọ́n lọ sọrí mọ́lẹ̀ ní báyìí. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn tí mo fẹ́ contribute ní kíní yìí pé wa ogun ti wọlé, kò sí nǹkan, no any doubt kò sí. Ìbúlẹ̀ tí tán jólé náà tí ó ṣe láti tí ó sọ Afghanistan tán pààyàn bí ẹni ẹran.
Bí ẹ ń pẹran.
Táwọn èèyàn wá dẹ̀ ń wò.
Àti ní Afghanistan, àti ní Iraq, àti ní Syria, àti ní Kurdistan ní Turkey. So eléyìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ há di Crypto táwọn èèyàn bá lè san USDT, dọ́là ni alẹ́ ní tó $5, $2 sí fún ọlọ́pàá ìdá.
Crypto.
Nǹkan tá a ní ìdí nìyẹn, bàbá. Ẹ há dẹ o.
Ẹ ṣe, mo dúpẹ́. Màá ṣe kíákíá, màá ṣe kíákíá.
Kíákíá kíákíá.
Ẹ ṣe gan ni sà, mo dúpẹ́ o. Ọlọ́run adúlé tó tì yín. Ẹni tó pè láti UK, you need to wait a long time because there's so many people ahead of you. I have more than 16 people waiting on the line. Kọ́lá tó ṣe ń wọlé nísìnyí, ẹ hold on, you are number 5, yeah? Ẹ hold on, sir. Okay, let's go to USA first of all. Uncle mi láti Nigeria, láti UK, mo mọ̀ pé wà ń bẹ̀ o. Let's take this UK, America quickly. Ẹ lẹ́mbẹ̀ wọn, ẹ hold on, sir. Ẹ tó jẹ́ pé wọlé nísìnyí, ẹ hold on, you number 7. Ẹ hold on, sir. Ẹ gbé ọgbọ́n sókè, America. 558. Ẹ gbọ́n sókè, sir, ẹ gbọ́n sókè.
Hello, ṣe gbọ́ mi?
À ń gbọ́ yín, sir.
Ok, ẹ̀yin láti Amẹ́ríkà, ibo ni? Torí èmi ti send owó sí Nàìjíríà rí.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ̀rẹ̀ mo ń pè láti Washington. Ok, so kí ni nǹkan tá a lè ṣe? Nítorí mo ti sùn, mo ṣe ń gbọ́ wípé wọ́n lọ bá ọjà ní Gbọ̀ngàn nísinsìnyí.
Wọ́n lọ bá ọjà, wọ́n lọ pa wọ́n ní Gàngán, wọ́n lọ pa wọ́n níbẹ̀, wọ́n lọ pa wọ́n gan-an, wọ́n pa wọ́n rẹpẹtẹ gan. Ẹ ṣe sà, ẹ jẹ́ kí n fi hàn nítorí èrò pọ́ nǹkan tá a lè ṣe sà.
Àwọn ọmọ wọn ọ̀dẹ̀ tí lọ sí Gbọ̀ngàn náà.
Àwọn èèyàn wà ní Gàngán already, àwọn èèyàn wà níbẹ̀ tí wọ́n ń jà ṣàkó. Ká ní pé àwọn èèyàn tó wà ní Gàngán ò sí ní Gàngán ni, bóyá wọn bá máa tí ì parí ìjà yẹn nísìnyí, bóyá wọn bá sì máa pa wọn lọ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nítorí pé àwọn tó wà ní Gàngán náà, wọ́n ń ṣe ẹran rírọ̀, so àwọn náà stand up to them in every sense. Ó kàn yẹ pé ọwọ́ wọn pọ̀ ju ọwọ́ tí wọ́n lọ ní, ṣùgbọ́n díẹ̀díẹ̀, with this Ọlọ́pọ̀ndà and other security network that everybody else is going to bring, I believe we will be able to sustain the attack very soon and probably and very soon be able to overpower them. All we need now is support. I've shown the website again. Please, whatever you can do, go there, support it massively.
Ṣé lórí kíni Kóìkì ni mo ní lọ́wọ́, kò sí eyín sìn.
Ó yé mi sà.
Hello.
Ó yé mi, ó yé mi, ó yé mi, daddy.
Bẹ́tẹ̀ ṣé ẹni WhatsApp, ṣé ní Cash App lórí nọ́mbà yìí?
Kò sí Cash App lórí nọ́mbà yìí, bọ́ ló tẹ bá wo orí screen yìí nísìnyí, ẹ rí nǹkan tí mo display. Mo display website ti Ọlọ́pọ̀ndà. The website is for donation. You can go there and use that site to donate, sir.
Ok, máa lọ check yẹn.
Thank you very much, sir.
Orí fóònù mi ni ẹ fi ẹ kú tẹ́lẹ̀, bẹ̀tẹ̀ léyìí mo ra fi léyìí pè.
Bẹ́ẹ̀ni sir.
Ok, màá lọ check tẹ̀sán. So a lè mọ torí wọn gbọ́dọ̀ gba ìgbọ̀ngàn yẹn padà lọ́wọ́ wa o.
Ah, tí a bá múra dáadáa, wọ́n máa gbà ó. Ẹ̀yin, ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi, ó wà lọ́wọ́ ọkùnrin, ó wà lọ́wọ́ obìnrin, ó wà lọ́wọ́ ọmọdé, ó wà lọ́wọ́ àgbàlagbà, gbogbo wa ni. You are number 7. Hold on, you are number 7.
Kò sí wà wá ní àwọn tó wà nílé náà lọ lè ṣe torí.
Àwọn ló lè ṣe, ṣùgbọ́n àwa la máa assist wọn sà, àwa la máa assist wọn, daddy. Ṣe gbọ́dọ̀ bàbá mi.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ eléyìí sì emergency ni, kò sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀, torí mo ní láìkọ́ tí tó Kóìkì ní sí London yẹn, ẹ lè send owó lórí WhatsApp, á dẹ̀ lọ́bẹ̀ tó máa lọ straight.
Okay.
You know.
I will arrange that one as a matter of urgency for you guys to do.
To say the fact, mi tẹ gbọ́, mi gbọ́ kí ni rí náà. Torí bí ṣe ń wo yìí, nọ́mbà Amẹ́ríkà wà ń bẹ̀, nọ́mbà London náà wà ń bẹ̀ tí mo rí sìn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mi gbọ́ lóko ẹ̀, mo gbọ́ lóko ẹ̀ rí tẹ̀mí mọ̀ pé bí ẹ ní group kọ̀ọ̀kan kò sí yẹn sìn.
Ó yé mi sà.
So nígbà tí mo kọ́kọ́ rí about one year ago, nítorí mo ń sùn ní fóònù mi rìn, mi mọ bí ó ṣe rí bẹ́ẹ̀, mo bá mo ṣe try kí n lọ pé Kóìkì, ìyẹn náà gbé fóònù.
Okay, because we're not busy. I believe Koiki was on a chat as well earlier on.
So ẹni màá rí lórí site yẹn ṣá.
Yes, ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe máa donate lórí site yẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Ok, màá lọ.
Bye bye.
Olúpọ̀ndà.com àbí?
Dot org, oloponda.org, oloponda.org.
Ẹ mo rí rẹ̀, .com.
Dot org, dot org, org.
Oh, org, okay. All right, màá lọ fún yẹn sìn.
Thank you.
Okay.
Bye bye. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn mi ní gbogbo ọ̀nà. Àwọn tó wà lórí ìlà, ẹni tó wà ń bẹ̀ ti wà up to 10 minutes yá. Bàbá wa láti London nọ́mbà ẹgbọ́n sókè ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Hello. Hello.
Hello, sir.
Ẹgbọ́n sókè mà, ẹgbọ́n sókè.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ kan ní pé, hello.
Ẹ hold on, ẹ má sọ̀rọ̀ yín lọ sà mà.
Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ lè máa bring program lórí ọlọ́pọ̀ndà yìí even two two times in a week, and people will do as we normally do, báwọn èèyàn ṣe máa ń donate nígbà tá à ń fẹ́ ra ọ̀kadà yẹn, ká stand on it for some time, káwọn èèyàn donate síbẹ̀ kẹrí, nítorí táwọn èèyàn bá ti ṣe nísìn tó ń gbóná yìí, tó bá tún ṣe díẹ̀, wọn ò ní ṣe mọ́. Ṣùgbọ́n tá a bá lè.
Ẹ yí sílẹ̀ lẹ́yìn, ẹ yí sílẹ̀ lẹ́yìn, ntẹ́ tí ń gbọ́ lẹ́yìn, ẹ bá yí sílẹ̀ mà, ẹ bá yí ntẹ́ ń gbọ́ lẹ́yìn yẹn sílẹ̀.
Mo ti yí sílẹ̀. Táwọn èèyàn bá rí i, tẹ́ bá ń ṣe program lórí ẹ̀, ẹ rí i pé owó á wọbẹ̀, wọ́n á lè fi sanwó òṣìṣẹ́. Tí ó bá tún yá, ká tún gbé jáde, torí tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá kàn ń sọ nísìn, àwọn èèyàn gbọ́ nísìn tó ṣe gbóná lára wa, they ready to donate. But if you do it now, you yourself, you can do it, take the money or you open the account, everybody will be feeling it now and be dropping money inside for them so that they can employ as many tí kì í ṣe ordinary person o, àwọn Ẹgbẹ́kọ̀yà, àwọn OPC, all these people, they will come together. Mo mọ̀ pé tá a bá come together, they will more than 5,000. We need more than them so that wọ́n lè lọ sí gbogbo ìgbèríko pátá, ibi tí gbogbo àwọn èèyàn wà, àbí ibi táwọn Fúlàní wà, gbogbo ẹ̀ ló máa wà. Tó bá ti gbé wọn ní wá overwhelm ìtàn ṣe lóru òní. Tá bá lè níbi 200 àbí 300 níbi kan àbí 500 níbì kan, táwọn náà bá bọ̀ wọ́n 500 náà, wọ́n máa gbìyànjú. Lóòótọ́ wọn àwọn lè tún sọ pé àwọn fẹ́ double ẹ̀, ṣùgbọ́n àwọn máa gbìyànjú. Nítorí ẹ̀ láti lè láti mú gbogbo igbó wa, a ní láti sọ̀rọ̀ àǹdẹ̀ sáà, a ní láti ṣe needful, a ní láti sọ̀rọ̀ bu ẹnu sọ̀rọ̀. Táwọn èèyàn bá ti clear, àwọn tó ń bọ̀ la mọ̀ pé wọ́n ń bọ̀. Ogun ti wọlé wa o. Láyé àtijọ́, wọ́n máa ń dá wọn padà ní wọn ì jẹ́ kán wọlé.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀.
Ọba Yorùbá ti ń fẹ́ Fúlàní, kò dẹ̀ nígbà kẹ á sọ fún yín pọ́mọ ẹ̀ ló máa jọba. Àwọn ọba yẹn, wọ́n máa sọ wọ́n lóko pa ni. Irú ọba òmù àrọ́ tó sọ yóò yẹ kán lọ bá a nílé, kán sọ lóko pa ni. I'm from Kwara, ọmọ Ìlọrin lọmọ Ọ̀fà lèmi. Àwọn ìṣerú ẹ̀, àwọn ọmọ ìrankíran yẹn náà ni.
Mommy, I'm going to let you go, ma. I really appreciate your call, mommy. The caller directly from America, Ẹ̀gbọ́n sókè sir. Ẹ̀gbọ́n mi. Ẹ káàárọ̀ sir.
Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Heritage.
Yes, sir.
Mi ò lọ́rọ̀ púpọ̀. Ọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ sọ, mo jí lóru ni mo gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wo, question tèmi ni, ó lè rí bákan o.
Bẹ́ẹ̀ni sir.
Ibo ni Ibà Gani Adams wà báyìí?
Gani Adams is doing what he can do. Gani Adams was on the phone overnight dealing with it. Omo Gani Adams is on the floor, on the ground there. I'm liaising with them, I'm talking to them, and they are part of the group that repelled them tonight, last night. They are the group that repelled them because I witnessed it.
That's fine.
Kì í ṣe pé wọ́n sọ fún mi. If you call me later on, I can share the conversation with you. 3 o'clock, 4 o'clock, 2 o'clock, I was on the phone. Pé bàbá, bàbá, ẹ dìde, ẹ dìde, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Okay, that's fine. I'm happy to hear that.
Níwájú Ọlọ́run, níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tó pọ̀ nígbà àtagbára, I call these babas in the middle of the night. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Because when I heard it, I want to confirm it pé tòótọ́ ló ń ṣẹlẹ̀.
Now,
So
Láàrin òru náà sọ pé wọ́n lọ sílé Sunday Igboho náà tán lọ.
Sunday Igboho sent people there in the middle of the night as well. And I believe Sunday Igboho probably even get there around 4 o'clock.
Àwọn tó ń sọ pé tó ń ṣẹnu yánmọ̀yánmọ́ ṣọ́ọ̀tì rí pé ogun ti dé. Last week or so or thereabout náà rí helicopter ní Badagry.
Ní Sẹ́yìn, ní Sẹ́yìn, ní Sẹ́yìn, ní Sẹ́yìn.
Wọ́n rí kan Badagry náà, wọ́n rí kan Badagry náà, wọ́n rí ní Sẹ́yìn, wọ́n rí ní Badagry. Àwọn helicopter wọ̀nyí, helicopter ìjọba dẹ̀ ni. Ó ti dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀ o.
Ẹ ṣé gan ni sir. Baba, I'm going to let you go because the queue is massive on the line. Ẹ ṣé sir, ẹ ṣé sir. Caller from +32, ẹgbọ́n sókè. Hello, sir.
Hello, sir.
Ẹgbọ́n sókè, ti wà pẹ̀lú wa. Ẹ ti wà pẹ̀lú mi, sir.
Hello.
Ẹ ti wà pẹ̀lú mi, sir.
Ẹ ṣẹ́rí, àti Belgium lèmi ti ń pè.
Bẹ́ẹ̀ni sir.
Ṣẹ́rí ọlọ́pọ̀dà, mo nígbàgbọ́ nú ẹ̀ rẹpẹtẹ gan. Gbogbo nǹkan táwọn callers ti sọ all along. Ẹ gbogbo nǹkan táwọn callers ti sọ all along, gbogbo ẹ̀ ni mo really appreciate. Ṣẹ́rí, advice mi máa give ni pé ní donation nípa ọlọ́pọ̀n ìdá yẹn, gbogbo crypto whatever whatever tó ń ṣe yẹn, then tí àwọn gbogbo ọmọ Yorùbá tó bá ní account, tó bá lè fi kí ló ti pè, standing order lẹ̀ pé every month, ó kéré jù pé àríwá ẹ̀ kó jẹ́ €5 or €10, it is still something. It will go a long way.
Thank you. Thank you. Thank you.
It will go a long way. Everybody, mo máa fẹ́ kẹ́ sọ lórí ìkànnì pé káwọn èèyàn gbọ́, kì í ṣe by force o, ṣùgbọ́n tó bá ká yín lára, tẹ bá rí pé ẹ really fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí, bó jẹ́ standing order €10 or €5, at least à ń ṣe kí náà ti ń pè ẹ́, kí náà ti ń porúkọ ẹ̀, a ní à ń san kíní cable TV tó ń yọ every month, wọ́n yọ €70 ní account ẹlòmíì, wọ́n yọ €30 nínú account ẹlòmíì. So if we can do at least a minimum of €10, a minimum of €10 standing order every month kó máa kúrò l'account everybody tó bá ní interest lórí ọlọ́pọ̀n ọ̀dà yẹn, it will go a long way.
Bẹ́ẹ̀ni sir.
So that's my contribution, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, sir. Thank you very much, sir. Okay, guys, let's try and pump this one up a little bit. If you can go to that Oloponda and give us anything you can give, £5, £10, $10, $5. We're not looking for a massive money. We're looking for something that will drive this one forward. Bàbá mi, ẹ kú jọ́ mẹ́ta, ẹ gbóhùn sókè sir. Uncle D.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
O, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Yes, mo lọ sórí ọlọ́pọ̀ndà.org láti donate owó.
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà tí mo press donate ni wọ́n ní kíní ẹ sọ pé the site is broken, so I could not donate money.
Ẹ try, ẹ try again, bọ̀dá mi, ẹ try again.
Okay. another Thing ni pé dọ́là ni mo fẹ́ donate, kì í ṣe pound o.
Just try again. It doesn't matter, sir.
Pound nìkan ṣo ló wà ń bẹ̀.
Ẹ kàn convert ẹ, rough estimate, sir.
Okay.
Ẹ ṣé sir, mo dúpẹ́ o.
All right.
Ọlọ́run á fún wa ṣe o, ojú òní tiwa o.
Àmín o.
Ẹ ṣé o, à á ṣe débi èrè lágbára Ọlọ́run Jehova, à á dẹ̀ ṣe àṣeyọrí ní gbogbo ọ̀nà. Thank you very much.
Àwọn èèyàn wa tí wọ́n bá máa ṣiṣẹ́ tí wọ́n káwọn náà lo method táwọn Fúlàní ń lò. Àwọn Fúlàní ò gbé kámẹ́rà dání, wọn ò sí pariwo.
Nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí nìyẹn sir.
Ahẹ́n. Òru làwọn Fúlàní ń ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ lọ́sàn-án, wọn ò dẹ̀ ń sọ fún anybody. Gbogbo àwọn tí wọ́n pa ń sìn, Buhari ò ní sọ̀rọ̀ o.
Láíláí.
Ẹ jẹ́ kí kan nínú wọn kú. Irú iṣẹ́ báyìí wọn ò ń ṣe lọ́sàn-án, òru ni wọ́n ń ṣe.
Ok.
Ọ̀rọ̀ tó Ọlọ́wà fún wa ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ṣé sir, bye bye.
Okay.
Bàbá mi, ẹ ti wà lórí ètò pẹ̀lú wa, ẹgbọ́n sókè. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ bẹ́ẹ̀ wọn.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, bàbá.
Ẹ káàárọ̀. Yeah, nǹkan tí mi kàn fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí ni pé jẹ́sẹ̀rí àwa Yorùbá, we are talking, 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 talking. Enough of talk. Let's do the job now.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn people tó gang up, Tán lọ́lọ́pàá àwọn èèyàn lóru. We too, we have to strategize. We have to find a means of tẹ́ bá attack wọn, ta kàn ń sọ, ta kàn ń sọ, ta kàn ń sọ, it will have no impact. What they are doing is to create fears in our own mind. We too, we need to create fears into their mind. Wọ́n ti rí pé we are lazy, we are backwards, we don't want to die. Tá a bá create fears in mind àwọn náà, let's do something to create fears in mind àwọn leaders wọn. Even our own leaders, àwọn Yorùbá tó ti betray wa gan, so we have to teach them some lesson. If you don't start acting, tá a bá kàn sọ̀rọ̀, tá sọ̀rọ̀, tá sọ̀rọ̀, tá sọ̀rọ̀, we are not going to get to anywhere. Ká kó billions sílẹ̀, right? If there's no action on the billions contributed, it's not going to do anything. Action we need now. Even in the Bible, when they are fighting wars, if people sit down where we're not going to do this, they will not even do what they have now today. See the Israelite. If people give them fight, they go fight back. We should emanate from all this strategy as well. We can't just be we're talking, we're talking, we're talking, we're talking. What why?
Mi gbọ́ yín mọ́ o.
Ẹ ká náà hit one in their own heart so that this will affect them seriously.
Bẹ́ẹ̀ni sà.
A kàn ń tọ́ a kàn sọ̀rọ̀, a kàn sọ̀rọ̀, a kàn sọ̀rọ̀. We're not going to get any.
That's true, sir. That's true, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Thank you very much.
Thank you, sir. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you.
Bye bye, sir.
Yeah.
Yes, sir.
Bye.
Yes, sir. Ah, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa support nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí. Ọlọ́run àánú á gbà fún wa ní gbogbo ọ̀nà. Ọba tó láyé àtọ̀run kò ní dójú àdúrà tiwa, àṣídébi èrè lágbára Ọlọ́run. Ẹ gbóhùn sókè, bàbá wa láti +33 +33.
Hello.
Ẹ ǹlẹ́ bẹ́ẹ̀ wọn. Ẹ gbóhùn sókè, sà. Hello sà, à ń gbọ́ yín, sà.
Hello.
À ń gbọ́ yín, bàbá. Yes, sir.
Ṣé ẹ wà lórí show?
Bẹ́ẹ̀ ni, sà.
Ọlọ́ọ̀bà yóò túbọ̀ okun àti agbára láti bá ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Àmín.
Ẹ jọ, nǹkan tá a need anything mọ́.
Bẹ́ẹ̀ ni, sà.
We are ready.
Ẹ hold on, mo ní láti gbé call, sà. Ẹ hold on, sà. Hello, hello. Ẹ hold on, sir. Ẹ hold on, ẹ hold on. Hello, sir. Hello, sir.
Hello.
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 Hello, ṣe ti dé gàngán? Ṣe ti dé gàngán?
Ẹ lọ gọ̀gọ́ báyìí ni.
Ok.
Wọ́n tún ní ká tún dúró ní ká tún dúró lọrin padà, àdé lè gba ìgọ̀gọ́ là ń lọ, ìgọ̀gọ́ là ń lọ, kò sẹ́ni lè stop wa tábà ti lọ gọ̀gọ́, oníkálukú ń lọ ilé ẹ̀ ni.
Ok, ta ló ní kẹ́ dúró ní Ìlọrin?
Ọlẹ́nìkan àti authority tó ṣe meeting pé sọ ní ká tó padà dúró sílùú yìí padà.
Nígbà ọ̀nà sọ bẹ́ẹ̀, ìgbà ọ̀nà sọ bẹ́ẹ̀, how long ago ọ̀nà sọ bẹ́ẹ̀?
Authority àtàlùkà.
Ok, máa pè wọ́n, máa pè wọ́n. Ẹ̀yẹ́ máa lọ, ẹ máa lọ síbi tẹ́ ẹ̀ lọ́n ti yín. Máa pè wọ́n, máa pè wọ́n, because we need you on the ground. Ok, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ bẹ̀. Bye. Hello, sir.
Hello.
Ó ti wà pẹ̀lú yín.
A need láti dúró mọ́, a need láti dúró mọ́, ogun ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká náà lọ attack, ká máa lọ attack wọn, ká máa lọ bá wọn nísìnyí. Wa ní láti máa dúró pé ọ̀sìn tí a bá wá mọ́, ká lọ máa bá wọn lókun sí i. That's the act tó wà ń bẹ́ẹ̀ sìn. Ṣe gbọ́ ṣe nǹkan tí mo sọ yìí, sà?
Ó yé mi, sà, ó yé mi, sà. Ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ bẹ̀.
So that's the best thing ṣe a ní láti dúró láti tí a bá dé again. Táwọn lókun sìn, wọ́n ti bẹ̀rẹ̀, àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wọn bá ká lọ́ wọn bá wọn gbogbo bí sábà ti wà pátá, ká máa lọ bá wọn sìn ni.
Okay. You know what, Daddy? You know what I need to do? I need to fix a problem quickly because people are reporting to me that Oloponda is broken. I think they might probably be attacking the site itself. So for people in the UK that want to donate, I might probably use an account number for donation for Oloponda. But what I will do, Sister Temilade, I will call you in a bit. What I will probably do before the end of the day today, I should be able to supply an account number for Oloponda in the UK so that people can donate through there.
And I will try and refix the site because I don't know why the site is being attacked right and left. But that should not be a problem. You know, the Janjaweed government will do all they can do to truncate what we're doing. The amount of attack we have on the previous site has been overwhelming that they have reported to me so many times why there is a problem, but I will try and fix it. Baba, let's try and raise some money for this Olopanda as soon as possible first. And I will come back online later on today to see what we can do and how we can strategize things. The people tí mo rán káàkiri nísìnyí, what they are doing is that wọ́n wọ public transport ni, and you know what that means. It takes longer. Please, if people can do, we need. Thank you very much. Thank you. And Auntie Sister Kemi, thank you. Okay, please, what you can do for me, I want about 10 people that can join hand together and buy us two or three vehicles. If you can, without breaking your bank, without stressing your life, because you know me, I don't want people to stress their life too much. I want you to send me a message to this number I'm going to display now. Send me a message to this number and say vehicle. Don't write story, please. Just type vehicle onto this WhatsApp number, and let's see what we can do about it as a matter of urgency, so that instead of these people going here and there to go and find transport, they will just take their vehicle and move. Ẹ jẹ́ ká gba ìpè bọ̀dá mi kíákíá àbí àǹtí mi kíákíá. Ẹ káàárọ̀, mummy wa.
Hello sir, ṣé ti kúrò lórí program, sir?
Mo ṣì wà lórí program à. Mo ń try láti raise owó fún mọ́tò fún àwọn tó ń káàkiri because public transport náà wọ̀ káàkiri, kò sí mọ́tò fún wọn, àwọn ọlọ́pàá ń da yẹn. We have not been able to raise enough money to buy them a vehicle. So if anybody wants to assist us with vehicle, please send me a message. Just say car or vehicle to this number and I will come back to you as a matter of urgency, and then we can solve this problem.
All right, sir.
Mo really appreciate Ṣé fẹ́ bá mi sọ̀rọ̀ privately àbí?
Bóyá máa pè yín padà, nǹkan tí mo fẹ́ sọ, mi fẹ́ sọ openly.
Okay, No problem.
Bẹ́ẹ̀ ni sir.
Tẹ bá fún mi, tí n bá ti parí show straight away, ẹ pè mí mà, I will be able to speak to you, mama.
All right, sir.
Ṣé gbọ́ mà?
Okay, sir. Yes, sir.
Mo dúpẹ́ Ọlọ́run á dúró tì yín.
Bye, sir. Yes, sir.
So, like I said, we want to try and get a couple of vehicle, two, three vehicle.
Yes, sir.
One man went to Mo, went to Mohammedu. One man went to Mo, went to Mohammedu. Ah, gbogbo nǹkan tá a bá ń ṣe láyè yìí, ká máa fi ti Ọlọ́run ọba sí ni, nítorí pé ẹni tó bá ṣe dáadáa á bá ń bẹ̀, ẹni tí ò bá ṣe dáadáa á bá ń bẹ̀. Ah, ẹni tó bá ṣe òótọ́ á bá ń bẹ̀, ẹni tí ò bá ṣe òótọ́ á bá ń bẹ̀. Kò sí nǹkan tí ẹ lè ṣe tí ẹ ní bá ń bẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká gbóhùn àwọn tó wà on the ground. This guy is now asking people to buy a car. Yes, buy a vehicle for them to move. I didn't say buy me a vehicle. Hello sir, báwo lẹ ṣe máa débi tẹ́ ń lọ? Ibo lẹ wà àti ibo lẹ ń lọ?
A fẹ́ rent mọ́tò yìí bọ̀ àrùn authority bá sọ̀rọ̀.
Ẹ fẹ́ rent mọ́tò?
A fẹ́ rent mọ́tò tó máa gbé adé rẹ̀.
Kí ló ẹ ní mọ́tò àbí ẹ fẹ́ rent mọ́tò ní àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ má worry, nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ ti sọ fún mi yẹn. Ẹ ṣé sir, thank you, bye bye. You see how moron people are? How moron! This man is a moron, because if he's not a moron, he won't be saying what he doesn't know. Did you hear what the people said? I do my thing meticulously. I let the people on the ground speaks. Did you hear that? I can't believe this. I can't believe this. What man went to Mo? Went to Mo is a stupid man. Very stupid. Because if he's not stupid, he won't be saying what he doesn't know. You can't believe it. I have not tucked my hand into your pocket. I'm not saying give me money. I'm not doing this alone. I'm working as well. So I'm not after your money. If you have, give it to them. If you don't have, keep your money. If you give, I will appreciate. If you don't give, I will not curse you. But I don't know why you're spending your time here doing this. At least you buy data or you pay for your internet. I'm sure your time is precious. If you cannot support what we're doing, I don't know Why you think it's necessary for you to be here. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ lẹ́ bàbá. Ẹ yí sílẹ̀, ẹ yí sílẹ̀ lẹ́yìn, ẹ yí sílẹ̀ lẹ́yìn sà.
Mo fi sílẹ̀ sà. Ẹ sà, rí lórí kí ni ìpè ṣẹ́ sí pé káàárọ̀ rìndì sà. Ẹ má bínú sà o.
Ṣé mo fi pé kí ni?
Hello?
It doesn't have to be a car, it can be a vehicle. What we need is a vehicle.
Ẹ jẹ́ motorcycle that be better. Motorcycle that be better.
Okay, téèyàn márùn bá fẹ́ lọ bìkan, motorcycle is good, true. Motorcycle is very good. Ẹ yí sílẹ̀ torí ẹ̀ ló ṣe ń hàn sà.
Ẹ sà, ẹ get mi. Ọ̀kadà míì pé at least sábà ní ọ̀kadà bíi 100, at least ayé kó yan 200. Ẹ get mi sà. Bí ọ̀kadà 50, ayé kó yan bíi 100.
Okay, that is good because àwọn motorcycle làwọn náà lò. Motorcycle làwọn náà lò.
Ok sir, àánú àkáǹtì yẹn sà.
Anybody that can give motorcycle, fine.
Okay, sir.
Anybody that can give motor, fine. Whatever you can give, please work on it. Let's work on it together.
Because sir, ibi tí machine máa wọ̀, machine máa mọ́tò lè wọ̀ bẹ̀ sà.
That's true. That's true. That's true. Òótọ́ ọ̀rọ̀ ńlá lẹ sọ sà.
Please sir.
Òótọ́ ọ̀rọ̀ ńlá lẹ sọ. Òótọ́ gidi lẹ sọ.
Because àwọn olùsí, àwọn terrorists yìí náà, machine lọ fi operate.
Ben. Okay, that's a good suggestion, sir.
Thank you, sir.
So maybe we should say to them, we need one vehicle and so many okadas. Any okada that people can give them, they don't have to give us the money for the okada. If they want to buy the okada directly for them, that is fine by me. That is very, very fine by me. Ṣé gbọ́ sà? Ó dà pé bàbá yẹn ti cut. Ok, alàgbà, ẹ má bínú sí mi, mo ti keep yín too long. Ẹ gbóhùn sókè, bọ̀dá mi láti plus three, ẹ̀yin mo, yes, ẹ̀yin mo bá wí.
Ẹ jọ sà, ẹ jọ sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ behind the scene. Time wo lè pè yín after the program?
As soon as I finish the show, please call me.
Okay, no problem.
Ṣé gbọ́ sà?
Okay, no problem, sir.
Ẹ ṣé sà.
Okay.
Bye bye. Alàgbà láti UK, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Hello, sir.
Hello.
Ẹ ti wà pẹ̀lú mi sà.
Hello.
Hello sir, mo ti wà pẹ̀lú yín sà.
Hello.
Mo ń gbọ́ yín sà.
Oh, thank you very much. Mo kàn ní kí n sọ fún yín ni pé kí ni ọlọ́pọ̀ǹdà yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́pọ̀ǹdà yẹn àárí open o, wọ́n ní the organization is broken, please.
Okay, can you try again, sir? Let me just go there myself. I've seen some people put money there now. People are still donating. Maybe it's overwhelmed. I don't know. But what I will do, I will go and speak to the people concerned and find out what is happening and what is going on, and then I will try and fix the problem. So, yes, sir. Try again for us, sir.
Oh, yeah.
About try again. I will go back there and I will.
All right, sir. Thank you so much, sir.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni, sir.
Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣé.
By the time I come back later in the evening, sir, I will have been able to sort out a proper bank account for Ọlọ́pọ̀ndà later on today.
Àmín. Àmín.
Thank you, sir. Mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo ohun tí ẹ̀ ń ṣe fún wa. Ilé yín àti ọ̀nà yín kò ní dàrú. Please, if you want to assist these people with either motorbike or vehicle, please send me a WhatsApp message to this number and just say vehicle or car or whatever you want to call it, or machine or whatever you want to call it. Ẹ káàárọ̀ sà. Hello.
Hello.
Hello, sir. Ẹ ti wà pẹ̀lú mi sà.
Hello, ẹ káàárọ̀ sà.
Yes, sir.
Hello.
Hello, sir. Mo ń gbọ́ yín, bàbá. Ah, sorry. One man went to mow. It's not now. Why? Let's be reasonable. Èwo ló ń dúnú gbogbo ẹ o? Hello, you want to talk, sir? Hello, sir. Hello. Hello. Okay, I think the Fulanis are calling now. Probably. I'm not 100% sure. Hello, sir. Can you talk, sir? Oh, Okay, we will be doing so many things. I want to thank all of you for supporting what you're supporting. I want to thank you all for doing what you're doing, because I believe what you're doing, we end up saving life. We want to save life as much as possible. We want to save life as much as possible. We want to save as many lives as we can save as much as possible, because action is what we need. Enough of all this talk, nonsense talk. But how can we do the action? Owó ni kẹ̀kẹ́ yìí rẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ. But these people, I just call them and they tell you exactly what they want to do. And what they wanted to do, it will be easier for them if they just get in their vehicle and move, even lóru. But they didn't have a vehicle. They didn't have a vehicle to move. So how can we be sending these boys everywhere and there is no facilities for them to do what they want to do? Ọlọ́run á gbà fún wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run á gbà fún wa ní gbogbo ọ̀nà. Ọba tó láyé àtọ̀run kò ní dójú àdúrà tiwa. Adélẹ̀ ìlérí láìpẹ́ láì jìnnà. Bá ṣe máa délẹ̀ ìlérí là ń ṣe yìí. Bá ṣe lè délẹ̀ ìlérí là ń lé yìí. Ní agbára Ọlọ́run Jèhófà, adẹ́ẹ̀délẹ̀ ìlérí. Ẹ káàsán, ìyá wa. Ẹ káàárọ̀ níbi tẹ́ wa o.
Hello, sir.
Hello, baba.
Ẹ rọ, sir.
Yes, sir.
Ẹ rọ, sir.
Ẹ hold on, ká gbé call Nàìjíríà yìí náà, sir. Ẹ hold on, sir, ká gbé call Nàìjíríà yìí. Ẹ hold on, ẹ má lọ o. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o, bàbá Heritage.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀ sà, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín clear and clear, sir.
Ẹ̀hẹ́, ṣé orí live lẹ ṣì wà bí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ̀hẹ́, èmi fẹ́ dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa yìí ni o.
Ok, ẹ ṣe pápápá.
Àti tó ṣẹlẹ̀ ní Ìbàràpá o.
Yes sir, mo fún yín priority. Àwọn èèyàn wà wájú yín bọ̀ tó pé Nàìjíríà lẹ ti pé mo ṣe fún yín priority.
Ẹ̀hẹ́, nǹkan tó mi fẹ́ sọ ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ṣe là ń mix ẹ̀ mọ́ra wọn o.
Ẹ ṣe sir, ó yá, à ń gbọ́.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wa yìí, pẹ̀lú ẹ̀sìn tá à ń mix papọ̀ yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nípínlẹ̀ ilẹ̀ Yorùbá wa yìí. Ọlọ́run dẹ̀ ti ṣànà àbáyọ fún wa tó jẹ́ pé àjà àfi ọ̀nà àbáyọ yẹn àtẹ̀lé náà. Gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tún, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́sì, ó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá, ó ń ṣẹlẹ̀ káàkiri. Ifá wà ń bẹ̀ tó yẹ ká fi ṣèwádìí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tá a máa gbé. Àbí Ọlọ́run tó jogún Ifá yìí kalẹ̀ sórí ilẹ̀ Yorùbá, ìṣẹ́kọ̀ bàbá ò mọ tó ń ṣe ni?
Bàbá, kí lorúkọ yín, sir? Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Ṣé ń gbọ́ mi?
Kí lorúkọ yín, sir?
Olúmiwá lorúkọ mi, Olúmúyìwá.
Mo like yín báyìí bàjẹ́. Mo
Ṣé Olódùmarè tó jogún Ifá yìí kalẹ̀ fún wa, ṣé agbọ́tún Ọlọ́run ni?
Ah, bàbá mi gangan.
Àbí igi tó ń sọ Ifá yẹn gangan, ṣé igi yẹn ṣé kò so mọ́ ni? Ṣé Ọlọ́run ti parẹ́ kúrò nílẹ̀ nìkan tó pàdé Ọlọ́run ò fẹ́ mọ́?
Ifá wa ìkín náà dẹ̀ wà.
Ẹ jọ, kí ni problem ta ni gangan? Ilẹ̀ Yorùbá wa yìí, Ọlọ́run ti fún wa ní ìtọ̀nà pé tí gbogbo nǹkan bá dàrú, ń tẹ́ fi máa ṣèwádìí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí. Apá gbogbo ẹ̀ tì. Ntọ́lọ́run ń tẹ́ máa bèrè lọ́wọ́ Ifá tó máa ṣàlàyé fún yín lẹ́sẹ̀sẹ̀, ó lè má fi hàn Bible pásítọ̀ kankan in the next 20 years.
Bẹ́ẹ̀ni.
Ó lè má fi hàn àáfà kankan in the next 20 years. Tó bí ẹ pé tí nǹkan bá dàrú tó ẹ gbé kalẹ̀, tẹ́ bá gbé kalẹ̀, á sọ fún yín pé ọ̀nà rí, ẹ gbà bí, ẹ má gbà bí, bíbá yìí ni kẹ́ gbà, nǹkan báyìí ni kẹ́ ṣe. Tẹ́ ẹ bá ṣàkíyèsí pa burú bọ̀, ẹ bèrè lọ́wọ́ ẹ, ó máa ṣàlàyé fún yín.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ẹ ṣe gbogbo àwọn ọba tó wà ní Ìbàràpá, ṣé gbogbo ìṣẹ̀ṣe wọn ti pa gbogbo ẹ̀ tí wọ́n ò béèrè ọ̀rọ̀ wọn ní bí àná ṣe rí èmi ò níbẹ̀ ló ń jẹ́ kí babaláwo máa dífá ọ̀rọ̀ ọdún? Ṣé àwọn ò kí béèrè anything pé kí ló máa ṣẹlẹ̀ ni? Ẹ ṣe ṣe ló pa gbogbo ẹ̀ tó ń wòran ni. Nǹkan dojúrú tó gbogbo ìwádìí tó ẹ fẹ́ máa ṣe, gbogbo bàtà bá ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀, á máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀, ìṣẹ́jú ìṣẹ́jú á máa ṣàlàyé fún yín. Nǹkan tó wà fún nìyẹn, torí tí nǹkan bá ti dojú rẹ, béèrè lọ́wọ́ ẹ̀ kí nǹkan tó máa ṣẹlẹ̀, kí lọ́nà àbáyọ. Gbogbo ayé ló ní code, gbogbo spirit ló ní code, gbogbo code yìí pátápátá gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Ifá tó máa ṣàlàyé fún yín.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo àwọn Fúlàní, gbogbo spirit wọn pátápátá ló ní code. Ọ̀nà tá a máa gbé gbogbo ẹ̀gbá máa ṣàlàyé fún, ọ̀nà báyìí ní kẹ́ gbégbá, ọ̀nà báyìí ní kẹ́ gbégbá.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn fúnra wọn máa sún wọn, wọn ní wá mọ́ nígbà tí àwọn ètùtù tó bá pàdé ètùtù lórí wọn. Ṣùgbọ́n apá gbogbo ẹ̀tì A kàn mú problem wa mú lókè, a lọ mú ní foundation. A dẹ̀ mú gbogbo ẹ̀sìn apapọ̀ mọ́ra wọn. Ọ̀tọ̀ ní tá à ń ṣe Kìrìsìtẹ́nì, à ń sin lọ́run, kò sẹ́ni tó ní ká má sin Olódùmarè. Ọ̀tọ̀ ní tá à ń ṣe Mùsùlùmí, à ń sin lọ́run, kò sẹ́ni tó ní ká má sìn. Ifá tá a nìyẹn kì í ṣe gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú òní ní àgbáyé, orí ọ̀fẹ́ la jẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Pé tí ọ̀rọ̀ bá ti dojú rú ńkọ́ o, ẹ béèrè, á sọ fún yín kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni ọ̀nà àbáyọ. Àfi tí ẹ bá rí olúwo tó máa dífá, olúwo tó gbóná tó gbóná yánná, tó máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún nìkan ló kù. Tẹ́ ẹ bá ti fi òtítọ́ ọdún ṣe nìkan ló kù. Gbogbo wa á fi òtítọ́ sílẹ̀, àdẹ̀kóra wa sínú òkùnkùn.
Tọrọ.
Ọba ọ̀tẹ̀lẹ̀ fámọ́, ìjòyè ọ̀tẹ̀lẹ̀ fámọ́, àbúrú dẹ̀ ìṣẹ̀lẹ̀. Ṣé Sunday Igboho ló máa jà lára tó máa jà lájẹrò ni?
Kò possible.
Ṣé òun ló máa lọ sí lọ́rọ̀ tó máa lọ jà? Ṣé òun nìkan ni? Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn fúnra wọn wọn lókèsì gbogbo àwọn jagunjagun tó wà nílẹ̀ Yorùbá. Pé ń bọ ní gbogbo àwọn jagunjagun wà nílẹ̀ Yorùbá, ẹ kó gbogbo wọn jọ, ẹ bèrè lọ́wọ́ Ifá kí ni ọ̀nà àbáyọ. Ata gbogbo ẹ̀tì, à ń kó agbádá kiri lójoojúmọ́, agbádá lẹ́nu, agbádá lánàá, máa fẹ́ gbádá kiri. Gbogbo problem ń ṣẹlẹ̀, à ń fẹ́ gbádá kiri. Àwọn ọba 247 party ni, ojoojúmọ́ ayé party ni.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe, mo dúpẹ́.
Láyé ọjọ́ òun ní àná, kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó bá ti rí pé ó fẹ́ máa rújú díẹ̀ díẹ̀, wọ́n á ti gbé Ifá janlẹ̀, á sọ fún yín pé nǹkan tó báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, eléyìí ló máa ṣẹlẹ̀.
Láàrin èmi àti àtọlọ́run sà, wọ́n ti dáfá lórí ẹ̀, lórí nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n sọ fún wa pé bí Ifá ṣe ní ká tọ̀wọ́ tọ̀ wípé àtọ̀ bẹ́ẹ̀ mọ́. Nítorí ìdí èyí, níjọ́ Tuesday, àwọn èèyàn wa ní níjọ́ Tuesday, a máa ní bàbá nífà Professor Moyo Okediji láti USA tán máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe yìí, nítorí pé tó bá dàrú, ẹ̀yin náà ní ká béèrè lọ́wọ́ Ifá.
Ẹ kí ló bá àtọ́?
Tẹ́ bá wo program wa láti bí ijọ́ 3, ẹ rí i pé you doing so much with the Ifa people, because a ti rí i pé ó dàbí pé bẹ̀yẹn gangan lọ́nà tó lè gbà wá wà tó lè gbà wá púpọ̀ wà.
Ẹ̀fà àfi tá a bá ti rí olóòótọ́ pé àní rí ọ̀nà àbáyọ, kò ní sọ tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Àfi tí èrú bá ti wà ní kọ́nà, tí òótọ́ ti sápamọ́ sí kọ́nà nìkan ló kù. Ṣùgbọ́n tí ètò ọ̀bá sápamọ́ sí kọ́nà, tó bẹ́ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ olúwo ṣòótọ́, àwọn adífá ṣòótọ́, ọ̀nà àbáyọ gbúdọ̀ wà. Bìkọ́síkọ́tọ́ Ọlọ́run tẹ̀sán rẹ̀ tó ìtorí ẹ̀ dá Ifá sílẹ̀ Yorùbá nìyẹn. Ọlọ́run ò fẹ́ kí ẹni nǹkan kí nǹkan kò fẹ́ kó ṣókùnkùn sí wa. Òun ló jẹ́ kó gbé kalẹ̀ tó lè fún àwọn èèyàn kan ní ìmọ̀ ẹ̀ pé tẹ́ bá ti ṣe báyẹn, máa gẹ́ẹ̀tì ibi tẹ́ lọ.
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣe gbogbo ìlú lónìí náà.
Bẹ́ẹ̀ni sà.
Pásítọ̀ lè máa bá Ọlọ́run sọ̀rọ̀ fún 20 years kọ́ ló máa fún ní answer. But Ifá ò rí bẹ́ẹ̀. Direct ní gbogbo kò ní ayé, òun ló wà nínú fa. Anything tó bá wù kó ń ṣẹlẹ̀, ó máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀, á dẹ̀ sọ. Tó bá jẹ́ pé Olódùmarè lè máa lọ máa bẹ̀ ní, á sọ fún yín pé kí àwọn èèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sọ Ọlọ́run pé àná àbáyọ nìyẹn. Ọ̀nà ètò babaláwo yẹn tí ò bá gbọ́ Ifá yẹn yánnayànna nìkan ló kù. Gbogbo àwọn onímọ̀, gbogbo ofá àti ẹjọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àti à ń tún nǹkan kan lẹ̀ tó yẹ ká ṣe.
À ń fi ẹ̀tẹ́lẹ̀, à ń palàpalàpà.
Kò sẹ́ni tó ní kẹ́nikẹ́ni má lọ ṣọ́ọ̀ṣì, kò sẹ́ni tó ní kẹ́nikẹ́ni má lọ sọ́dọ̀ tí lọ kírun. Ah, babaláwo ẹ àfà àti àwọn ìmáàmù, ṣé wọ́n gbọ́n tó Olódùmarè ni? Ṣé àwọn mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo ni? Ṣé àwọn pásítọ̀, ṣé wọ́n mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo ni? Olódùmarè lòun mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Gbogbo tó ń bá ti ṣe síbẹ̀, ó ní ìdí tó ń tó dẹ́ gbogbo ẹ̀ kalẹ̀. Àbẹ́bí bẹ̀rẹ̀ àwọn tó ń ṣe ni. Àdẹ̀mú ẹ̀sìn àtàlù lọ́tún, àmú ẹ̀sìn àtàlù lókì, ó wá mú gbogbo làákàyè wa, ó gba gbogbo ẹ̀ kúrò bẹ́ẹ̀. Àwọn òyìnbó tí wọ́n kẹ́sìn wá, wọ́n kẹ́sìn wá, àtakútẹ̀sìn, àwọn padà wá, wọ́n wá kórìṣà lọ. Ẹ rí i pé wọ́n kẹ́sìn ẹ̀ síra wọn ni. A ti gbọ́ o. Ẹ rí i pé wọ́n kẹ́sìn ẹ̀ síra wọn ni. Wọ́n fi àkàrà, wọ́n fi gba diamond lọ́wọ́ wa ni.
Bẹ́ẹ̀ni sà.
Torí wọ́n mọ̀ pé gbogbo nǹkan tá a kó sílẹ̀ yẹn, àwọn nǹkan tó máa sọ kí ló ń ṣẹlẹ̀ fáwọn ni.
Bẹ́ẹ̀ni sà.
Àwa dẹ̀ wà lórí ẹ̀, a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Bá a ṣe ń gbàdúrà tó Nàìjíríà, tẹ́ bá dé Nàìjíríà lè dẹ́wọ́ wọ́n ṣe ń kígbe Jésù lẹ́bí Friday. Ẹ wá báwọn ṣe ń pọ́n sí mọ́ṣálá gbé ètùtù láyé, kò sẹ́ni tó lè gbà ní ayé yìí, Olódùmarè nìkan ló ń gbà á.
Bẹ́ẹ̀ni sà.
Kẹ́ pé ẹ wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣẹbọ, ọ̀tọ̀ ní pé wọ́n ń ṣẹbọ, ètùtù àti ìpèsè ni wọ́n ń pè é. Ètùtù bó ṣe wà yẹn, bí gbọ̀ngàn ṣe wà yẹn, kó má gbé ìfàjọlẹ̀ fún aṣọ fún wọn pé ní ìlú yìí tẹ́ wà yìí, nǹkan báyìí ní báyìí ní kẹ́ papọ̀ mọ́ra wọn.
Ẹ kó káàkiri gbogbo ìlú yìí.
Wọ́n kàn tiẹ̀ sọ bàbá mi.
Àwọn tó wá ń fún wọn ní problem ńbẹ̀ yẹn, code wọn nìyẹn, wọn ò ní interest àti wá síbẹ̀ yẹn mọ́.
Bàbá mi, wọ́n kàn tiẹ̀ sọ fún wa.
Because spirit wọn ló máa gbọ́ bẹ̀rẹ̀ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀, wọ́n sọ fún wa nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ sà. Wọ́n sọ fún wa wípé a máa pín odò ló máa ṣe boundary wa. Wọ́n kàn ní ká kàn ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹbọ. Wọ́n dẹ̀ sọ nǹkan tá a máa fi ṣe ẹbọ, nítorí pé wọ́n sọ fún wa pé tá a bá ṣe àwọn ẹbọ yẹn, ẹ̀jẹ̀ ò ní pọ̀, ṣùgbọ́n tá a bá ti ṣòótọ́ pẹ̀lú ẹbọ tá à ń ṣe, tí a bá ti ṣe òótọ́
Òtítọ́ yìí gangan gangan òun ló fi wá sínú òkùnkùn.
Òótọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe, òótọ́. Ẹ rò pé mo pariwo lánàá ni? Òótọ́ ni wọ́n sọ fún wa, òótọ́.
Òtítọ́ yìí, ẹ̀ta, òtítọ́ yìí gangan ló fi wá sínú òkùnkùn. Àwọn èèyàn kan máa ń pe òkùnkùn ni wọ́n máa ń pè lókùnkùn. Wọ́n sì pè bí apẹ́ ètùtù àti ìpèsè lòkùnkùn ni. Ẹ̀dá tó bá ti wà tí ò ti ṣe òtítọ́, òun ní òkùnkùn. Ẹni tó bá ṣe òtítọ́, òun ní ìmọ́lẹ̀. Ẹ gbọ́n kan táwọn Yorùbá sọ ni, wọ́n ní à ń wá èèyàn tó máa bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Dàtí tó lóòótọ́ ni wọ́n ń wá nìyẹn, wọ́n ti wà nínú òkùnkùn already. Ìmọ́lẹ̀ yẹn, òkùnkùn yẹn, ìmọ́lẹ̀ yẹn wá sá lọ títí òótọ́ òótọ́ sá lọ.
Bẹ́ẹ̀ni sà.
Àmọ́ tó ń ṣẹlẹ̀ àtìlẹ́ tí wọ́n bá tàn mọ́lẹ̀ sí. Gbogbo àwọn yẹn wá dúró ìdílé ọ̀tẹ̀ torí jíjẹ, torí oúnjẹ tẹ́ máa jẹ́ ń sìn yìí. Wọ́n ní ẹ wá join ní Yorùbá Nation, ẹni wọn ò bẹ̀yìn. Ṣé wọ́n máa ń bẹ̀yàn sóríire ni? Ṣé wọ́n máa ń bẹ̀yàn kí àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ rẹ̀ kó máa wà nínú ìgbádùn ni? Torí pé kọ́tẹ́ yìí jẹ́ ń sọ owó tẹ ní sìn, ẹ mọ̀ bóyá owó tẹ níyẹn, bóyá Ọlọ́run ò ní jẹ́ kó dúró sọ́wọ́ ọmọ yín lọ́la, ẹ mọ̀.
Òótọ́ ni.
Ṣùgbọ́n ẹ̀yin gbádùn ti sìn yìí, ẹ wá ń wá ẹni tó máa bẹ̀yìn lọ́tún, bẹ̀yìn lọ́sì. Àwọn olówó wa, wọn ò lè kó mọ́tò kalẹ̀. Ẹ̀ ń wá pé ẹnìkan máa kó mọ́tò jù kó ń lọ náà. Wọ́n lọ bèrè mọ́tò, ẹ ti gbé mọ́tò kalẹ̀ fún yín, kílẹ̀ tó dìdì à ń dìdì gba ẹgbẹ́ kalẹ̀ fún yín. Kò ní sí sórí kankan tó máa sọ ẹni pé ṣé máa ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò jókòó kalẹ̀ síta, bàbá ń ṣe anything.
Ah, bàbá mi, níwájú Ọlọ́run àti ènìyàn, mo lè pe àwọn ọmọ ààrẹ tó wà, wọ́n wà on the ground bye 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 bye. They are part of the force that repelled them yesterday. Mo lè pè wọ́n kẹ́ ẹ gbọ́ nísìnyí. The OPC were there on the ground last night.
Ẹ sà, ẹ sà, ẹ sà, iṣẹ́ yẹn ò tó. By now ń sìn, gbogbo alágbára tó wà ní ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan pátápátá lẹ́ẹ̀kí ààrẹ ti mọ̀ pátápátá. Ó yẹ kó ti lókèjì gbogbo wọn pé àwọn alágbára lélẹ́yìí. Gbogbo wọn fúnra wọn á tún wá ní ọmọ ogun lẹ́yìn 247. Ifá ló yẹ kó máa gbẹ́jọ́ lẹ̀ 247. Ẹ gbọ́kọ̀ tí Yorùbá sọ ni, wọ́n ní bí èyí ṣe rí àná ò níbẹ̀, òun ló mú babaláwo tó fi ń dífá rúrú.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ní agbára Ọlọ́run sà.
247.
Ní agbára Ọlọ́run, I will personally work on that and I will give you a feedback later on tonight when I come back on the show. Right?
Ààrẹ wa, 247 ló yẹ kí ààrẹ máa gbé ifá jọlẹ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti jẹ́, ó ti jẹ́ náà, kò sẹ́ni tó lè bá jù ú. 247 lẹ́sẹ̀ ọba máa gbé fàjọlẹ̀. Kí ni tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó máa ṣẹlẹ̀? A kàn relax, a kàn relax. Ó dẹ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Àwọn Fúlàní wọn ọ̀dẹ̀ bá wa ṣeré, àwa ń bá wọn ṣeré. Problem tá a ti wá ní ni pé àwọn tá à ń bájà, wọ́n fẹ́ kú, àwọn ọ̀dẹ̀ fẹ́ kú. Ikú òjò wọn lójú, àwọn ọ̀dẹ̀ fẹ́ kú. A sì múra ká má kú. Aṣọ gbogbo nǹkan déré, aṣọ gbogbo ẹbí fàájì níbi tí ilẹ̀ mọ́lẹ̀ nìkan ẹ kó ku yẹn kan báyìí tó máa jọ́ ní Yorùbá Nation, tó bá jẹ́ pé àmọ́ tá à ń ṣe. Àwọn olówó wa gan, wọn mọ̀ pé gbogbo wọn làwọn jọ wà lẹ́nu ẹ̀ tí kì í bó lówó nú. Kí la sì rí? Yorùbá ló ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ kó ká bá lè rí mú. Ṣùgbọ́n àwa ti gbọ́ o, kọ́lọ́n kó wá ṣàánú wa, màá tuntun yín pè.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Mo really appreciate call yín gan.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀fà tí wọ́n fi sílẹ̀ yẹn, bàbá mistake là ń ṣe. Kì í ṣe pé wọ́n dífá lẹ́yìn, wọ́n tún sílẹ̀ lóṣù tó ń bọ̀, because tí èsì tó bá pọ̀, ó máa rẹ̀ wọ́n. Kóòdì ni. Because ṣé ká máa ṣe lẹ́yìn kan lè máa ṣe lọ́la.
Bàbá mi.
Ó dẹ̀ máa nǹkan ifá yẹn, máa gbogbo àwọn ẹ̀sẹ̀ ifá ṣe yẹn, ó máa ṣe pẹ̀lú gbogbo spirit wọn.
Bàbá mi.
Ó máa sún wọn gbẹ̀yìn ni.
Bàbá mi, ní la bíi bàtà tán ṣe ìbẹ̀rẹ̀ ọlọ́pọ̀ndà bíi 2, 3, 4 weeks ago, ètùtù tí wọ́n ṣe, ètùtù tí èmi fi ojú tèmi rí báyìí tí wọ́n ṣe, right, mi tí ì rí tán ti ṣe kán fi ajá bíi 10 bọ Ògún níjọ́ kan ṣoṣo, Wọ́n bọ Èṣù, wọ́n bọ Ọbàtálá, right? Bí mo ṣe believe, I believe wọ́n kàn tiẹ̀ túnlé Ọbàtálá ṣe pàápàá fún ètùtù yẹn ṣe. Sà, ẹ jẹ́ kí n fi yín lẹ̀ nítorí pé èrò pọ̀ lórí kan ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ later. Tẹ́ bá ṣe tán sà, ẹ jọ̀ọ́, ẹ pè mí ká lè sọ̀rọ̀ sí i lórí gbogbo ọ̀tẹ̀ sọ yìí. Ṣẹ gbọ́ sà? Ẹ ṣe, mo appreciate yín ní gbogbo ọ̀nà. Ọlọ́run àánú adó tì yín. Ẹ jẹ́ kí n lọ sí Amẹ́ríkà pàápàá kí n tó padà wá sọ̀rọ̀ mummy wa tó wà ní London. Mummy wa, uncle mi àbí àǹtí mi, màmá àwọn boys and girls, bàbá ẹgbọ́n sókè sà.
Yes sir. Adétọ́lá lórúkọ mi, mo ń pè láti Indianapolis. Nǹkan méjì mẹ́ta máa fẹ́ sọ kíákíá kọ́mọkọ́mọ. Nǹkan àkọ́kọ́ ni pé bàbá kan pè lẹ́ẹ̀kan, wọ́n ní pé àwọn ọ̀hún find it difficult láti sanwó ní ọlọ́pọ̀dà.
Bẹ́ẹ̀ni sà.
Èmi ṣe sanwó tán bí i 10 minutes ago, kò dẹ̀ sí wàhálà kan tó ṣe. Whichever nation tó ní Yorùbá ti ń sanwó, kò bá jẹ́ ní Europe ní kan, ó máa convert ẹ̀ fúnra rẹ̀. That's number one. Number two, a máa ń kọrin kan nígbà tá a wà léwe, ọmọ kékeré náà ni mí, 45 plus ni mí. Wọ́n ní ìgbàgbọ́ nínú Jésù kì í dójú tì ní, ṣùgbọ́n ẹ̀tàn ti wọ̀ ọ́ sà. Ìgbàgbọ́ kò dẹ̀ ní ká má lè ronú. Christianity sọ pé ìrònú wa ká wá gbé pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, pé àìmí mú kó wá máa darí ibi tí ẹ̀mí mú darí dé pẹ̀lú ẹ̀tàn, òun náà là ń rí sí yìí. Ní last election sà, bàbá Adébóyè support Buhari, ọmọ wọn tó ń pè ní Bishop Oyedepo support Jonathan. Ta ló wà ń tọra wọn sà? Ta ló wà ń tara wọn sà? Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìkẹta, mo ti ní side gangan yẹn, mo mọ tó ilẹ̀ ni mo máa ń ṣe business, owó ilẹ̀ máa ń ṣègbà tí mo wà nílé. Mo lọ síbi kan tó ń pè ní Ìlàjú. Àwa débì kan, àlè mọ́tò ò lè lọ mọ́ torí pé ọ̀nà ò dáa. Àwa gbé bike. Lórí bike yẹn, àwa rìn bíi not less than 30 minutes. Àwa débì kan, bàtà débẹ̀, ẹ bá ọ̀run báyìí, ẹ máa fi pé ilẹ̀ Haúsá lè wà ní. Ẹ máa wá rí ilé àwọn Fúlàní yẹn tó ń kọ́ kéékèèké, ó kọ́ pọ̀ lọ. Ìtumọ̀ kan tí mo ń tọ́ láti sọ yẹn ni pé Yorùbá ní ọ̀nà, a ní ọ̀nà wa sì jìn, ṣùgbọ́n mo nígbàgbọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Because tí mọ́tò ò lè dé, àwọn Fúlàní wà mẹ́ta.
Bẹ́ẹ̀ni sà.
Igbó tó jẹ́ pé ọ̀kadà náà ò lè dé bẹ́ẹ̀, àwọn Fúlàní náà ṣì wà níbẹ̀. Ká wá ní nǹkan kọ̀ọ̀kan, èèyàn tó bá da màálù láti Nìjẹ́ wá sẹ́kọ̀ọ́, ọkàn ẹ̀ gan le ju ẹranko tó ń gbé tó ń dà wá láti Nìjẹ́ gan lọ, which means that àti contribution gbogbo àwa tá a mọ̀ pé Ọlọ́run fẹ́ lù wá fún ọ̀rọ̀ Yorùbá nation yìí, kíá kíá ni kí Ọlọ́run máa. I would rather give my tithe to ọlọ́pọ̀dà than give my tithe to a church, because church to church máa fún mi ìmọ̀ tó ṣe máa ná, ṣùgbọ́n tí máa fún ọlọ́pàdà mọ̀ kó àìmọye ẹ̀mí ni Ọlọ́run máa save through that. Àwọn ẹni tó bá ń gbọ́ mí sìn o, Kristẹni ni, Muslim ni, offering yìí, tithe yìí, mo rọ̀ yín, ẹ fi sí ọlọ́pọ̀dà o. Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín sà, ẹ ṣé bàbá, mo dúpẹ́ o.
Ó dà sà.
Ọlọ́run adó tì yín, ojú òní tì yín sà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ màmá wa, wọ́n ti ṣe díẹ̀ tí wọ́n ti ń dúró. Ẹ kú ìrọ́jú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run àánú á dúró tì yín, ẹ ní ṣàṣetì. Màmá, ẹ má bínú pé mo keep yín waiting too long. Mo fẹ́ gbé sí speaker káwọn èèyàn lè gbọ́ ọ̀rọ̀ yín dáadáa ni. Ẹ bá mi hold on one second, mummy wa. Ó yá, ẹ ti wà hàn nísìnyí mà.
Ẹ ló sọ nǹkan tí mo kàn fẹ́ sọ náà, ó pẹ̀lú nǹkan tí bọ̀dá yẹn ti sọ tán pè tán sí pé PayPal, tẹ́ bá lọ sí ọlọ́pàá yẹn, PayPal wà ń bẹ̀, credit card wà ń bẹ̀. Èmi ṣe credit san tán ní sìn.
Bẹ́ẹ̀ni sà.
But problem wa, nǹkan tí mo torí ẹ̀ pè yín gangan again ni wípé after tí mo sanwó yẹn tán, tí mo wá fẹ́ send receipt yẹn, mo wá rí wípé instead ààbò Yorùbá, aṣọ Yorùbá ló ń kọ sọ wà lọ́kọ̀ quantity one ìyẹn. Mo fẹ́ sọ fún yín pé kì í ṣe aṣọ ni mo torí ẹ̀ san o, ààbò lè mi torí security ẹ̀ sàn ẹ̀.
Ẹ mo ti mo ti send message sí yín mà lórí
má lọ máa wonder pé WhatsApp.
Lórí mo ti response sí Facebook yín yẹn wípé we need a legal entity to do this. That is why Maureen has to open a company to do a donation, otherwise it becomes a problem. When we first did the website, we didn't have a legal entity for it. That is why some of the money was returned back to the people that donated before.
Kì í ṣe aṣọ, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣaṣọ ni mo san fún ni mo ṣe pè.
Ben ma. But ní agbára Ọlọ́run, in the next couple of hours, ó máa change sí ọlọ́pàá entity.
Tí aṣọ yẹn, mo fẹ́ ra aṣọ.
Bẹ́ẹ̀ni ma.
Okay, mo fẹ́ ra face cap pẹ̀lú vest.
Pẹ̀lú T-shirt.
Ok, ẹ kàn send shirt sí mi lórí bíbá yìí. Ẹ kàn type T-shirt sínú bíbá yìí fún mi, màá respond fún yín padà. Bẹ́ẹ̀ lásán.
Face cap.
Bẹ́ẹ̀.
Ok sir.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ máa mú pàdé mi ní o ní Friday on the 12th.
Ẹ fẹ́ ká Ẹ fẹ́ ká post ẹ̀ sí yín?
Kò ní ìdí ìgbà tó ń kò ní ìdí.
Ok, no.
Èló ẹ máa anyway, ẹ post ẹ̀ ṣá. Anyway, máa send address mi sí.
Tẹ́ bá post ẹ̀.
So màá lè wọ láti ilé.
Ẹ ṣe, tẹ́ bá post ẹ̀ sí Within a day, ó máa dọ́dọ̀ yín torí England lẹ́wà.
màá lè wọ láti ilé.
America, 3 days, 4 days ló take.
Ẹ bẹ́ẹ̀ ni sir, 13 mo all right sir, 13 mo all right sir, ẹ ṣé sir.
God bless you, ma.
Ojú àgbẹ̀ yìí sir.
Àmín àṣẹ Èdùmàrè.
Yes sir.
Bye bye.
Yes sir.
This is going to be the last call we're going to take on the show today. Ẹ̀gbọ́n sókè sir.
Hello.
Hello, hello ma.
Ọ̀ṣọ́ wà lórí.
Bẹ́ẹ̀ni ma.
Ok, ló máa pè mí padà jọ, mo fẹ́ kó pè mí padà.
Ẹ tí n bá ti ṣe show ìtàn lé ní máa pè padà ma.
One important, please.
Ṣẹ́gun ma. Ẹ ṣé ma.
Ok dear.
Thank you ma.
Okay.
Mo dúpẹ́ o. Bye bye. Àwọn ọmọ mi wà nìyẹn. Every time the woman is so concerned about what is happening to us in our father's land. Unfortunately, àwọn tí yóò yẹ kó kàn tiẹ̀ ní ẹnu bẹ̀ láti fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa tipátipá. Títí di ọ̀sán tí ẹ pàdé mi lórí ètò, nítorí pé mo ní àwọn meeting kan àbí méjì kan tí mo fẹ́ ṣe. Ẹ jẹ́ n pé bàbá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá fẹ́ sọ, nítorí pé ó dá nǹkan tí fẹ́ sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Ẹ bàbá, ẹ ṣe pápápá nítorí pé a fẹ́ parí ètò sà.
Ok, nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé bàbá kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn wípé kí wọ́n gbé fá janlẹ̀. Èmi wá ń sọ èmi kàn fẹ́ wá fi kún wípé yàtọ̀ sí yẹn, wípé tó bá lè strategize in a way tó jẹ́ wípé even gbogbo ibi tí wọ́n wà yẹn, tó bá lè send àwọn demons àbí some àwọn àjọ̀nú sí wọn láti.
Bọ̀dá mi, ẹ fi bẹ̀yẹn lẹ̀, a ti ń ṣiṣẹ́ lórí yẹn already. Ẹ̀ẹ́dẹ́ gbúrò láìpẹ́ yìí. That is why we call Ọlọ́pọ̀ndà the spiritual robot cop of Yorùbá land. That is why I sọ pé a lo ìbọn, a lo ọkọ̀, a dẹ̀ lo àdá. Nǹkan àwọn baba ńlá wa la máa lò. Ó ní iṣẹ́ rẹ̀ ti ń lọ lórí ẹ̀sà. Ẹ ṣé, mo dúpẹ́ sá o. Ọlọ́run á fún wa ṣe, ojú òní tiwa. Ẹ ṣé bọ̀dá mi, thank you. I want to bọ̀dá yìí náà ti pè tipẹ́tipẹ́, ẹ má bínú sí mi sà. Ẹ gbóhùn sókè bàbá, ẹ ǹlẹ́ bẹ̀ wọn.
Hello sir.
Ẹ kú dédé àsìkò yìí.
Hello sir.
Hello sir, hello sir.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes sir.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa ni wọn.
Ẹ sà. Ọ̀rọ̀ tèmi yàtọ̀, ìbéèrè ni mo dẹ̀ fẹ́ béèrè. Ṣé rí, tí nǹkan bá ń hot ní ọwọ́ àwa Yorùbá, tí nǹkan bá ṣẹ̀ ṣẹlẹ̀, ó máa ń gbóná lára wa gan.
Bẹ́ẹ̀ni sà.
Because lórí ọ̀rọ̀ ọlọ́pàá ọ̀sọ́ ọlọ́pàá ń sìn àti gbọ́ àti starting láti àdẹ àwọn èèyàn á dáwó, àwa náà á sì gbìyànjú. But tèmi fẹ́ kó bá di pé after 2 weeks nísìn, a tún ní gbọ́ pé àwọn ọlọ́padà wọ́n ní ṣiṣẹ́ kan tán ṣe mọ́, because lot of agitator wà tó yẹ pé gbogbo wọn, wọ́n á máa demand ká dáwó, ká sanwó, á máa dáwó, wọ́n máa láwọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣiṣẹ́ lábẹ́lẹ̀, iṣẹ́ lábẹ́lẹ̀ dẹ̀ ni ogún dẹ̀ tí wọ́n ń kó wa mọ́lé.
Ok, tẹ bá rántí pé mo sọ fún yín sà, mo sọ kinní kan ní bẹ̀rẹ̀ ọlọ́pọ̀ndà sà, mo ní pé gbogbo nǹkan tí wọ́n bá ṣe, right, tí ẹ bá rí nǹkan tí ọlọ́pọ̀ndà ṣe, ẹ béèrè owó yín padà lọ́wọ́ tèmi. Hold me responsible for your money. If you don't see what they're doing, hold me personally responsible. Call me out.
Okay, that was number one. Ṣé rí
Ọ̀yá, mo ń gbọ́ yẹn, ṣé pápá torí èrò tí tún pọ̀ lórí line yẹn díẹ̀ sí o.
Yeah, so all the gbogbo àwọn agitators yìí, mo fẹ́ jẹ́ ká kó sọ̀kan irú ọlọ́padà yìí, ká tún láwọn ẹlòmíì tí a tún máa gbé síta pé ọlọ́padà báyìí, ọlọ́pàá máa pé a fẹ́ fèsì àwọn yẹn fún security. So kó má di pé ẹlòmíì náà tún gbé mi jáde pé sìn wọ́n á ní di ọ̀kadà, wọ́n ní di ammunition, wọ́n ní di kinní, ká dúró sójú kan, ká dẹ̀ fèsì ẹ̀, ká rí pàṣẹ yẹn yọrí.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ filẹ̀ fún mi sà, ẹ filẹ̀ fún mi. Ṣóyè yín? Ṣẹ gbọ́ sà, bọ̀dá mi? Hello sà.
Ok sir, Ọlọ́run á ràn wá lọ́wọ́ sir.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé sà, thank you very much.
Ó ti yé mi, sir.
Thank you, bye bye. My brother from Japan.
Ó ti yé mi, ó ti yé mi sir.
You hold on. my brother from Okay, hold on.
Hello, mo gbọ́ yín sir.
Thank you very much sir. Hold on sir, bye bye. My brother from Japan, you need to hold on for me, sir, so that there are a couple of people in front of you. Hello, aunty mi, pápápá, ó yá, mo ń gbọ́ tí yín.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà, ẹ kú iṣẹ́ sà.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé sẹ́yìn ọ̀rọ̀ tí àwọn bàbá sọ lẹ́ẹ̀kan yẹn pé kọ́ máa dífá nígbà
Ẹ hold on. Yeah, Aunty Kẹ́mi.
láti mọ bí.
Aunty Kẹ́mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, nǹkan tí àwọn bàbá sọ lẹ́ẹ̀kan tán ní pé kọ́ máa dífá nígbàkúgbà pé láti fi mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Ó yẹ kí ààrẹ kọ́ máa dífá lójoojúmọ́.
Ààrẹ nìkan ò lè ṣe, ààrẹ nìkan ò lè ṣe, àwa náà ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
láti mọ Ẹ máa fún mi ìtúsọ, ààrẹ nìkan ò lè ṣe é, ààrẹ nìkan ò lè ṣe. Then another thing ni pé ṣe rí gbogbo àwọn ìlú yẹn, ó yẹ kán dífá ìlú kọ̀ọ̀kan, because nǹkan tí ìlú tí tó máa ní kí tífá máa béèrè ní ìlú bòmí, ó máa yàtọ̀ sí ìtó béèrè lọ́yọ̀ọ́, ó máa yàtọ̀ sí ìtó béèrè ní Abẹ́òkúta, because àwọn aráabí ti wọlé sí wa lára gidi gan. Ó yẹ kí gbogbo ìlú, gbogbo ìgbèríko kán wá kán bẹ̀rẹ̀ sí dífá. Ẹ ṣe wá rí gbogbo àwọn ibi táwọn mọ́là wà yẹn, tí àwọn Haúsá wà, kọ́ jẹ́ bóyá ká máa àwọn ọlọ́pàá ọ̀dà síbẹ̀ ni o, àtàwọn bíìsì kan lọ síbẹ̀. Irú ibì kan tí ọkùnrin kan sọ pé ìgbà táwọn ń lọ sí ibì kan, ṣé ní Ọ̀yọ́ àbí ibì kan, pé tán ní machine ò lè débẹ̀. Irú gbogbo ibẹ̀ yẹn, ó yẹ kó rán àwọn ọlọ́pàá ọ̀dà lọ àti àwọn bíi beast àbí nǹkan kan, kọ́ rán wọn lọ síbẹ̀. Lẹ́yìn gbogbo inú igbó wa, ó yẹ kó ti lọ fẹ́ atẹ́gùn síbẹ̀. Ẹ ṣe wá rí gbogbo àwọn machine tá à ń rà yìí sá o, because àwọn ará bí bá ṣe báwa náà ṣe ń sọ pé à ń plan, làwọn náà tún try láti wò bíi tiwa o. Ṣe rí gbogbo àwọn ọ̀kadà, àwọn mọ́tò wa, bóyá ká ṣe nǹkan sí wọn lára pé torí wọ́n lè padà wá kó sọ pé bóyá wọ́n fẹ́ wá dáná sí àwọn machine yẹn àbí wọ́n fẹ́ ṣe kankan tó yẹ pé tó bá tẹ̀ sà pé bóyá wọ́n fẹ́ dáná sí, kò ní jó. Gbogbo kíní yẹn ló yẹ kó ṣe.
Ẹ ṣe fún làkàyè mà. I believe sincerely they have done all those ones and they are still working on it. They trying to do more and more on a daily basis. Aunty mi, mo really appreciate yẹn. Jẹ́ kí n fi yín lẹ̀ mà. Gbogbo advice tẹ fún mi yẹn, I will take it on board and I will make sure I pass it on to the relevant department. Department èmi kan yẹn, èmi kan lè mo lè organize wọn ni, but àwọn olómọ bá ṣe ń ṣe nǹkan wọn.
Ìjẹ̀bú-Òde ní Abẹ́òkúta ní Ṣàgámù, kọ́ gbé fàjọlẹ̀.
Ok, ẹ filẹ̀ fún mi mà. Mo dúpẹ́ o, Ọlọ́run àdó ti wà. Thank you very much.
Yes, àmín sir.
Brother mi láti Japan, ẹgbọ́n sókè ti wà lórí ìkànnì.
Yes, bye.
Hello sir. Unfortunately mi rí kíní yẹn ṣe o, mo fẹ́ ṣe. Ok, uncle mi, mo ní láti pè yín padà because mi rí kíní yẹn gbé. Mi ò gbọ́ yín rárá sir.
Action please.
Okay.
Ó kò máa sọ̀rọ̀ ìṣẹ́jú ẹ̀ kò sẹ́ni bá ti bá ló máa sọ. Never do anything to jẹ́ bí action. They will not, we can talk tomorrow, they will never take anything into action at all. So bá kọ́ sọ fún mi pé ẹ̀yẹ́ ká pa bí bàbá yìí sọ pé Ifá dára, ó dára, but èrò ọkàn mi pé at least inú gbọ̀ngàn yẹn, irú àwọn tó wá síbẹ̀ yẹn, wọ́n lè bu ẹsẹ̀ wọn, ẹsẹ̀ tó bá bu ẹsẹ̀ wọn, àwọn bí wọn rè ẹsẹ̀ náà fi rìn lọ, wọ́n á pẹ́sẹ̀ yẹn padà. Ikọ̀ yẹn ó wà lẹ̀ Yorùbá, wọ́n á bu ẹsẹ̀ tó ń gbà wá, ibi tó ń gbà wá, wọ́n á bu ẹsẹ̀ wọn, wọ́n á pè wọ́n padà.
Hello sir, a ti sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí.
Yes sir.
Nítorí pé nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, there was a lot of commotion and so many people were running up and down, and because so many people are running up and down, we don't know who owns the ẹsẹ̀ anymore. Ṣó yé yín? We've strategized that this morning. But nǹkan tó ń sọ fún mi pé because àwọn èèyàn sá kúrò nílé wọn, lọ sápamọ́ sínú igbó nígbà tó ń sunlé. Ṣó yé yín? Nígbà tí kíní yẹn ṣẹlẹ̀, at the height of it lóru yẹn, so tó bá bu ẹsẹ̀, ta ló mọ̀ tó ní ẹsẹ̀ yẹn again? Ṣó yé yín? Ẹ pè mí tá a bá ṣe ètò tán ká lè sọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ pè mí tá a bá ṣe ètò tán.
Ó dáa, tó sọ̀rọ̀ bá sọ̀rọ̀.
Ẹ ṣe sà, thank you sir.
Ọba àdọ̀rẹ́.
Hello sir, hello. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ mummy wa Akin pẹ̀lú kí n tó gbẹ́ tó wà lórí landline. Mummy, ẹ gbọ́n sókè mà.
Hello, ẹ kú ètò. Ọlọ́run aṣàánú wa.
Àmín.
À ń ṣàṣeyọrí o.
Àmín.
Mo fẹ́ sanwó fọlọ́pàá mi ò rí ṣe. Then t-shirt mo ti pé sísà Bíkàdé wọn ọ̀gẹ́ bá sí mi.
No, wọ́n busy ni wọ́n dẹ̀ ń pọ́n mention ẹ̀ fún mi lánàá. Ṣé yẹ yín?
Mo tún ṣe wọn, mo ní ìdẹ̀, ṣùgbọ́n yẹn máa bá mi mú wá àbí kí wá pick ẹ̀. Tó yẹ pẹ̀lú tó sínú mọ́tò yín jọ yẹn. Bọ̀ ó wù mí kí wọ́n láti lé ni mo fẹ́ ṣò láti lé ni.
Máa post ẹ̀ sí yín mà, máa post ẹ̀ sí yín. Tí ẹ kàn send t-shirt sórí WhatsApp yìí, ẹ kàn send t-shirt sórí WhatsApp yìí mà.
This same number.
Bẹ́ẹ̀ni mà, ẹ kàn send t-shirt sórí ẹ̀.
Then another thing, I just want to plead. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ Ìbà Gani Adams.
Ṣe rí problem táwa Yorùbá máa ń ní, tó dẹ̀ ti wà látàyébáyé, ó dẹ̀ máa wà bẹ́ẹ̀, kò ṣeé change o. Ṣe rí ẹ tó bá ti jẹ́ olórí, they want that respect. Ẹ wá bá wa bẹ̀ wọ́n kọ́jọ kọ́ má bínú, kọ́jọ nítorí Ọlọ́run. Ṣe rí bó ṣe jẹ́ àwọn nìkan tó jẹ́ àwọn ní olórí gbogbo wa yẹn, tó bá wá ní branches, ó máa wá easy fún wọn láti jẹ́ ká lè ṣàṣeyọrí.
I'm sure mummy wa, mummy wa, mummy wa, ẹ jẹ́ ká stop here. I believe that's their department. Let him run it. I've never been on Ààrẹ Ọ̀nà Kakanfò. You've never been on Ààrẹ Ọ̀nà Kakanfò, so I cannot tell them. Like somebody telling me how to run heritage now, right? It's difficult. So let's leave that, how to run his department, to Iba Ààrẹ Gani Adams. Let's leave it to him. I'm sure between me and you, I know some few bits and pieces they're doing, and I know 3, 2 o'clock lóru we ají bàbá wa Sunday Igboho, ají Ààrẹ Ọ̀nà Kakanfò pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Kí lè sùn wọn kú a lè sùn inú wa ọdún àyà wa ń já lójoojúmọ́ ni, kí ló dé?
Ok, nǹkan tẹ́ ẹ máa ṣe fún mi, mummy wa, nǹkan tẹ́ ẹ máa ṣe fún mi ni pé ẹ fi owó sí ọlọ́pọ̀ndà, ẹ make sure pé ẹ fowó sí ọlọ́pọ̀ndà, kẹ́ help ọlọ́pọ̀ndà, kẹ́ wo iṣẹ́ tí ọlọ́pọ̀ndà máa ṣe. Ok.
Tí àwọn èèyàn máa ń ṣe ní sẹ́ẹ̀kan sà, tí àwọn Yorùbá bá sọ̀rọ̀ àti máa ń criticize ara wa jù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe mọ́. Gumi wá sórí national TV yesterday is the second time tó máa sọ pé àwọn tó ń wá Odùduwà àti Yorùbá Stupid.
nation. Yes, sir.
Haúsá máa ń sọ̀rọ̀ sí wa ní àwọn àti Fúlàní. Àti ń gbé yẹn bọ̀ tí Yorùbá bá sọ, tẹ́ bá sọ ń sìn náà ní à ẹni sọ sọ báyìí.
Mummy wa, mummy wa, I need to go to this our babalawo. I need to go to this babalawo quickly.
Thank you, sir. God bless.
Hello, Aboruboye baba. Mummy Sultan, I'm going to call you back ní àbọ̀ ìbọn ṣíṣe bàbá. Mo dúpẹ́ pé pè wá, mo ti ń wá yín láti bí wákàtí kan àti 2 sẹ́yìn. Ẹ hold on. Ṣé ń gbọ́ mi sà? Èmi náà ń wá yín nítorí pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lóru yẹn, àwọn iṣẹ́ kan wà tá a gbọ́dọ̀ tọwọ́ bọ̀ lórí ẹ̀. Bóyá tí n bá ṣe ètò tán, kí n pè yín padà straight away, sir. Bẹ́ẹ̀ ni sir.
Gbogbo nǹkan tó ẹ wò, á máa sọ̀rọ̀. Meeting tèmi yóò wà very very important.
Ó wà very important. Bẹ́ẹ̀ ni, màá parí show nísìnyẹn. We might have to start early because of what is going on. Ẹ lè bá mi fọ́ sórí platform yín pé ká bẹ̀rẹ̀ for 1 o'clock or 2 o'clock.
Which is what time? Mi mọ time tó jẹ́ ń bí báyìí o.
Which is about an hour, which is about, we can start about 15 minutes time or we can start about 1 hour 15 minutes time.
Ok, ẹ jẹ́ ń fún wọn ní 1 hour 15 minutes time.
Because it might take longer.
So that will be Time.
Meeting it might take longer. Ẹ má fún wọn ní 1 hour, ẹ má fún wọn 1 hour, ẹ fún wọn ní 1 hour, ẹ fún wọn 15 minutes. Everybody will be expecting this. Ẹ fún wọn 15 minutes.
Ok, like ah, Wọ́n lè má prepare o. Ẹ jẹ́ fún wọn 30 minutes time.
Okay, ẹ fún wọn 30 minutes time ká lè tètè bẹ̀rẹ̀ because we need to do things today, today, today.
Ẹ màá màá ní màá ní wà urgent.
Okay, àwọn boys dẹ̀ ti wà lọ́nà gangan already.
Wà urgent. Ok.
Ṣé gbọ́ sà?
Ó dà.
Okay, thank you, sir.
Ẹ no problem. Ẹ okay, yeah.
Hello, ìyá wa, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnà. Ah, màmá, hello, hello sir, hello sir, hello.
Sẹ́mi lẹ bá wí sà.
Ẹ̀yin mo bá wí, ọ̀gá mi. Ah ah, Mr ẹ̀gbọ́n mi, wo nọ́mbà yẹn ni, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò yẹ kí n àdírẹ́sì yín bẹ̀ yẹn.
Adélàní Àlàmú ló
Ah ah ah, mo ti rí nọ́mbà yẹn tí mo ṣe rí, mo mọ nọ́mbà yẹn, ó wà save, but mi ìwọ rárá kí n tó gbé.
Ok, alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé mo try láti sanwó sí ọlọ́padà láàárọ̀, kọ́ aláwọ̀ mi o.
Okay, àwọn èèyàn díẹ̀ ti sọ fún mi bẹ́ẹ̀, but I'm doing a lot of it. I'm doing a lot of things on it. As soon as I finish what I'm doing now, even though I will be going to ẹ try èwo lẹ try bẹ́ẹ̀.
Àbíbó.
Ẹ má sọ sí account mi.
Ok.
Ẹ má sọ sí account mi, mi ìfẹ́ kẹ́ sọ sí account mi. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Tá a bá sọ sí account mi, tí n bá fi jíṣẹ́ fún wọn, wọn ò ní mọ̀. Ṣóyè yín, mo fẹ́ ká wẹ̀ ká yán kankan lórí ẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ kí ká mọ̀ pé mi yín gan, ó yẹ ká sọ̀rọ̀ lóru àná tẹ́ ẹ pè mí padà mọ́.
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí a ṣe mo ṣe ṣe program tán báyìí ni problem gangan wọlé. Nǹkan tó jẹ́ ká finish program yẹn gan alẹ́ àníyẹn. Ṣóyè yín.
Bàbá, iṣẹ́ bá sọ nípa problem gangan ni wípé ẹ dákun, gbogbo ẹ jẹ́ ká padà sínú nǹkan wa ká lè rójútùú sọ̀rọ̀ ayé wa o. Ẹ jẹ́ ká padà sínú nǹkan àbílẹ̀ wa ká lè rójútùú sọ̀rọ̀ ayé wa.
Bẹ́ẹ̀ni sà.
Tá a bá dúró lórí nǹkan tí èsè títí wa, ẹ̀mí ò rò bí àwọn tó ń pa wá yìí gangan gangan, wọ́n bìlí pé ẹlẹ́sìn ńlá làwọn ẹ̀sìn wọn ọ̀dẹ̀ gbé débi kankan, ikú wọ́n fi pa àwọn èèyàn ní. Ẹjọ́, ẹ jẹ́ ká padà sí nǹkan wa ká lè rojú tó ayé wa. Pàtàkì ọ̀rọ̀ tó ń fẹ́ sọ ni nípa ti bàbá Gani Adams. Bàbá yẹn ti fẹ́ o, ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀, ẹni tí ò bá yé kò yé.
Òótọ́ ọ̀rọ̀ ni ẹ sà.
Òun náà ń ṣe tiẹ̀, ẹni tí ò bá yé ni kò yé. So ẹ dákun, ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ, ṣùgbọ́n ibi owó sísan yìí, tẹ́ bá ti yanjú, ẹ dákun, ẹ tètè notify wa ká tètè ṣe ká ṣe kí owó yẹn kó máa lọ bó ṣe lọ, ká fi lè ní enough of security.
Okay, I will do that, sir. Mo promise you as soon as possible.
All right, sir.
Thanks, sir. Ẹ ṣé gan ni, sir.
Okay, sir. Yeah.
Ẹ ǹlẹ́ bàbá, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Hello, sir.
Hello, sir, bàbá.
Mr. Heritage.
Yes, sir. I'm loyal.
God bless you, sir o.
I'm loyal, sir. Ọ̀gá mi.
Ọlájídé Onípẹ̀dé lórúkọ tèmi o.
Bẹ́ẹ̀ni sir. Ọmọ Abẹ́òkúta àbí?
Ọlọ́run á máa gbà fún yín sir o. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run á máa gbà fún yín sir o.
Mo lọ́mọ Abẹ́òkúta àbí?
Really appreciate you, sir.
Hello, sir.
Sir?
Mo lọ́mọ Abẹ́òkúta àbí?
Èkó ni ti tèmi o, Ọlájídé Onípẹ̀dé. Nípẹ̀dé. Nípẹ̀dé wà ní Abẹ́òkúta, Onípẹ̀dé ní Èkó lèmi sir.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ó yẹ gbóhùn sókè, sir.
So London mo ti ń pè, ní Liverpool ni mo wà.
Yes, sir.
Ǹdẹ̀m̀pẹ̀ yín gan, sir. God bless you, sir. Mo ṣe sanwó sínú ọlọ́pàá yẹn and I got through, so I'm so happy for that. Then, secondly, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe ní gbogbo owó tá à ń solicit fún yìí láti ra ọ̀kadà bí ọ̀kadà ọ̀ka or bus or anything.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn celebrity wa Nàìjíríà, sir.
Ẹ wọn ò ní dá sí, wọn ò ní dá sí nísìnyí. Má dẹ̀ sọ̀dí. Alàgbà kan pè mí láti ilẹ̀ Oòduà ní àná. Nǹkan tó dẹ̀ bá mi sọ, nǹkan tó wà very, I was is a young man, but bàbá yẹn ní ọgbọ́n ní orí. Nǹkan tí wọ́n bá mi sọ, mo ti pè wọ́n padà lánàá yẹn, mi get wọn mọ́ lánàá yẹn ni. Màá try láti lé wọn mú lé ní so that èmi àti wọn lè sọ̀rọ̀ how to bring all these people in.
Yes, sir.
Wọ́n ti sọ fún mi, and the way he analysed it for me, I believe it's going to work.
Because it's so sad to see all these young guys with so much money, though it's their money, but they are Yorubas. They are making their money on Yoruba land. Níjọ́ wo ní few months ago, mo rí Davido tí ó lọ lórí stage, ló ti fún Yínká Ayéfẹ́lẹ́ ní 1 million cash. I mean, let them come together and assist us. A kò lè máa wà báyìí náà ṣe báwọn náà ọmọ Yorùbá ni wọ́n. We love them, they are making money from us, but at the same time, this is a time we need them so much. Ẹ ó máa ń dùn mí gan o, àwọn Savage, àwọn Lámìdé, gbogbo group wọn yẹn lásán, they will do a wonderful thing tó bá lè come together láti support gbogbo àwọn nǹkan táwa ń sáré kiri fún yìí náà. So that's what I just want to say. And once more, sir, Ọlọ́run máa gbà fún yín, sir. Ilẹ̀ wa ò ní bàjẹ́. Ọ̀tá ò ní gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Àwa ń ṣàdúrà àdé ń support Liverpool èmi náà wà. Àánú mi máa ń dùn tí màá ti ń gbọ́ show yín. More strength, sir. God bless you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o. Ẹ ṣé gan ni sà. Mo dúpẹ́ lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá wa dá sí ọ̀rọ̀ yìí ní ọ̀sán yìí. Títí di ọjọ́ míì, ọjọ́ rẹ tí a tún máa pàdé lórí ètò. Èmi tí ń tòótọ́, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, bọ̀dá mi kan ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí n gba ìpè wọn kí n tó palẹ̀ kìíní ọ̀hún mọ́ ńlẹ̀. Ẹ káàsán bàbá wa, ẹ káàárọ̀ níbi tẹ́yìn wà. Ẹ káàsán bàbá wa, ẹ káàsán níbi tẹ́yìn wà o. Ẹ máa yí sílẹ̀ lọ́dọ̀ yín o, tẹ́ ẹ bá yí sílẹ̀ à ní gbọ́ o.
Ẹ lọ sọ.
Ẹ lẹ́ ń bẹ̀ wọ́n o.
Yà, mo ti kú omi tó wà.
Ok, à ń gbọ́ yín sìn.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Yà, nǹkan tí mi fẹ́ sọ ni pé àtàárọ̀ ló yẹ kí n ti pè, but ẹ gbé kọ́ mi.
Ah, ẹ má bínú sí mi sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ sí yín láéláé.
Ẹ máa ná, mo mọ̀ pé lọ́rọ̀ kọ́ ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ó yá, ẹgbọ́n sókè sà.
Yà, nǹkan tí mi fẹ́ sọ ni pé àwọn tó kù yẹ, mo mọ̀ pé agbára wà nílẹ̀ Yorùbá. Number one, kí wọ́n ró wọn. That is number one. Then number two, kán pín òkú yẹ sí mẹ́ta, kán gbẹ́ kan sí iwájú palace Olúbàdàn, àwọn kan síwájú palace Aláàfin of Ọ̀yọ́, and àwọn yòókù kan gbé wọn sí palace Ọọ̀ni of Ifẹ̀. And let our agitator, media or broadcaster, let them video it, let it go viral.
Nǹkan tí mi fẹ́ sọ nìyẹn.
Ok, number one, ta ló máa fi òkú ẹlẹ́kan lọ gbé síwájú ọba, síwájú ààfin ọba?
But wọ́n ti kú, but these people will not talk. These are our obas.
Bẹ́ẹ̀ni.
But if it is there, if they refuse to talk, the media will talk for them. The international community will see it. Even federal government will not deny it.
Hello sir, ṣé rí àwọn kankan wà ní ilẹ̀ Oòduà tí wọ́n máa sọ fún wa níjọ́ Tuesday.
Yes, sir.
Ntaari sà, wọ́n ní kékeré ní sà n tó ṣẹlẹ̀ yìí. N tó ṣẹlẹ̀ yìí, ìjọ Friday, ìjọ Thursday náà sọ fún mi pé n tó máa ṣẹlẹ̀ ní weekend yìí kékeré ní lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ń bọ̀. Ṣùgbọ́n ẹni tó mọ̀ nípa nǹkan ló máa ń sọ nǹkan fún, ló máa ń ṣe nǹkan fún yàn. Èmi ò mọ̀ nípa ẹ̀. Àwọn bàbá wa tó mọ̀ nípa ẹ̀, wọ́n ń bọ̀ lọ́jọ́ Tuesday. Wọ́n dẹ̀ máa yànnàná ẹ̀ fún wa bó ṣe yẹ kó rí tó fi máa ṣe é ṣe àti bí ò ṣe rí, tí ò ṣe tó ṣe jẹ́ kó dàrú nísìn, tí ò ṣe é ṣe nísìn yìí. Gbogbo ẹ̀ náà wọ́n máa yànnàná ẹ̀ fún wa. Mo fi yọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàdé wa níjọ́ Tuesday pẹ̀lú Professor Moyo Okediji ní aago 3 UK time, aago 9, I think aago 9 American time or so. I think so. I think aago 9, aago 10, aago 9 American time àárọ̀, aago 3 UK time lọ́sàn-án. Ẹ pàdé wa.
I hope UK and Nigeria share the same time now, right?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Wọ́n máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀ nítorí pé àwọn ni wọ́n sọ fún wa tẹ́tẹ́lẹ̀ pé 2019, 2020 agitation is going to start in full force and this is how it's going to take. Ẹni tó bá mọ ilẹ̀ tó tójú ẹni ṣú lọ̀rọ̀ kìíní agitation níṣojú wọn. So wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa, wọn dẹ̀ ní tàn wá jẹ. Ẹ pàdé mi níjọ́ Tuesday ní agbára Ọlọ́run lórí ètò pẹ̀lú Professor Moyo Okediji. Ní ìjọ Friday tó kọjá, níjẹta, Dr. Bọ̀sí Ọlátúbọ̀sún, wọ́n bá bàbá wa Ṣọlágbadé Pópóọlá, wọ́n bá wọn sọ̀rọ̀. Gbogbo nǹkan tí wọ́n sọ pé ó máa ṣẹlẹ̀, right, àti bá ṣe máa rìn àti bá ṣe máa tó, gbogbo ẹ̀ pátá ni wọ́n ṣàlàyé fún wa nínú program tí wọ́n ṣe níjẹta fún wa. Bọ́dẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ fún wa yẹn, tá a bá tẹ̀lé, wọ́n ní ẹ̀jẹ̀ ò ní ṣàn púpọ̀. Wọ́n ní ṣùgbọ́n tí a bá tẹ̀lé, ẹ̀jẹ̀ máa ṣàn o. Ṣóyè yín? Ọlọ́run á gbà fún wa, ojú òní tó wa. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà, nítorí pé ó dàbí pé mo fẹ́ máa lọ tẹ́tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àwọn èèyàn ṣáà wọ́n ṣáà ń pè. Ìfẹ́ ló wà ń bẹ̀ tá a fi ń bá ọ̀rẹ́ jẹ̀kọ, nítorí pé gbogbo yín náà lẹ nílé yín, ẹ̀dẹ̀ ní time tó wà precious yín. Tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ wa, ẹ̀ ní pè wá. Láti Amẹ́ríkà, ẹ gbóhùn sókè sà ọ̀ma.
Hello, sir.
Ẹ hold on. Yes sir, ẹ gbóhùn sókè sà.
Hello, sir. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir, àjọ ń ṣe ni o, àjọ wà lórí ètò náà ni.
Ó ga èyí kankan yìí lé o, èyí tá a jígbọ́ yìí. The best solution ni pé ká tètè pe àwọn ọmọ ogun wa, both Gani Adams, both Sunday Igboho, them, this is the time of fight. Ẹ jọ sà, mi ò mọ àwọn tẹ máa pè, tẹ máa bá àwọn méjèèjì.
A ti pe gbogbo wọn. Àti aago 2 òru láti pe bàbá Gani Adams, láti ti pe bàbá wa Sunday Igboho. Bàbá Sunday Igboho àti Gani Adams, wọ́n dẹ̀ rán yàn lọ́bẹ̀ lóru yẹn. Ní òru yẹn ni wọ́n ti rán yàn lọ́bẹ̀. Ṣóyè yín? Ẹni tó bá mọ nǹkan tí wọ́n ṣe lóru yẹn, èmi yin àwọn méjèèjì, nítorí pé tí ó bá ń ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn tó yí wa ká dáadáa tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá, bóyá nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ láàárọ̀ yìí. Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀pọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni sà. Thank you very much, sir. Bye bye, sir. Okay. Ah, ìyá wa, ẹ bá gbóhùn sókè ní pápápá. Ẹ má bínú sí mi pé kí n tó gbé, kí n tó gún sórí ìkànnì.
Ok, bọ̀dà, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú gbìyànjú.
Àjọ ń ṣe náà ni o. Yes ma.
In fact, àtòru èmi gan tí mo rí message yìí, inú mi ò dùn. Bọ̀dà, Òwu ni mo ti wá.
Lápá Lápá bó ń bẹ̀ sà mà?
Òwu. Ọmọ Òwu.
Lápá bó ń lé?
Èmi àlá ẹ kí ni kí ló máa ń sọ, because àwa ò fi bẹ́ẹ̀ gbélé, but bàbá mi ò yé má kì mí. Bàbá mi dẹ̀ ṣì wà láàyè. Gbogbo kan tẹ́ ẹ̀ ń sọ yìí, bàbá mi máa ń sọ fún mi náà. Kódà Ògún ló máa ń bọ lórí bọ títí wa, but àgbà ẹ ẹ mùsùlùmí ni wá, gbogbo wọn ò dẹ̀ lè má lọlé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jọ, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, mo ní ẹ̀mí tèmi máa ń bẹ̀ mí sọ̀rọ̀, mo dẹ̀ ti rí gbogbo ẹ̀ nínú ìrírí ayé mi, ìrìn tí mo ti rìn.
Mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin àti bàbá Sunday Igboho, pé kó bẹ̀rẹ̀ sí ní groom community to community. Bẹ́ẹ̀ni mi ṣe ti ń sọ for past 3 months ní, mo dẹ̀ máa ń sọ fún bàbá mi àtàwọn àbúrò mi wípé ẹ lọ bẹ̀rẹ̀ sí ní groom community to the community. Now people ti wà everywhere. Mo ti rí ìran yìí, mi ò dẹ̀ kí n ti bá lálàá, tí mo bá rántí àlá yẹn máa wá sí ìmúṣẹ. Ẹ jọ̀ọ́ sà, àwọn èèyàn máa kú, ṣùgbọ́n káwọn èèyàn má bàa kú, ẹ jẹ́ ká lọ groom community. Ẹ jọ̀ọ́, ẹ yan àwọn ọ̀tọ̀kú kọ̀ọ̀kan kọ́ lọ máa pe àwọn ọmọ community yìí, agbègbè, gbogbo agbègbè, agbègbè pátápátá, gbogbo local authority, kọ́ lọ máa pè wọ́n sí ìta, kọ́ máa bá wọn sọ̀rọ̀, kí wọ́n lè máa watch ẹni tó ń wọlé àtẹni tó ń jáde, kí wọ́n mọra wọn.
Ok, ṣẹ́rí àǹtí mi, níwájú Ọlọ́run àti ènìyàn Àti ń ṣe yẹn already.
Àkíyèsí tó dára ni o. Àkíyèsí tó dára ni.
Yes, mo dúpẹ́, àkíyèsí tó dára ni, a dẹ̀ ti ń ṣe already. Ṣé ẹ gbọ́ nípa ọlọ́pọ̀ndà?
Mo ń gbọ́ nípa yìí. Ẹni tó ń bá yín sọ̀rọ̀, àbúrò yín ni. Ẹ kàn lè má dá ohùn mi mọ̀, ṣùgbọ́n a máa pàdé ní Saturday lágbára Ọlọ́run. Mo fẹ́ kẹ́ jọ kẹ́ fi nǹkan tí mo sọ yìí kẹ́ kọ́ fi ṣiṣẹ́ ṣe.
Lágbára Ọlọ́run. Yes, ma'am.
Bàbá Sunday Igboho ń try. Gbogbo nǹkan tó ń sọ lánàá, gbogbo ẹ̀ là ń rí, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kó máa yí àwọn ọmọ tó bá ń tẹ̀lé wọn lẹ́yìn náà àti gbogbo àwọn tó ń jáde fún rally wípé àníṣe kí wọ́n lọ fi ọwọ́ sowọ́pọ̀, kí gbogbo wọn máa ṣọ́ agbègbè wọn náà, kí wọ́n máa dira kọ́ mọ̀ pé wọ́n ti wà surround wọn, kí wọ́n fi ṣiṣẹ́ ṣe. Bàbá Sunday àtẹ̀yìn tẹ̀ wá ń bí a lè dé gbogbo bí, ṣùgbọ́n látara ń ta bá ń fọ̀ síta tá à ń jẹ́ kó máa yé wọn, àwọn náà máa gbáradì. Ẹni tó bá wá nílò ẹ̀yin àgbàlagbà náà, wọ́n á máa ẹ̀ lè máa tún máa tètè mọ̀ pé ibi báyìí a ní láti dá sí, a ní láti mójútó. Gbogbo bí kọ́lẹ̀ lè wa o, àfi kẹ́ ẹ jẹ́ ká máa pariwo ẹ̀ síta kó lè kárí ayé, kí gbogbo ayé lè fetí gbọ́ wípé ká gúrùn ara wa, ká fìmọ̀ ṣọ̀kan, ká gúrùn ara wa, ká máa ṣọ́ àdúgbò wa ní orí òjò orí fún ara wa, ká lè mọ́ra wa.
Ok, Ọlọ́run á fún wa ṣe.
Torí pé ogun ti dé o.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan tí mo rí, ogun ti dé, kí wọ́n jọ kọ́ dìde ńlẹ̀.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo àkíyèsí yẹn.
Ó dìgbà o.
Gbogbo ẹ̀ náà ládẹ máa fi ọwọ́ bàṣà mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run adó tì yín. Thank you very much.
Ó dàbọ̀.
Bye-bye.
Yes, sir.
Ah, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá a dá sétò lénìí, nítorí pé àwọn àkíyèsí pàtàkì tẹ́ ń pè wá sí, àwọn àkíyèsí tó dáa ní gbogbo ẹ̀ náà ni àní kó dànù tí a máa mójútó ní ọ̀nàkọnà, kí Ọlọ́run ọba kó jọ nínú àánú ẹ̀ kó bá wa ṣe yanjú. Níbí báyìí ni a máa fi àdàgbà kíní ọ̀hún rọ̀ sí, nítorí pé mo fẹ́ wo bá a ṣe fẹ́ rìnrìn àjò náà lénìí. Ìpàdé wọ́n ti pe ìpàdé pàjáwìrì ní kíákíá. Mo dẹ̀ fẹ́, ó dá mi lójú pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni màá mú lọ sínú ìpàdé fún wọn, tí màá lọ fi tó wọn létí pé nǹkan táwọn èèyàn sọ lélẹ̀, nǹkan táwọn èèyàn sọ lélẹ̀, kí la fẹ́ ṣe sí i. Àti pàápàá, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi Boomman Bọ́bọ́man, ẹ ṣé, mo dúpẹ́. Àti pàápàá pé gbogbo àkíyèsí tí ẹ pé àkíyèsí mi sí, gbogbo ẹ̀ ni màá mú lọ sínú ìpàdé tí a máa lọ yànnàná ẹ̀ ní ọ̀nà kan tàbí ìkejì. Ọlọ́run àánú á gbà fún gbogbo wa. Títí di tá a bá ti ṣe ìpàdé tán ni màá tún fò jáde padà again tí màá wá bá yín sọ̀rọ̀. Bàbá wa Alex Àjàlá, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ṣùgbọ́n fún ìdí kan tàbí ìkejì wọn ò rí àyè bá wa sọ̀rọ̀ mọ́. Bóyá títí alẹ́ ní agbára Ọlọ́run ọba Elédùà, bóyá àá. Mi ò mọ nǹkan tí àǹtí mi yìí sọ. Ẹ jẹ́ kí n lọ wádìí nǹkan tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí nǹkan tí wọ́n sọ yẹn. Ohun mi kí n yànnà náà kí n tó lọ. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o. Mọ́mí Sultan, ẹ ní bínú sí mi, mo ti rí miss call yín nísìnyí. Ẹ ṣáà mọ̀ pé ìpè náà kọ̀ pọ̀, ó kọjá agbára mi díẹ̀ ní tí mi bá rí kọ́ kankan gbélé ní. Ẹ jọ̀ọ́, ẹ foríjì èmi ọmọ yín. Ẹ ṣáà mọ̀ pé ọmọdé ò lè mọ ẹ̀kọ́ jẹ nígbà míì kó má ra ní ọwọ́ àti ẹnu. Àwọn ni àwa ni wọ́n ń pè ní alájẹbánu nígbà yẹn. Alájẹbánu, wọ́n máa ní alájẹbánu ni wọ́n mọ̀ yìí, nítorí pé bí a ṣe famous, ok, alájẹbánu ni Ìwọ ọmọ yìí, nítorí pé tó bá ti jẹ ẹ̀kọ́, tó bá ti bá wọn lẹ́nu, àwọn àwa ni wọ́n máa ń pè ní alájẹbánu. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo yín ni, ẹ ṣàánú fún mi. Ọlọ́run ò ní dójú àdúrà tí gbogbo wa. Àwọn tí wọ́n rí kinní yẹn ṣe, gbogbo wọn pátá ni màá lọ bá tí àjọ máa sọ̀rọ̀. Ohun tó bá gbà náà ni a máa fún un. Mo fẹ́ pé ìlú Ìgàngán kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí níbẹ̀ ni mo ṣe ń wo ojú fóònù mi. Mi ìgbọ́n yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ok, àwọn nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí mi, àwọn nǹkan tó burú jáì ni. Ó burú jáì, ó kọjá be careful. Àwọn nǹkan tí wọ́n fi ránṣẹ́ sí mi, àwọn nǹkan tó burú jáì ni. Ó burú gidigidi gan. Kò ń ṣe nǹkan tó yẹ kí ojú máa rí. Nítorí ìdí èyí, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká fi ọgbọ́n orí ṣe. Girigiri o kò solve problem wa yìí, girigiri gíragíra kò solve problem wa yìí, nítorí pé tí a bá fi ọgbọ́n orí jẹ́, Ọlọ́run má jẹ́ ká jẹ́ àjẹkúnyà. Ṣùgbọ́n tá a bá fi ọgbọ́n orí ṣe ní agbára Ọlọ́run ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run á bá yanjú gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́ kùtù ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ ká padà sí ìlú Ìgàngán ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ní pápápá kí ó tó di pé à ń lọ. Àwọn èèyàn wa ti wà ní ọ̀nà báyìí tí wọ́n lọ sí ìlú Ìgàngán. Ó dàda lójú pé gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n yanjú ni wọ́n máa yanjú tí.
Hello, bàbá.
Ṣe kò ṣáà sí any problem? Ó náà pa àwọn kan tún ní problem tún ti ṣẹlẹ̀ again.
Kò sí problem kan. Àwọn ọmọ ẹni mo àwọn dáná fún wọn ni o, wọ́n ń jẹun, wọ́n fẹ́ jẹun náà ni o.
Ok, ó dà àwọn Àwọn gbọ́láhàn bí àwọn mẹ́fà, wọ́n ti wà lọ́nà, wọ́n máa dọ́dọ̀ yín láìpẹ́ yìí.
Àwọn dáná fún wọn ń jẹun ni. Ok.
Ṣó yé?
All right, kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Kò sí wàhálà.
Bye bye. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ tó ń kó kiri náà, wọ́n á ṣàtúnjẹ fún wọn. Ṣó yé yín? A lè ní kí àwọn ọmọ yẹn má jẹun nítorí pé wàhálà tó wà ń bẹ̀. Funfun lẹ́yìn ṣu ẹ̀ńlẹ́mẹ̀ yẹn, káàbọ̀ sórí ètò kí n tó máa.
Hello, sir.
Hello, hello, ẹ káàsán.
Ẹ káàárọ̀ sir.
Yes, sir.
Ṣé ẹ wà pẹ̀lú mi, sir?
Mo wà pẹ̀lú yẹn náà, mo pè ní funfun lẹ́yìn ṣu.
Ṣé ẹ wà lórí ètò ni mo torí mo fẹ́ dá sọ̀rọ̀ tí àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀.
Palẹ̀ mọ́ ni ó yá, mo gbọ́ tí ń sà.
Ok sir, ṣé ti rí àmọ̀ràn tèmi kàn fẹ́ mú wá lórí ọ̀rọ̀ tí gbogbo àwọn bàbá bàbá àti màmá màmá tán sọ látẹ̀kan ni pé ṣé rí gbogbo àwọn òkú tí wọ́n ń kú yẹn, gẹ́gẹ́ bí agbára ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n kó gbogbo àwọn òkú yẹn, kí wọ́n ró àwọn òkú yẹn. Tí wọ́n bá ró àwọn òkú yẹn, àwọn òkú yẹn á bá àwọn ẹni pípù yẹn jà. Tó bá bẹ̀rẹ̀ sí máa ró gbogbo àwọn òkú tó bá ń kú káàkiri, kò nídìí pé wọ́n fọwọ́ kan wá wọ́n bu ẹsẹ̀ nìkan káàkiri. Ẹ jẹ́ kí wọ́n ró òkú yẹn. Ṣe bí wọ́n ró òkú ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n ró òkú. Tó bá ró òkú, wájà.
Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kí n sọ fún wọn directly. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kí n sọ fún wọn directly. Máa pè yín padà sà. Ṣóyin, ẹ jẹ́ kí n sọ fún wọn directly. Ẹ ṣé. Nítorí pé ẹni tó bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ló pàtàkì jù. Ẹni tó bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n, òun ló làlùyọ. Gbogbo àwọn ìmọ̀ràn àti ìmọ̀ràn tẹ́ ń gbà wáyé náà a lè dánù.
Hello, bàbá.
Ẹ gbọ́, ṣán lè rú àwọn òkú yẹn ṣá?
Kò sí ohun tá a lè ṣe fún wọn o.
Wọn lè ró.
Wọn lè fẹ́ anybody nínú wọn. A lè ró wọn. Bí wọ́n máa lọ pa àwọn náà bí tọ́wọ́ àbọ̀dà, àwọn alámọ̀lọ́fọ́ wọn pa wá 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 yìí. Àwọn ọlọ́fọ́ wọn pa wọn ni.
Ẹ bọ̀.
Wọ́n ti pa wọn níwájú.
Ẹ bọ̀, ẹ jẹ́ a máa ṣe yẹn bọ̀, ká ró àwọn òkú yẹn náà síbẹ̀síbẹ̀.
Ẹ wọ́n lè ró wọn.
Nǹkan tó bá máa gbà, nǹkan tó bá máa ná yín, ẹ jẹ́ kí n mọ̀ lénìí.
All right, kò sí wàhálà.
Tí bá dẹ̀ tí Nǹkan tó máa ná yín, máa fi ránṣẹ́ lénìí torí àwọn èèyàn ti fún mi lówó díẹ̀.
A lè ro, máa bá yẹn kan sọ̀rọ̀. All right, kò sí Ẹ̀pà yẹn náà ṣe pàtàkì o, ẹ̀pà.
Ẹ ṣé, mo dúpẹ́. Máa fowó ẹ̀pà ránṣẹ́ lénìí èní, máa fowó ẹ̀pà ránṣẹ́ sí yín lénìí. Ṣóyè yín? Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀dà.
Bye-bye. Ẹ̀yin èèyàn tí à ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ó dáa àti tó kù díẹ̀ káàtó, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà fún gbogbo àtìlẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún wa lówó tí ẹ rí owó yẹn ṣe, ẹ send message sí mi lórí nọ́mbà yìí tí mo show yìí. Ẹ má pè, ẹ jẹ́ kí n finish nítorí pé mo ní meeting tó yẹ kó bẹ̀rẹ̀ in the next 2 3, tó bẹ̀rẹ̀ 2 minutes, 3 minutes ago. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ fún wa lówó tí ò rí owó yẹn ṣe, ẹ pè, ẹ fi message sórí nọ́mbà yìí, donation, and I will try and solve the problem as a matter of urgency. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo àtìlẹ́yìn yín, fún gbogbo ohun tẹ́ ṣe lénìí fún ọ̀rọ̀ wa. Bàbá, mo ti fẹ́ palẹ̀ mọ́, ẹ bá a ṣe ní pápápá.
Ẹ má bínú.
Ayo.
Mi gbọ́ yín mọ́ o. Hello sir. Mi mà bínú, ẹ jọ̀ọ́. Ah, mi gbọ́ bàbá wọn. Òpè ní Ṣọlá. Hello sir.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ti gbọ́ yín nísìnyí, mi gbọ́ yín mọ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ok, ẹ jọ, there's three things tí mo fẹ́ suggest ẹ bá ṣe wà live.
Bẹ́ẹ̀ ni, mo wà live pápápá ní kẹ́ ṣe ṣàbọ̀dá.
Kí ẹ jọ ìsídà kan fún Ṣèyí Mákindé ní 7 days kó produce àwọn tí wọ́n ní àwọn tó ṣiṣẹ́ yẹn.
Bàbá, bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ má jẹ́ ká lọ sọ́nà ọbẹ̀ yẹn. Kò solve problem wa. Kò sí nǹkan tó lè ṣe sí, kò sí nǹkan tó Ṣèyí Mákindé lè ṣe sí. Nǹkan tó máa ṣe lẹ́yìn, wọ́n máa ṣe lẹ́yìn ni, kì í ṣe nǹkan tó máa ṣe níta gbangba. Ṣé yẹn ẹ fi yẹn lẹ̀ fún àwọn tó máa ṣiṣẹ́ yẹn. Ẹ má jẹ́ ká tú gbogbo kẹ̀kẹ́ ní ìta gbangba mọ́. Ṣó yé yín? Ẹ jẹ́ ká máa tú àwọn kẹ̀kẹ́ kan lẹ́yìn. Àwọn náà ò sọ fún wọn gbà tó ń bọ̀, ẹyẹ ò sọ fún ẹyẹ pé ó kò ń bọ̀ làwọn náà máa ṣe. Ṣó yé yín? Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Ṣé ọ̀rọ̀ mi ṣàyè yín? Kì í ṣe pé mo dáàmú yín o, bàdá mi.
Okay, no, at all.
Okay, ẹ ṣe, mo really appreciate call yín o. Thank you very much, sir.
Okay.
God bless you, sir.
All right.
Thank you. Títí di ọjọ́ mi tẹ́ tí máa pàdé mi lórí ètò Èmi ni Tóyìn tó ní Èmi ni Tiyín Tòótọ́, kì í ṣe ọjọ́ mi o, èní náà lè máa pàdé mi padà ní orí ètò yìí. Mo kì í pé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ara fara kù lọ́tún àti lọ́sì. Bàbá wa Prophet TB Joshua, àwọn tí wọ́n lọ sinmi ní àyà Ọlọ́run olùgbàlà wọn, ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.